Eh?
Ní which other Alright, ẹ ṣe, ẹ pè mí tẹ́ bá ti rí message.
Ah, okay, Allegedly ni ma o. Okay. Allegedly o, allege ni o.
Rédíò ẹ̀ máa sọ mílẹ̀ fún
Allege ni o. Good evening, everyone. Please, please help me to share. Hi, everyone. Let's wait, let's wait. Yes, prevailing issues coming up. Ah, Kilode, why this one? Due to wireless connection, your broadcast is broadcast tèmi. On what? Ah, no, no, now. Kò make sense. Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ah, wọ́n ṣọ́ flag Facebook ni. Anyway, tẹ́ bá flag Facebook, ẹ lè flag YouTube, ẹ dẹ̀ lè flag TikTok. Bẹ́ẹ̀ ni. Yes, Àjọkẹ́ is here. No, if you like, flag Facebook. If you like, flag, flag. I'm on TikTok. I'm on TikTok and YouTube. So if you can join us, if Facebook is on, join us on TikTok, Naija Styles and Beauty Tips, or YouTube, Prevailing Issues with Ajoke. Please, my people, good evening. Ẹ kú ìrọ̀lẹ́. This program tonight is going to be both in English and Yoruba. Wọ́n flag wa lórí YouTube, lórí Facebook. Well, I'm bothered about Facebook. It's just that I don't like. I really want to be coming up once in a while now on Facebook. My Facebook is really messing up. So please, TikTokers, please, please, please try to help me to power tap so that they don't take us off. Facebook, thank you Fọlá Fọláṣadé sister mi. Ẹ bá mi máa power tap, ah, mo ní power tap. Ẹ bá mi ṣe kí ni? Ẹ bá mi like so that wọn ò ní gbé bọ́. Ẹ káàbọ̀ sórí ètò. Good evening, everybody. How has the week been? Mine has been fantastic. It has been resourceful. It has been beautiful, brilliant. Yes, ọmọ yín Àjọkẹ́ ló wá bá yín ṣeré nírọ̀lẹ́ yìí because it's weekend. I'm so happy. Thank God it's Friday. Ìwọ ló mọ̀ Facebook, ìwọ ló mọ̀ wàhálà. Ẹ̀yin tèmi Facebook, ẹ̀yà máa bọ̀ lórí TikTok, ká máa ṣeré lórí TikTok àti YouTube. I don't know why they are flagging us o. Anyways, my people on TikTok, please help me to our tap and share so that people can come and laugh with us. You know, this evening, eré la wá ṣe, eré mo wá ṣe, mi ò bá tìjà wá o. Eré mo wá ṣe, Àjọkẹ́, eré mo wá ṣe, mi ò bá tìjà wá o. Ẹ̀yin amọ̀jà aníṣà ní kinní kan bí kinní kan, eré làjọkẹ́ wá ṣe, kò bá tìjà wá o. Èké mo wá ṣe, mi ò bá tìjà wá o. Èké mo wá ṣe, èké mo wá ṣe, mi ò bá tìjà wá o. Yeah. Every one of you, hope you're fine. Ah, hey, wọ́n máa ń flag ní gan ni, kí ló ṣẹlẹ̀ now? Ah ah, it's bad o, kí ló ṣẹlẹ̀? Kò dáa o. Anyways, ẹ káàbọ̀ sórí ètò. Good evening, everybody. You're welcome to Prevailing Issues with Ajoke. Your host is Ajoke, your beautiful, gentle girl that does only amebo, allege ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Allege ni o. Help us to power tap. Mo ní power tap lórí Facebook. Mo ti di tap tap babe. Mo ti di tap tap babe. Ẹ jọ̀ọ́, ìrọ̀lẹ́ la wà. Hello, where in Africa are you from? Raji, mi ò wá, mi ò mọ ibi tí mo ti wá. Ẹ̀yin lẹ mọ̀ tẹ̀yin YouTube. If you don't understand, are you Yoruba? Yes, I'm Yoruba. So please, this program is going to run in those two languages, Yoruba and English. Reason being that ó ní àwọn ìyá mi kan, there are some of my mothers on YouTube that I really want to come across with there too. Àwọn ìyá mi máa ń bẹ̀ mí, wọ́n ní, "Àjọkẹ́, ó mọ̀ pé Kútọ́nù la wà, Kútọ́nù la wà, ẹ́ má máa sọ Yorùbá díẹ̀díẹ̀." Màá ní, "Mummy, mumsy, I will always speak Yoruba to you people. You know I love you, my mumsies." So má máa sọ Yorùbá, má máa sọ English, ó ti yé yín. My people on TikTok, if you are on Facebook, please come to TikTok, come to YouTube. Our YouTube is Naija Prevailing Issues with Ajoke. Come to YouTube. They are flagging us seriously. Ara is my friend on Facebook. I'm sure she's my friend. I'm not saying she's the one flagging, because I don't want to abuse my good friend Ara. I'm just here to share a story with us and for us to learn from the story. But while we are doing, get yourself a cup of tea. Hey, pé cup of tea mi ti tóbi gan. Because it's going to be a long night. It's going to be what? A long night. Àwa ni òun mo ṣe kọrin wọlé pé Èrè mo wá ṣe, èké mo wá ṣe, mi ò bá ti já wá. Èké mo wá ṣe, èké mo wá ṣe, mi ò bá ti já wá o. Baby, kí la wá sọ lẹ́nìí? Tonight, you're welcome. We are here to talk about a very serious matter. Of course, I'm coming in smiling, laughing, making it as fun as we can. Yes, we need it. TikTok bringing my Yoruba people my way. So normally, this particular topic is a topic that has been on my mind for a very long time. When you have a topic on your mind, good evening to Ayo Olayinka, you're welcome, ma. When you have a topic on your mind for a long time, and everyone brings that topic to your table for you to treat. Disclaimer, disclaimer. Ara show of Instagram, that's Oladoyin Aramide. I want you to know tonight that this program about to do is not to make jest of you or bring you to my table as Onigbese or whatsoever. I still don't want to believe what I heard. So I'm going to say alleged ni. You're being alleged. Ẹ káalẹ́, okay. Ah, ṣé wà okay, ma. Ara show, you are being alleged of getting somebody's gold and not returning it. Unfortunately, like I said, Kitchener, thank you so much for giving the heart. My heart is for you. Thank you. You take the heart. Thank you so much, ma. So I want you to know that this particular topic that I want to treat is about us ladies. Fún àwa obìnrin tí máa kà pé ìmí nínú wa tá à nítẹ̀lọ́rùn. A ṣe kí ni? A nítẹ̀lọ́rùn. Understand? Some of us are naturally not contented with whatever we have, whatsoever we have as our own. Sure, you understand? Our show, please, I beg of you. I want you to know that I want ladies to learn from your own story. Ọlọ́run má jẹ́ kán fi ọ̀rọ̀ wa kán fi kọ́gbọ́n burúkú. Oníkálukú àbí tiẹ̀ lára. One way or the other, for all of us that are watching this, for all of us that are going to be watching it later, we might have gone through it before. Borrowing things that does not belong to us. There is this story line for people that are just wondering, "Ajoke, what are you talking about? Why the parables?" It is about this lady on Instagram. Her name is Asho Aramide Oladoyin or Adedoyin. I don't know. I think it's Doyin. She is a blogger, a party and events blogger, which I will tell you, her own is one of the best. When you talk about, ah, ọmọbìnrin abẹ ni wọ́n ti gbédé fún wa o, ẹ káàbọ̀ sórí ètò, sister mi kan báyìí. So she's one of those people that does party blog. I've tried to do it. It's not an easy job. So I'm always dodging for it. So let's give kudos to her when you do your thing and we appreciate, we say, "Take your flower." Now, my darling Ara Show is an Instagram influencer too. She does promotion for people. Ó máa ń tajà, ó máa ń báyàn polówó. Wọ́n ní ẹni tó bá sọ òyìnbó nílé àná ló máa túmọ̀ ẹ̀. Ẹ bá mi power tap, ẹ̀yin ti TikTok. Àní alẹ́ yìí máa long. Ṣé kí ni ó máa tighter? Ó máa lovely. Ẹ jọ, ẹ bá mi power tap. Ẹ mi invite. Ẹ mọ̀ pé ó máa ń dùn ní area yìí. Ó máa ń sweet mi. Ẹni tí bá rékè, ó máa ń sweet mi. Especially èké tá a bá máa learn nǹkan from. So like I said, she's an influencer. Ó máa ń polówó fáwọn èèyàn. Ó dẹ̀ máa ń blog fún parties. So bí ṣe sọ lóyìnbó wípé when you talk about a blogging, party blogging, it's very clear, very beautiful. Ara Show story came on since morning. I saw it this morning. And you know, when Ajoke says stories, ha, my body was just doing me pet them. Come and talk. Come and do your amebo. Ajoke, leave work. Ah. And I was thinking, leave work, ke. How many days to gbowó oṣù?
Leave my job and I come and do amebo early in the morning, you people will say, "Ah, Àjọkẹ́, all this cut cut that you do up everywhere is not enough for you. O tún fi iṣẹ́ ẹ sílẹ̀, o tún wá ganu sọ ọ̀rọ̀ Ara Show." So I couldn't ganu sí for morning, but it has been on my mind. Tèmítọ́pẹ́ Àdán, ah, sister mi, how are you, sis? Jẹ́ kí n ganu sí látàárọ̀, mi ì lè ganu sí bẹ́ẹ̀ lára ń ta mí. Àwọn tí fẹ́ lọ visit, mo ní mi ò ní visit wọn. Mo ní visit kẹ̀, visit kẹ̀ léyìí tá à ń bá bọ̀ yìí. Mo yá pè wọ́n, mo yá gbé nǹkan kan lé wọn lọ́wọ́, mo yá ń ṣiṣẹ́ fún ọ̀. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ àgbàdùn. So they came out with this story of a show. There's voice notes going everywhere, circulating everywhere, going so viral. You understand? People are bringing that voice notes loud and beautiful. Arasho's voice and the interviewer's voice. I'm going to play it for you. But the short and long of it ni pé wọ́n ní Aramide, ah, sorry, not Aramide, so Aramide náà ni Arasho Aramide, that she borrowed Auntie Enny. She borrowed Auntie Enny's gold. That is why I came today. Gbogbo pàǹpà tí mo rè abẹ́ẹ̀rí abẹ́ẹ̀rí pàǹpà ìdí ńlá gbàǹgbà. I came pàǹpà because I want you to know that I've got gold. I'm prepared to show you what she borrowed. Ọlọ́run ló ní mi ò kó tèmi lẹ̀, bóyá Arasho ò bá yá tèmi náà. Ó pọ̀, ó pọ̀. This is too much. You can see my own gold. So this voice note went viral and we heard her voice wípé she borrowed the gold. It is not only because she borrowed the gold that we are here talking about her. Because, like I said, some of us ladies are not contented with whatever we have. Whatsoever. Kọ́kọ́ wá ní owó ju Dangote lọ, tá bá máa já nǹkan, ayì máa ya ni. Ẹlòmíì wọ́n ti fi ṣépè fún látọ̀run, ó máa borrow post. But my darling, the issue there is Ayamadapada. He has refused to give back the gold to the owner. That is why the owner cried out. Auntie N happens to be somebody I know. My family lives, classy babes, no. My family lives in Chicago. Gbogbo ẹbí mi Chicago ló ń gbé. Chicago ni máa ń lọ all the time. Mi ò nílùú mi tí máa ń lọ. So I know a lot of people in Chicago. And Eniola that this auntie borrowed gold from happens to be somebody I know. Eniola, they call her Oyinbo Chicago. Oyinbo Chicago ló wá yá gold fún ẹ tá à ń sọ yìí. So it is not about the borrowing of the gold. It's the refusal to return the gold to the owner. Classy Babes knows what I'm talking about. You don't know Auntie Annie. You know Auntie Annie. It's just that you are not amebo like me. You know Auntie Annie very well, Classy Babes. So, àwọn tèkó pọ̀ ní Chicago. Ada fún yín àǹtí táì mọ́mí wa táì táì. So, ẹ jẹ́ kí n máa charge fóònù wọn torí ó má lọ kú, torí èké ò ní pa mí. Ẹ jẹ́ n charge, ẹ jẹ́ n charge, ẹ jẹ́ n charge. I want you to listen to this voice notes. I know a lot of you have heard voice notes, and for those that have not heard about what transpired between them. Hold on now, let me just check. I will play it for you guys. Mi mọ kí ni yìí, ah, Ọlọ́run ọba o. Tí n bá ti play ẹ̀ tán, ẹ rí, ẹ jẹ́ n play, ẹ jẹ́ n play. Ẹ má bínú. Ẹ jẹ́ à play, ẹ jẹ́ à ganu sí. Tá bá ti ganu sí nsìn. Now, listen to this.
Mi máa pè wọ́n ẹ̀. I'm very strong. Mo rí ìgbé call ẹ̀ láti mo tẹ̀ pa fóònù ní kò tẹ̀ ṣe pé mi gbé call. Mo pa fóònù. I'm really stressed out. Ó ti yẹ.
Class. They are talking now. So this was when she wanted, when they were calling her to return the gold. Auntie Eniola borrowed her gold since 2024. And Ara Show returned the gold. Listen, I wouldn't have come out ganu sí báyìí immediately because people will say, Agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. This particular one, it's no allege o, but I am still alleging o. But be me, yes, ìyá ìbejì òyìnbó Chicago ló yá wọn ní gold. Ah! Hey. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí serious o. In fact, ó kọ́ ẹ pé mò ń ta glasses. Ẹ má gbàgbé, order all your frames from Àjọkẹ́. Ẹ ṣàánú mi so that mi ò dá gold. Ẹ help condition mi, please help my condition. All these are affordable. Ẹ ṣàánú mi. You can hear her saying, "I will get back to you," telling somebody. That was when Auntie Annie was asking her for her gold. Our TikTok handle is Naija Styles and Beauty Tips, please, because Facebook is just messing up, or somebody is kí ló máa ń ṣe wọ́n náà máa ń tó máa ń tẹ̀ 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 yẹn something. Come on TikTok or come to YouTube. My people, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ̀yin tèmi.
Parọ́ fún kò ṣe tí mo lè dá.
They are flagging it here.
Èèyàn mi ní àbí life mi ni wọ́n. She's like a mother to me. She's my
Ẹ̀rí ńgbà tó ń pè é nìyẹn.
Àyè sọ̀rọ̀ lánàá 2 hours tá a gist tá a sọ̀rọ̀, even after ìjẹta tí wọ́n kí ṣó sí eyín, mo dẹ̀ sọ fún pàǹtí ẹ má wọ̀rẹ́ fún mi ní Sunday kínní yìí ibi tó bá pé anyhow I will.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí gold yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Gold yẹn, ọwọ́ àwọn tẹ́mi ló ti ni ó ti ló ti há ló ní parọ́ fún yín, sister.
Gold yẹn, àwọn tẹ́mi gold ńlá yẹn, big set yẹn, Earring yẹn náà há.
Bẹ́ẹ̀ni.
She borrowed this gold. When the owner bought the gold, she bought it for $10,000. About $1. Ara Show wanted to do, bí kò yé yín tó ṣẹlẹ̀. Ara Show wanted to do 5 years of blogging. Èmi ò gbọ́rú ẹ̀rí. Ọ̀dọ̀ Ara Show ni mo ti gbọ́. Kéèyàn máa lóun celebrate pé òun pé 5 years tóun ṣe blogging. Let me bring you back to who Ara Show is. Ara, don't be annoyed though. So that for people who do not understand why people are talking about you, I'll give them a bit of background of who Ara Show is. I used to see Ara Show when she started cooking and cook good food. That time, she used to cook big, big ìgbín ńláńlá. Ìgbín yẹn, wàláì, mi ò rí àfi tí ọkọ ẹ bá jẹ́ Dangote ló lè jẹ́rú ìgbín yẹn ní London bí. Àwọn òjẹ́ pé ẹyọ kan £120 ni. She will cook ìgbín, she will ẹja tútù, she cooks a lot. And she will put everything on top of her table and she'll be eating. That was how I knew her. And she loves dancing. I loved her energy. And I always watch her dance. You understand? All of a sudden, we just heard that Ara jẹ gbèsè. I am back to this because it is related to the particular case we are talking about. So Ara Show is not just in this business for the first time. For Ẹ má bínú, àǹtí Ara, ẹ ní sùúrù.
No, no, earring yìí ò
She's not this business for the first time. She's going to call me and say, "Why are you blogging me?" She has called me severally. Anytime she sees it, she say, "They say you are blogging me." I say, "Ah, because blogger, I am sorry, ma." Do you get me? So Ara, don't be annoyed. I will blog this because this, even if I don't blog it, people will blog it. So má bínú jàre, Ara.
Ṣe sọ.
So this particular lady came out popular about 2 years ago. People came so much on her, so many people, for owing so much money. What was the money for? She was selling fabric. She was into fabric selling. You know, this abroad, you do so many businesses. Like me now, I'm selling glasses. I am working. So you do so many things. Bí pé kí n wá ta glasses fún yàn kan kí n má da, that I won't give it to them. That was what I did. So she sold clothes, she collected money from so many people and never gave them their fabrics. So a lot of them came her. She went into people's inboxes to borrow money. And so, and I said here too, thank you, mommy me. So she went to borrow money from even followers on Facebook, on Instagram. That was what happened, that they her story to social media. It was so dirty. Me, I didn't even know anything about her husband though. I didn't know that the man was rich. Her husband was a rich guy. He was working in Mobil Oil in Nigeria at that time. So when that story broke, people spoke about her, how her she was so much depressed that even ẹ rò pé ó máa gba ẹ̀mí ara ẹ̀ ni. Do you understand? Ẹ rò pé ó máa ṣe kí ni? Ó máa gba ẹ̀mí ara ni. A lot of people were on her. We're talking about 50 people or more than that asking her for money. Money. Because she borrowed money and she sold things, she never gave it out to people. So that was when they now brought her fake, allegedly fake life, that she was living a fake life. In fact, that was what affected Ira's marriage as at that time. Hello, we are on Facebook, we are on social media. We listen to things, and it's anything that is online people will talk about. Thank you so much, Adebimpe, for giving me gifts. Thank you, ma. God bless you, ma. All my guys, I just love you. That Facebook, I don't like going to Facebook again because they are so ahun, wọ́n ya ahun burúkú burúkú to gift you. Ah, ó máa ní wọn lára, wọ́n ṣe máa kọ́wọ́ pọ̀ ní Facebook ní wọ́n fún yàn ní star. Mo yà sá wá sí ibi tó máa ti fún mi ní ẹ̀yin Facebook ẹ ní ahun tó máa ní ọ̀làhùn Ìjẹ̀bú ọ̀làhùn ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ ẹ ṣọwọ́ báyìí ni bí ọwọ́ bọ̀dá mi Fáṣọlá tẹ́lẹ̀tẹ́lẹ̀, governor wa tẹ́lẹ̀, wọ́n ní wọ́n ṣe kí ni, wọ́n ní ahun. Kishnet, thank you so much, ma. Thank you. Wọ́n ní ahun burúkú Facebook. Àdúgbò tí ẹ̀ ń wù mí wá mọ́. Kó ra star bó ṣe jókòó yìí, bó ṣe máa ganu sí rè. Wọ́n máa ganu sí ni, wọ́n ò ní mú nǹkan kan sílẹ̀. Àwọn ganusious people. Wọ́n jù. Anyways, mo love yín jàre, Facebook fans mi. I love my Facebook fans. It's not classy, classy babe. I don't think it's the network. Oh. I think they are just flagging it. That's what I think. So, my darling people, we bring, like I said, I'm bringing you back to who Ara, what we know about Ara. So they brought all our stories out, and that, according to what we heard, that was what ended a beautiful marriage. Although she came out and talked about, okay, I checked my WhatsApp. Have you given me any AK? AK is nice. I love my AK family. They will bring it. I'm checking it. I'm checking it. Ah! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣé kí n play audio yẹn ni ẹ̀yin tèmi? Ó pọ̀. Ah! Ara ṣò.
Tí mo lè parọ́ fún kò ṣe tí mo lè dá.
Ẹ mo ti à mo ní ilé eléyìí.
Tàbí life.
Because she trusted you pé táwọn ò bá trust ẹ, àwọn ò lè ṣerú nǹkan yẹn. So èèyàn tó trust èèyàn ní now, ara I no know how you go do am.
Fún mi ni wọ́n. She's like.
I'm gonna play it, but I will play it. I have it now. I'm just giving people the background why we have, of course, darling sis. I'm just trying to let you understand why I'm talking about her. Do you understand? No, don't worry now, my love, love you. Do you get me? So many things that made Àyànfẹ́ ọ̀rẹ́ mi tó dáa, àwọn aláyé inú wa. Do you understand? Nǹkan tó mú wa máa sọ̀rọ̀ ẹ̀ ni pé her story has always been like that. You understand? That was what they said broke her. Of course, she came out after, because even there was one particular friend, ọ̀rẹ́ kan tó fẹ́ gba ẹ̀mí Àrà ní ọdún tó à ń sọ yìí. That friend stood like that. I don't know what she did to that friend, but that friend was using voice over and she was bringing Ara Show's stories out, all her family history, everything. Ọlọ́run má jẹ́ àṣẹ ayé. It is to have problem, you will see a lot of people, people that you have been fighting for years, or those that are jealous of you, will come out and start gbé gbogbo ọ̀rọ̀ ayé ẹ̀. So that was how that particular friend came out, told us about her family, told us how her husband has been very supportive, how she moved to the US, how her husband has always been there for her. But that Ara likes ojúkòkòrò.
She was the one that made us to understand that all the things, gbogbo gbèsè tára ń jẹ, that Ara loves jẹ gbèsè. She's always a debtor. Ó máa ń jẹ gbèsè kiri ni, wípé fake life ló fi ba ayé ara ẹ̀ jẹ́. Allege ni o. Ara, you see that I'm just referring to what that your evil friend said that year. Do you understand? Bóyá kí n máa record bíbá kí n lè gbé. Anyway, màá ṣe later. So exactly what that friend of us made us to understand that year, because everyone felt for her. And that was when she met Chioma online. Was always using her children. Her children likes to be on the social media just like herself. And so her daughter, one of her daughters, I think Chioma, Davido's fiancée as at that time, fell in love with the girl. I think she did a song of Davido or something. And that was how she gained their love. And a lot of people came to her aid at that time, supported Aramide, wọ́n ṣàánú Aramide, wọ́n fún lówó. In fact, I myself was part of those that felt for her that time. That how can just one person kí gbogbo ayé dẹ̀ wà against her? It was too much. For people that are just knowing social media or you're just getting to know about Ara Show. Owó tí ó ní Àrà jẹ ní ọdún tá à ń sọ yìí, tí ó bá kọjá $30,000. I am not joking. Those that knew about the story, you can let me see your hands here if you remember that story. That was how Ara became. And after all, I think people now started talking about that her friend, that that was too much, that she should just leave her alone and let her be. A lot of people came together, wọ́n dáwó fún. God bless you as you are ṣe ń gbọ́wọ́ yín sókè yẹn. Àfi bàrà jẹ́ nǹkan tá a gbọ́ lórí social media la gbé jáde. So they contributed money for her. I can remember that time. I think it was that lady with big yansh. I love her. Kó má lọ jókòó lé mi lẹ́sí lórí bóyá Mercy lórí ń jọ yẹn, ó fẹ́ jó fọ́gò lórí Mercy. Kí ló kọ lady tó fine tó ń ta bàtà yẹn? Larit. All those people that were Instagrams and people that sell, business women, they came all together to contribute money for her so that a lè dìde. Wọ́n ní òbí ara àwo ló ń gbáwo nígbọ̀wọ́. They all stood up for her. Iyabo Ojo, all of them, because she was known. So àwọn èèyàn tó mọ̀ dáadáa, wọ́n dáwó, even àwọn tí ò mọ̀. 29, thank you, 2029, 2020. I wasn't a blogger at that time. Èmi náà kàn máa ń wo gbogbo nǹkan kiri as at that time. So people came, rallied round her and even pitied her. So it was because of that particular thing that broke Ara's marriage. Because they said, alleged ni o, that husband said, "You either choose social media or you choose me." Because people trolled her husband. They trolled that man to the gba la fi mọ̀ tó ń jẹ́ ẹ kí ló kọ ọkọ ẹ̀ yẹn náà? What's that husband's name? Poroski Poriski. Poroski Poriski lọkọ ẹ̀ ń jẹ́. That was when we knew Mr. Poroski. So Mr. Poroski, then people trolled him to his office. So many people. Don Poroski, thank you so much. Do you know why people don't do social media? So many people. When you know where you are coming from, alleged ni o, alleged ni o, allegedly it was because of that that her marriage broke. Ẹ ṣeun jàre. A lot of people will not do social media because affect your home. It depends on your partner. So many partners will not allow their women, especially men, they won't allow their women to be out here speaking, sitting down to speak to thousands of people. Like I said, I was actress, a Yoruba actress, English actress earlier on before I joined the Yoruba one. Do you understand? So when I joined the Yoruba one, it was the English one I was doing. And I joined the Yoruba one. Then I met my husband. And when he met me, he was allowing me to do it. He was allowing me to do it. But anytime I go for production, we go to location like this. Tí bá máa fi dé báyìí, ìjà ni. He will just pick one thing or the other. He will be the one to at the location. Then I'll come back, we'll start fighting. So it affected everything. Do you understand? At you too like Beboru.
Thirsty for life. Do you understand? So that was how I just said, look, there is no point deceiving myself. He met me there, but he made sure I left the place. Just by styles, he will tell you, and then you come back, you start fighting. So what's the essence of being in a relationship and your husband does not like what you're doing or your partner? So many people do not like ladies coming online. Even this one that I'm doing is by the grace of God that I've got grown ups that stood up for me and said, this is what she likes, leave her. Àyànfẹ́ Elédùmarè, leave her, let her do. What's wrong with you, this boy? And that was how Daddy allowed me to be doing it. So, so many, so many men do not enjoy their women being out here. So for our show, her husband felt allegedly that she should come off social media because we remember when she had a fight with Iyabo Ojo, Iyabo Ojo was very close to her. Iyabo Ojo close mọ́ gidi gan, but they fought because of one thing or the other. It was after she had left her husband and she allegedly said Iyabo was giving her husband girlfriends or whatsoever. So that was what we heard as at that time. That her husband said, choose me or you choose social media. And she decided to choose social media, allegedly. So she allegedly chose social media over her marriage. And she will be dancing. She was still doing all her stuff, even when they gathered the money to give her, for her to pay off her debts. Gbèsè yẹn pọ̀. In fact, nígbà tó máa bu gan, wọ́n ní gbogbo owó yẹn wọ́n ló fi jẹran tán ni. Wọ́n lẹ́ran yìí ni ṣáá ni àfi bí àfiṣe. So what happened? I'm just giving you the background of who we are talking about. After that, all lovely thing went. She a blogger, because she wasn't a blogger. She was just a social media, enjoying person. She became a blogger, party blogging, which really paid her so much, paved way for her. At least she blogged for Davido. She has become a member of 1 million gang, be 5 billion gang, 30 billion. So she became a known face in that industry. But one thing I noticed about her is that she likes to be in the news. Like every time she comes online to talk about her product, of course, she's like, I do see it as a way to promote her brand. She talks about, they gave me 50 jobs. Oh, I went to one party. I see people are not doing blog, party blogging. Ah, àràṣà àdé àṣà wa rojọ́ kan ni. Nígbà tí mo débẹ̀, they were just paying me. Hey, look at me. It's about me. Anyway, àwọn tó bá ń jealous èèyàn ló máa ń sọ pé èèyàn ṣe bẹ́ẹ̀. So she was doing her thing. I loved it because èmi máa ń like ẹni tó bá ń ṣe nǹkan. When she's doing well, she's been doing well in that aspect. But my dear, ńgbà tó san gbogbo gbèsè tán, a dẹ̀ rí pé ara wa wà okay. Her marriage, because and then she will still come online. And that was how we were talking about her. And she came into my inbox and said, "Ajoke, I heard that you are amebo." First and foremost, one day I was just, you know the way I do amebo up and down. I just went to her show. So many people on Instagram, TikTok now, when they see, because I don't have fake profile, when they see me, they say, "What are you doing here?" Maya Sabo, màá tún sá kúrò ńbẹ̀, máa ní pẹ̀lú àwọn àgàgà wọn tàwọn bàbá mo dọ́bà dìyẹn. They will be abusing me. We run. You understand? So, but this particular one, immediately I got to her Instagram, she said, "Yes, I've been looking for you, Ajoke. I've been looking for you. This particular Naija Styles, they said you're always abusing me. You're always blogging me. You're this, ojú tì mí." I quickly ran away that day. Mobasa. What were those things that we were carrying about her? It's just because she's always out talking about her marriage. Look, kò sí ẹni tí marriage ẹ̀ perfect. Lying, unless you are deceiving yourself. There is no perfect marriage. Us out here with pancake, we all have our flaws as women. Men have their flaws as men. We all have our ups and downs as marriage. So there is no perfect marriage. We all keep our own under our tables. When you hear some of our own, it will baffle you that, eh?
So this thing is going through this, and she will come out and make it look as if she's the best. Thank you so much, Exotic. Thank you. All my gifters, I just love you. That's why ẹ̀yin òkú wá ń ga yẹ kíkí ní ìtúnṣe máa bú wọn lórí Facebook yìí, máa bú wọn, àwọn ganusious people. Do you get me? So there is no perfect marriage. We are all patching it up. I really want to be talking about marriage very soon. We'll be on it almost every day because I see a lot of women getting confused about what they see online, especially with this Gen Z. Queen Ziba, how are you? Ẹ máa ganu sí ní lórí Facebook. Ẹ fún yàn ní gift. No star, ganusious people. Máa fẹjọ́ yín sọ Àyìndé. Anyway, immediately, like I was telling you, marriage is not a bed of roses. We all have it. But because you see all these Gen Zs, they will make it look as if, oh, today my husband bought me Benz, my husband bought me G, G, Kiniko, and you people are now comparing yourselves. Most of us are what were in our 50s, 40 something. A máa farawé àwọn ọmọ 30 tọ́yàn wọn yìí dúró, àwọn tó pé by luck ni tó bá dà sílẹ̀ báyìí wà kígbe ni ha. And we still want the best. Of course, everybody want the best for their marriages. But come off it. Nísìnyí, they are patching us up. In fact, sometimes you wonder, kí àwọn ọkùnrin yìí gan try. Àwọn ọkùnrin yìí ń try, kí ló dé? Torí tá a bá bọ́ gbogbo ẹ̀ sílẹ̀ báyìí, ẹ̀rọ náà bà yín ẹ̀yin ọkùnrin wípé wá. So there is no perfect marriage. So if your man is one of those that says, "Look, I don't want you on social media." Gbogbo ẹ̀yin tẹ́ máa wá ganu sórí social media, lórí TikTok, lórí Instagram. Some of you do not even have time for your husbands. I'm sorry, but I'm just being factual. So many marriages ló ti dàrú because wọn ò fẹ́ yín lórí social media. Ẹ dẹ̀ ń ṣe. Some of you are so heady that no matter what they tell you, you can't tell me. My yes, I'm making myself happy on social media. If truly social media pays you more than your husband, then leave the home. Gbogbo yín, so many women ti lose home nítorí pé kẹ́mkẹ́m ẹ mo kàn ń ṣàánú yín ni. Ẹ máa ganu ṣíọ̀tì síbẹ̀, ẹlòmíì ò ní kò ní dáwọ́ fọkọ ẹ̀. Kí láfẹ́jà yìí, you are going to, they are breaking their fasting now. You will not go and cook for your husband. Ẹ máa ganu síbí ni, èké lẹ máa ṣe. So sincerely, so many homes have been affected by social media. So allegedly, this particular person's home, she's in fact, there was a day I did a show. She was, I think she was, that was when she was fighting Iyabo Ojo. Early in the morning on Saturday like this, we too, baby, no, she máa ganu sílẹ̀ ni. Mama sọ ni, àrà máa tó jáde, make àrà come out, make she come fight. Àti wá sọ àrà di oníjà. And then they will come out and still come out with her children, showcasing the poor children to bully. Honestly, there was no point. And that was when I was doing shows for her. I'll just go on social media, I'll carry in her show and be analyzing, oh, they found money out of it. And so many people even said it. Leave the children out of this shit. And then she will come out. Ìwọ tó bá ti bu pé ó gbá àwọn ọmọ jáde, ó bú o, ó kàn advice ẹ̀ ni. You understand? She will come after you. She kò ní dáfẹ́ tó bá ní kó má gbá àwọn ọmọ òun síta. My children knows me. She will still bring her children out. You know? Ilé ayé yìí, ẹni tó ń fi ọmọ ẹ̀ pamọ́ gan. Ọlọ́run jẹ́ kán ti bí ọmọ mú wa o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. You will not weep over our children. We will not weep over our children in the mighty name of Jesus. Wọ́n ní orí lalákàn fi ń ojú lalákàn fi ń ṣọ́rí. That was what we mothers were praying for her. Look, leave all this social media madness. Let your children have it. You can face the world. Wọ́n ní atakóró wọnú àdó. Ṣó lè mọ́ ọmọ ẹ̀wọ́ ni? Irọ́ ni, irọ́ ńláńlá. Babaláwo tó gbójú gidigidi gan, wọ́n mú ọmọ wọn. Àìmọye pásítọ̀. Ọlọ́run ò ní jẹ́ kán ti bí ọmọ mú wa lórúkọ Jésù. So that my own concern was just about the children. And so I always do program and say, I just hope this lady will just take this beautiful children. This to the extent that this particular woman will allow her children to abuse her husband on phone. She will post notes. You see, kíní kan, she calls her children's name. Ó send voice note sí bàbá ẹ̀ yẹn. Very irresponsible man. At the end of the day, we heard that the man has always been responsible for his children. There was this particular Facebook blogger that the man really went to her and said, "Ẹ máa gbọ́ Jọkẹ́ tó dáa. These are the things I do." Ìyẹn náà wá gbé jáde pé, "Ah, èmi ò mọ̀ pé bàbá yìí ń ṣiṣẹ́ ètò yìí o." He brought out all the receipts of how he pays for his children's school fees. Now, anyway, we thank God that the man is gone forever in the mighty name of Jesus. And she's happy too. In fact, she herself brought out one lovely man out like almost 6, 7 months ago. And we were happy for her. At least she moved on from talking about Orlando, Orlando, Orlando. Ah, we said thank God. Until me too, I could come carry the man immediately. Inú mi ti dùn. Olúwa ṣe o, àrà ti rẹ́ni tó ń do. Ah, inú mi dùn because allegedly tóbìnrin ò bá rí okó, tí obìnrin ò bá rí, you don't see. Hey, inú àwẹ̀ la wà. Sorry, sorry, my people, I'm so sorry. Ó ti bàjẹ́ jù. When you don't see pàṣẹ pàṣẹ thing, the knacking thing, it turn your head to wèrè. Ó máa ń ya obìnrin ní wèrè ni nígbà tó ń bá rókó ló ní àsìkò. So I felt because of the relationship issue, she said she went through hell. I understand. Look, forget about it. When a man, especially when the man comes out, anytime she me too, I have forgotten about Orlando, Orlando Koshilo, you're a useless man. And then the man will just post one babe. And then the following day, you be reassured, ó máa tanná sí camera ni. She will put light onto the camera. Ó máa ṣáná sí loud ni. She will come out and attack the man. I say, "Ah, ah, but ó sì lóò fẹ́ mọ́ now." Do you understand? Thank you, my gifters. Á tún bẹ̀rẹ̀ sí í bú man yẹn. So I was so happy when I heard. And me, believe me, I didn't do amebo alone. I went to her page and said, "Congratulations. We are happy for you, Ara." Every woman deserves happiness. And that is the truth. From my heart to your hearts. So many women are suffering because there's nobody to speak with. Do you understand? So for me, I was so happy for her. She deserves her happiness. Orlando is having his happiness. Why can't she? Why can't she move on? So when I saw her party and the man was trying to, and then she came out to let us know that that was her boyfriend. Wow, we were happy. And I went to her page and said, "Congratulations." And I brought the man out. In fact, I posted her own picture. You know, when you do it classically, and I put her picture and the man's picture, I put together. Hey, my member, thank you so much. Kem Kem. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ̀yin ò kì í ṣàǹtí mi Ajimot. Ẹ ṣé. So, you understand? Happy for her. My darling, not too long, yo. Wọ́n bá ní èpè ló tún máa ń gbẹ̀yìn àlè. Ah, àbámọ̀ṣà. But as of now, I don't think she's with the man again. I don't. Allegedly, I think people went to talk about her to the man. Allegedly. But with what we are even hearing today, now, please, after all this noise, and about 2 months ago, there is this unpalatable news we heard. I'm not going to talk about it here because it is very unpleasant. So permit me to say that particular one, ẹ̀mí mi ò gbé, capacity mi ò sọ, èmi ò ní sọ. But if you know, you know. The story broke out and bloggers took it and she didn't respond to it. And so, ẹ̀mí mi ò gbé, capacity mi ò sọ. So I'm not talking about that particular one. But I can say that the two children are with her. The first one is grown, like the first one. But the two ones are with her. Thank you, my user. So they are with her, with him, the husband, and one even celebrated her 16th birthday. The 16th birthday girl, God bless you. Aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé o. Ò ní rí dààmú nílé ọkọ gbogbo wa, gbogbo àwọn ọmọ wa ò ní rí dààmú ọkọ lórúkọ Jésù. Now, after gbogbo tàwa ti gbọ́, like the one I said I cannot talk about, this one now came out. Ah, mo lè mi sọ eléyìí o, mo sorry. Ó yá, ẹ jẹ́ a máa gbọ́. So this particular one, ó wá jáde after that big one that came about 2 months ago that bloggers are talking about that I cannot talk about and did not move well.
Do you understand? So this one now came out. It's one, like I told you, àìmọye obìnrin tó jólójú kòkòrò. Let me tell you my own story about gold borrowing. I don't know how to do it. There was exotic wedding. Èmi ò mọ̀. Edward, mo mọ̀ pé wọ́n ló lọ change orúkọ, wọ́n ní ìwọ ni kò block off jàre, kó rẹ̀ dà sọ́ọ̀rì, wọ́n ní jàre, ó ti yé mi. Anyway, you remember one party that Aloganu Sileko, Saida's party. The party was big, I told you. Saida and I attended Lagos Poly together. Ah, Janet, Janet, you want me to tell you what? Àní capacity mi ò gbé, ẹnu mi ò lè sọ. Ah, àwọn tó lọ náà ń gbé lọ sí Kirikiri, kí wọ́n tó wá gbé mi náà lọ Kirikiri. Mi ìmàlẹ́ èèyàn, Janet, mi ìmàlẹ́ èèyàn. You people, you don't know, mi ìmàlẹ́ èèyàn. Ah, you don't know what I do when I go to Lagos. Nobody knows I come to Lagos o. Máa ra jókòó báyìí bí náà bí ṣe máa lọ jókòó ni bí oko bíṣọ̀pù máa lọ jókòó ni. Bí ṣe wàhálà lẹ́kọ̀ọ́. I'm a very good girl in Lagos o. You won't even know Àjọkẹ́ has come to Lagos. Ẹ jọ nítorí Ọlọ́run. Ẹ ní ṣe wọ́n ní gbé tí ò ṣe ti yín. You dey my back. Títí mi ò gbé èké yìí náà ni. Ah, ọmọ Èkó jẹ́jẹ́ lọmọ Èkó mi ń lọ, ẹ ṣàánú mi. So mi ò mọ̀ ń pa ìwọ, ẹ ṣàánú mi o. So this particular party, talk of town ní party yẹn. If you are in London and you did attend Saida's party, ah, oh, kì í ṣe big girl of London. Forget. In Lagos 2 years ago, tó pé 50, àbí 3 years ago ní, 6 years ago ni. So this particular party, when I heard, I told you, me and Saida, we attended Lagos Poly. She doesn't talk to me o. As at that time when we were in Lagos Poly, because she was a big girl, big girl gidi ni, ṣé you understand? So me, I kuku called her and said, "Ah, I heard that you are doing birthday o. Wọ́n dẹ̀ àwa dẹ̀ máa lọ sẹ́kọ̀ọ́. Please, ẹ jẹ́ wá ganu sí party yín." Ó ṣàṣàánú wa, ó pè wá sí party yẹn. When we wanted to go, my friends are big girls in Lagos o. Forget. My dear people, my friends, one of them, her name too is Kem Kem. Very big girl. She lives in Ireland. Do you know what she told me? Because all of them, they use gold. That is why I came prepared, fully prepared today. Mo kó góòlù wọlé ni. Mo tó bá gbọ́ ṣáná wọlé, ṣáná wọlé. Àjọkẹ́ ti ṣáná wọlé. Wọ́n wọlé lè nínú ẹ̀rí gbogbo gold. Abẹ́ ẹ̀rẹ́ ọrùn mi, ẹ̀rí pàǹpà, ìdí ńlá gbàǹgbà. She now called me, Kem Kem now called me and said, this party that we've heard a lot about, the party is going to be big. Ah, God's favorite. They said, ah, that is going to be very big. Oh, when I heard, and I've been hearing about, and the person that was doing the party sells gold. Gold seller ni. Kò sẹ́ni tí ò mọ̀ ní London. Gold ńláńlá ló máa ń tà. So when we heard, ah, they said, "Àjọkẹ́, kí ló máa lò?" And they know that Àjọkẹ́ is always having pampa, all this my pampa. Ah. And she called me and said, "Ah, Àjọkẹ́, that party is going to be big. Oh, we have to go though." I said, "Eh, ah, ìyá mi kò kó góòlù lẹ̀. Ó dẹ̀ ti kú. Mo la ti máa rí ọmọ Èkó pàtàkì tí ò ní góòlù." My darling, my friend now told me she brought gold in her house. I'm telling you, Kemi has gold oh. Don't go and start gold oh. Kemi has gold. She brought out gold and said she can give me this that can wear because that party is gold party. Ah! I said, "Thank you. Òṣì ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ fẹ́ kójú tì mí lọ́jọ́ ẹ̀yẹ." Not my own party. Mi ò ṣèyàwó o, mi ò kó mọ́ o, mo fẹ́ lọ ganu sí party oní party ni o. She brought out and I said, if I borrow it today, I wear it. If I'm going to the party next time, ṣé I will come back to you and be borrowing ni? Ah! Ẹni fásitì. Ah, Àyìndé, Àyìndé máa gbàgbé mi sọ́hùn ní ẹni mo ránṣẹ́ kó máa ṣèké kiri. Ah, ẹ yá fi mí àtàyìndé lẹ̀ o. Àyìndé gan mò ń ṣèké ẹ̀. Wọ́n Àyìndé máa ní, ó yá, ẹ bá mi gbà, ẹ bá mi gbà sínú inú ẹ̀wọ̀n. Ẹ yá fi mí àtàyìndé lẹ̀. Do you understand? So, Marlene, I said no. I would rather go for what I can afford. She was shocked. She was the one that introduced this lady that sells beads, coral beads to me. What's her name again? Mati Gbagbe.
Ṣé Tosh àbí kí ló ń jẹ́ lórí Instagram. So I started buying beads from that lady because she told me, "Okay, if you don't want to borrow this gold, then you buy, because you can wear coral beads." And I said, "Ah, I can still afford coral." Lush, ah, I just give baby. How did you know I was talking about Lush? God bless you. So I started buying from Lush. Mind you, it was Lush that came to meet me that time that I did a K on Fatia. That was how I don't think Lush likes me again. She thinks I'm Amebo. She don't me again. She used to like me. She said she didn't know that I do Amebo. So she was the one who came from. You order from her as well. Okay. So it was I started buying beads from Lush. Wọ́n ní ṣe bó o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Does that make me less a woman? Come off it. Ara is one of those that I saw that wanted to do, just to do 5 years of blogging. Ẹ tún gba eléré fún 5 years of blogging. Èmi náà máa gbé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáwó. It is sacrosanct and it is germane for you people to please start contributing money for me. I want to celebrate anniversary of our blogging. We have to do blogging anniversary. It was this anniversary, allegedly, that Ara wanted to do. And she went to Eniola, Auntie Enny, wọ́n máa porí yín burúkú, wọ́n á porí yín dáadáa, sorry, not burúkú, má jẹ́ n ṣòyìnbó sọ. They will call your name this time around. Ah, you are a very popular lady o in Chicago ni o. Worldwide now they will know you that you borrowed somebody gold worth, because the current price of that gold that allegedly stolen, sorry, allegedly borrowed is over $20,000 now. Do you know how much that is? About 40,000, 40 million naira that you can use to buy small house in Lagos. So she went to her and said, "And see me any." And by the way, this our show has a way of being friendly with people. She will got this personality that you just fall in love with. She'll be your friend. She'll be like, all over you. And then I think she warmed up to gbogbo àwọn auntie Ẹni yẹn. She brings them out on blogs. Like my blog that you on Instagram. That one that you people stole on Instagram. Máa ṣépè fáwọn tó gba Instagram yẹn lọ́wọ́ mi ni. Mi balance Instagram wọn láti gbà yẹn. Almost on 100 and sorry, 90 something thousand followers. Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ mi, mi rí Monday ní eléyìí. So I was always promoting people too. They stole yours too, Classy Babe. So I was always promoting a lot of people. So just the same way, promote them. And so they will come to her. That one, that time that I had that, Bukola, thank you, ma'am. When Bukola God, thank you so much, ma'am. When I had that, my Instagram, people used to dash me money, eh? Hey, they used to dash me money. When I carry them like this, they'll say, "Ah, hey." That time I wasn't doing a K. What brought me to start doing a K? Because when they took that Instagram from me, I got so mad. I didn't like it. And I was like, "What? They took that Instagram from me." So since that time, I just came and I started. And say, "Please borrow me your. I'm selling the glasses now. Please buy glasses for me. Oh, ẹ jọ̀ọ́ o, ìgò ni mò ń tà o. Buy from me o. Help my condition o. I can post to US, I post to Canada, I post everywhere o. Ẹ ṣàánú mi, ìgò ń tà o. Ẹ má jẹ́ lọ yá góòlù o. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ìrora máa live life mi ṣe rọra live yìí o. I don't borrow gold. It is not in my character. Please buy from me." So my darling people, that was how I started. People will give you things. You understand? They will give you money. They will love you because you're celebrating people. Do you understand? I was always celebrating, even on my Facebook. That was what I started with. Celebrating people, do their birthday, doing their everything. I'll just celebrate. I just love to see beautiful people. Tó bá ugly gan, màá lò fine. Tó bá dàbí ọ̀bọ, màá ní ìwọ ló fine jù ní gbogbo àgbáyé. So that was how I started. And so she got into that, and people started giving her so much money. She started having friends. So a lot of women will get confused, get that love for Something else for ojúkòkòrò, and they start asking for support, help from people. When you have problems, when you have challenges, you always approach people that love you. You're a social media influencer. When you have issues, you can talk to your followers if they can support, but not particular person. So she wanted to do 5 years blogging anniversary, and she couldn't do what I did by going to Lush to buy nǹkan tẹ́mi ẹ̀ gbé. But she wanted to prove that she's a big girl. Anyway, let's listen.
Like a mother to me. She's my everything. I sọ̀rọ̀ 1 or 2 hours tá gist, tá sọ̀rọ̀. Even after ìjẹta.
Olórí Àbẹ̀bí, sister mi.
Sọ fún pàṣẹ ẹ má wọ̀rẹ́ fún mi ní Sunday.
Ẹ máa gbọ́ o.
Kínní yìí ibi tó bá pé.
Are you hearing?
Anyhow, I will.
Ẹ kí ló dì yẹn gangan náà? Kí ló ṣẹlẹ̀ sí?
Interviewer.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Gold yẹn, ọwọ́ àwọn tẹ́mi ló ti ni ó ti ló ti há ló ní parọ́.
Temi is her daughter, her big daughter. Do you understand? So, oh yeah, she said the gold, 10, 20 million naira gold, or over 20 million naira gold, is given to her daughter to you listen. Let's listen, please.
Fún yín
Gold há lọ́wọ́ àwọn tèmi.
I won't stop it.
Gold ńlá yẹn, set yẹn.
Bẹ́ẹ̀.
Earring yẹn náà há.
No, earring yìí ò ní tiẹ̀ sọnù sí i. I swear to God, bẹ́ẹ̀ ṣe ni mo ṣe fẹ́ gbàdúrà ni yẹ ṣe pè mí ṣó ti yẹ yín. So I will not lie to you, I will be true.
When you see people that before you talk, it's all about àdúrà. And I want to just pray. I want to please let us use we get confused, we get confused about religion and morality. You every one of you, when you start seeing people to make Ọlọ́run gbọ́, Bible mi rè, don't trust them. Irọ́ pọ̀ fún wọn.
Ṣó ti
Ah, about asking her about gold, she said she was about to pray. What has that got to do with that?
So earring ti sọnù báyìí, big set yẹn náà ó ti há sọ́wọ́ àwọn ọmọ.
Ẹ ṣe rí ẹ set yẹn.
Meme.
We are on it. Ṣó ti yẹ yín? And I told her to
Jọ àwọn nǹkan tó sọ nǹkan kan, Meme, allegedly, she said she stole in Atlanta before she moved to Houston. Ah, ah, èmi ò mọ̀ ń pa yẹn o. Ah, wọ́n lára jalè, mi ò mọ̀ o. Ó yá, go on.
Sunday. Ṣó ti yé yín? I was going to call her again this morning. Ó ti sọ fún àǹtí ẹnìkan ní sùúrù.
Èmi sùúrù tán nìyẹn, èmi lálẹ́ èmi ò lè ní pẹ̀lú yàn pẹ̀lú gold mi tó máa gold bíi $10,000 àgò kan kọ̀ mọ́ta àná wọn ìbí ẹni téèyàn bá yá nǹkan wàá tí nǹkan yẹn bí ẹ̀mí ẹ pé o mọ̀ pé mi kọ́ ni mo ní kíní, kò gbọ́dọ̀ sọnù, kò gbọ́dọ̀ kan nǹkan tí ò ṣe dá kíyàn tó bá ti lọ yá nǹkan, kò bá jẹ́ tẹ̀gbọ́n ẹ̀, kó jọ́ ọmọ ìyá ẹ̀, kó jẹ́ tọ̀ pé kíní yìí o na valuable, kò gbọ́dọ̀ kan, kò dẹ̀ gbọ́dọ̀ sọnù.
10 4 years ago nìyẹn ra ten thousand.
Àwọn tó bá lo nǹkan ní nǹkan bẹ́ẹ̀ yẹn, rọra bọ́njọ́ kejì, jọ́ kẹta, kò sí envelope you treat here, dá padà fẹ́ni tó ní ara. I no go fit take this kind story. Me earring yẹn àti set yẹn ó láti rà, na my own be that.
Ajoski.
Ó láti tí ò bá jáde, I go blow am, and I no wan do this kind thing to you because I like you. Mi ò like kan máa pawọ́ léyàn lórí every night tó máa pawọ́ léyàn lórí.
This is a blogger on Facebook. You know, we don't mention names so that we don't get dragged. This is a blogger on Facebook, and Auntie Annie happens to be like a big sister to this blogger. And so she confided that gbà mí o, almost one year. You can hear what this like blogger said, that èmi gan ò lè gbà almost one year kí n yáyàn ní gold. You hear now how it started, how she borrowed it and never gave it back. For some of you that you are not contented with what you have, this blogger is advising you, and I am advising you. Tó bá yá yín ní góòlù, ẹ dá padà níjọ́ tẹ yá góòlù. Ẹ nǹkan ní nǹkan, ẹ dá padà, ẹ má kó sọ́wọ́, olè ló máa bá dé. Ó yá, máa sọ̀rọ̀ lọ.
Online èmi máa dúró àgòdè àwọn ọmọ mi bí mo ṣe jó lórí ẹgbẹ́ wey be say my fans then they attack me because of wọ́n ní ìyá wa mọ̀ pé nǹkan tá a fẹ́ kàn para ìyá mọ̀ pé ó máa bí ẹnu o, but you no concern us, ara na this, ara na that. Màá kàn sọ pé ẹ̀yin lẹ mọ̀, ẹ̀fẹ̀ ni ẹlẹ́ni lẹ̀. So why na you wey we dey fight for you go dey do this kind thing behind? I mean, it's just
Thank you, God. Thank you, ma.
Kò dáa. Set ò lè. Okay, look at ẹyọ kan nínú trinket box here, a whole earring and a whole full set, not even one ring from Taye, set from Kẹ́hìndé. Èyàn ẹyọ tó lè pàdánù gbogbo ẹ̀, kò sẹ́ni tó lè bá mi ṣe, ó máa pọ̀ jáde. Tó bá máa ta ilé ẹ̀, tó bá máa ta mọ́tò ẹ̀, because I go drag am pass anything tí kinní yẹn máa fi jáde.
Is it possible for real?
Ara show kò dá kéèyàn dájú o. Ah, àǹtí, ẹ̀ dájú. Ṣe rí àwọn olè míì, sorry, I'm not calling you olè, mo kàn sọ àwọn olè míì, olè tó máa jà ń gbà míì, wọ́n á jalè with conscience. When you want to steal with conscience, when you see a thief that cannot steal with conscience, ẹ bẹ̀rù onítọ̀hún, ó lè pààyàn. This particular set was given to you and you gave it to your daughter to send to the owner for almost one year. Ah, TikTokers, you are not power tapping, no, you are not buying gift, you are not power tapping, no, no, my job, no, my job, you understand? Ah, ah, my job, TikTokers, so I get it. Please help me to power tap, my job, ah, ah, am I èké tá à ń ṣe yìí wà very important. It's an important internal life of people. You understand? Olè téèyàn bá máa jà. Kitchenet, I love you, ma. Kitchenet, God bless you, ma. Olè téèyàn bá máa jà, kéèyàn ja olè tó jẹ́ pé wọ́n á sọ fún ṣàdúrà fún ẹ. You know when you steal something, okay, look at that gold. If the person has stolen that, if peradventure herself, if she has stolen just one earring and returned the whole set to Auntie Enny and said, "Auntie Enny, wọ́n jí earring kan," that one earring out of that set, she can sell it up to 1,500, £3,000, dollars. So if she had stolen that, mi ò kọ́ yín kẹ́ máa jalè o, mo kàn ń ṣàlàyé kẹ́ máa jalè tán ni o. Tẹ́ máa jalè, ẹ má jalè tẹ́ máa díjú o. Ó yẹ máa gbọ́. So please listen. Should I just play it uninterrupted and then we'll listen to it, we'll talk about it.
Èmi náà ṣiṣẹ́ owó mi, mo ra kinní láti bóyá mo keep ẹ̀ fọjọ́ iwájú, mo fẹ́ padà. Why I go come borrow person out of my kindness? You now abuse my kindness. Earring kan ẹ̀ ti sọnù. Your own gold, your personal gold, e dey lost like that? If you fit throw your own things wey you work hard for anyhow, kí wọ́n jẹ́ kí odidi earring, odidi set, oh, it's not help am o, but you must look for this thing o.
No, kò lè lọ gbé.
Ah, sorry. Ṣé ẹ̀ ń gbọ́?
Oh, earring ti sọnù báyìí bí.
No, kò lè lọ gbé àìtó.
Láti June, ó máa pọ́dún kan náà, ó máa pọ́dún kan láti July last year. What are the attempts you have made?
Ah, ah,
Ah, ah, irọ́ o, ààrẹ lè máa jáde o. Èmi ò mọ̀, mi ò bọ̀ ilé this very one wey we dey talk, you must provide am to the owner.
By túláàsì.
Ẹ ọ náà ni mo ń sọ, ṣé láti July, what attempt have you made? Oh, story ti wà lórí ẹ̀ ní nǹkan oṣù 8 láti July, oṣù tó ti kọjá, that is 8 months.
Big big thing ni mo like.
8 months là ń sọ̀rọ̀ ẹ̀ yìí lórí pé mo kàn yáyàn ní nǹkan, mo ṣe dáadáa sí ẹ, kó dẹ̀ di story, kò gbọ́dọ̀ di story now, no. Àwọn láti jáde now. This is not fair on èèyàn tó kind séèyàn. It's not fair, so you must look for it whichever way, and it must not be long.
Aunty Ara.
July is enough.
It's not going to be long though.
Ah.
Ẹ ọ náà ni mo yẹn sọ sí pé okay, kí ni deadline yẹ? Kí ni deadline yẹ?
Trust me.
Kí ni deadline ara? Kí ni deadline tí set yìí àti earring yìí máa jáde? Kí ni deadline? Èmi fẹ́ gbọ́.
I told her that by Sunday, I will tell her, I will give her
I will still tell her.
Ṣó ti yé yín mà?
Ah, oh, it's either you provide it or you wait.
Sister Abike.
Kò gbọ́dọ̀ kọjá yẹn náà. Tí ọ̀sán nǹkan èèyàn lu gold lélẹ̀ náà, it's either okay, you say, "Okay, what is the value of this set? Let me give you the value. Owó yín ni, ẹ má bínú mà." Láti July, àǹtí ẹni ní sùúrù gan o.
Sister Abike, èèyàn mi ni yín, ojú òde ní tí. And I See, I don't talk to you, I see what you do for me.
Ah.
Èmi àtàtẹ́ nìkan máa sọ.
No.
Ọlọ́ọ̀dẹ, ẹ̀yin náà dẹ̀ lórí page mi ṣe bí mo ṣe ń ṣe. Yé mi.
Kò séèyàn tó máa kọjá ara ẹ̀ kọjá yẹn náà lélẹ̀ ara. How person go lọ òkè èèyàn kó jẹ́ ẹ̀jẹ̀ èèyàn gan ló gbé nǹkan fún yàn. Ọmọ tí yàn bá yá nǹkan èèyàn yìí kò gbọdọ̀ jábọ́, o gbọdọ̀ máa fetí sọ, máa wo fóònù lẹ́ẹ̀mẹ́wàá. So how you go come say the whole set sọnù, earring kan, wọ́n ba earring jẹ́, èyí tó kàn yẹn bó náà kan sí èyí tó kù dà? You don't get.
Àwọn kan kan.
No, ti earring mo sọ pé o sọ pé ìyẹn ra, òkè earring kan sọ pé àwọn ìyẹn kan àbí ṣé méjì sọnù ní papọ̀?
No, ṣe rí earring yẹn, ṣe jẹ́ sọ, ṣe rí ẹ̀. I thought she took the earring in the hotel when she came to the room. Ó sì yé yín. So ó bí one month àbí 2 months. Wọ́n á ní ẹ mọ̀ bí wọ́n ṣe wọ yàrá, wọ́n ṣe wọ́ sínú room mi tán lọ ní ring yẹn. So mo á ń wò pé
Let me just interrupt a little bit on this particular one.
This another set of gold leleyi o. Thank you, my gifters. Another set. After Auntie Annie borrowed her the set, earring and the jewelry, the whole set. Ẹ ṣáà ibi ṣe kó pàǹpà yìí. Ó wá kó gbogbo ẹ̀ in a box she gave her in July to do her party. Do you get me? So that one is different thing, necklace and earring, the set. She didn't return that. And so they had another party. They were together in another hotel. And then she pretended she forgot her earring. Allegedly. She forgot her earring in Atlanta, be wherever she lives. And she said, Auntie Ellie, and that same Auntie Henny should borrow her just earring. According to this blogger, she said the earring cost Auntie Henny about $3,000, over $3,000, almost $4,000. That earring alone. So that one is different from nǹkan tó kọ́kọ́ yá. It's a different set totally. This one is just earring, apart from that set. So she borrowed that one. They were in the party together. And so after the party, Auntie did not remember to ask her again. It was after a week later, Auntie said she called her that, "Ah, my earring, tó bá tiẹ̀ tí kò set tó kù, where's my earring?" And she said, "Ah, I thought you took it now. Since we were in the same hotel, Auntie, I thought you took the gold." Wípé òun rò pé gold wọn nígbà tó ń wá táwọn jọ wà ní room kan náà, that she didn't know that it was. Please tell me, mi ò tí ì fẹ́ ká ah, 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 ah. Ẹ jẹ́ ká kó gbàgbé ti set almost $20,000, $40,000, $20,000 yìí. We are talking of this earring alone that you borrowed. You borrowed just within hours. You said you thought Auntie took it. Normally, when you borrow something and then after the party, you discover that that earring you left in the earring, will she have left that earring if she used her money to buy something of about $4,000 and said she just removed it and put it somewhere? Like ìṣọmọ aláì tí akótilétà síta. So it was when Auntie asked her, she said, "Ah, I thought you had taken it now. We can't find it again." So let's listen.
Ah, immediately ṣe lọ party, ṣó ti yẹn, wọ́n á wò pé à àti ẹnì wọ́n dẹ̀ gbé earring wọn, wọ́n tiẹ̀ sọ, ṣó ti ara wọn ní lọ́jọ́ ìwò kan wọ earring wọn ni. Ó ti yẹ kó ṣe pé mo yá earring ìyá kan wọ. Mo ṣe dé sòtẹ́ wọn bọ́ sórí table.
Dr. Jack.
Bó ṣe sọ fún mi pé àwọn ò mú un. Mo ní mo rò pé ẹ mú lọ, ẹ mú ni. I swear to Almighty God, mo sọ ẹ tí bá ń parọ́, mo sọ fún wọn kí àwọn náà mọ̀, wọ́n rí countenance mi, wọ́n rí bí mo yàn ṣáwọn wà ní sọ pé lèmi tí ẹ ń bínú pé ẹ ti sáré ìwẹ̀ ẹ sọ fún mi pé ẹ ti mú.
Ah!
Tó ti yẹn, the hotel have called them again.
I carry yansh for you, Ara.
So earring náà ó ti sọnù, ó disappear.
Earring náà tún sọnù.
Earring yẹn ti ẹ̀ yẹ mo misplace yẹn fúnra mi ní ṣó ti yẹ yín.
Báwo ni wọ́n ṣe máa misplace gold tí yóò bá fowó ara èèyàn tó jẹ yàrá gold tó jẹyà tó ṣe gbogbo àwa single mother tá à dá tọmọ bí mo ṣe wà yìí, àwọn gold kan rèé wájú mi bíbà àdé misplace wọn bí mi dá èyí tí n bá wọ̀ lẹ́nìí, mo máa kó nǹkan mi sí inú case.
Ìyálájé Bẹ́là. Gold. Òun mo fi ń gbọ́ kinní yẹn. I will check. Èmi ò tiẹ̀ ní eléyìí ní pàǹpà.
I no fit throw am about. So now when you bought earring, why na person earring wey you know say no be your own, you go come say you careless? You buy another one for her na. Ara kò sọ̀rọ̀ now. Just look for àwọn jeweler, they buy her another one, give her, then the set you bring am out anywhere wey e dey, give it to her. That ends it. End of discussion. We end it here between the three of us.
No, I told her already.
Ọ̀dà kò ní dá o, Ọlọ́run. Mi ò like kéèyàn máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́yàn tó nice séyàn. Èmi, and even when people dey talk bad about you, àrà gbá wa, àrà ṣe kinní kan, àrà wà dubious, àrà yágbá kan, mi ò ń sọ̀rọ̀, mo máa gbójú.
Thank you, Janet.
Sẹ́ni tí ò lè ṣàṣìṣe, but tó bá ti tó, ó ti tó nìyẹn, kò gbọ́dọ̀ continue ìwà yẹn, otherwise wọ́n gbọ́n sọ̀rọ̀ ẹ lẹ́nu.
Eléyìí ò ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀hẹ́n.
Ara má wàá yá gold tèmi o, mi ò yá yan o, ìfẹ́ wàhálà o, kò sí o ò ní dá padà.
Ara wọn ni mo ti múra lájò kọ̀ wọ earring.
Èmi ò yá nǹkan lọ́wọ́ wọn rí o. Atẹ́là àṣà, èmi ò yá nǹkan lọ́wọ́ wọn, máa di ẹrù wá fẹ́mi ní àṣàbúrò, èmi ò dọ́pẹ́ ẹjọ́ kínní ẹjẹ́.
Mine is Maroto. Toronto ní tèmi.
Torí irú nǹkan báyìí náà ni tí n bá fẹ́ sọ nǹkan nù, kí n sọ nǹkan tèmi nù, Ọlọ́run má jẹ́ n sọ nǹkan mi nù kó àti ẹ̀jẹ̀ nǹkan bọ̀ pé kí n wá lọ bá bọ̀ tí n bá wá yá nǹkan, jẹ́ ká àzún pé mo lọ yá nǹkan, wọn ò bí mi dàbí bá ṣe tí ò bá yá nǹkan, bó bá ṣe bọ́ nǹkan ní nǹkan yẹn, rọra kò fó ní nǹkan padà.
Mine is Toronto. Máa kó fún.
Wàá máa ṣọ́ etí ẹ ni, wàá máa ṣọ́ ọwọ́ ẹ, ṣé kò tú dànù ẹgbàá òsì sàmì nítorí ìjọ mi Wọn ò gbọ́dọ̀ mọ̀yàn mọ́ story yìí. Àwọn
Nígbà tẹ́ ẹ tiẹ̀ ya wèrè, ṣé wọ́n ṣépè fún yín ni? Ẹ lọ ibi yá gold because ẹ nílè gbádùn party, ẹ máa ṣọwọ́, ẹ máa ṣẹ́sẹ̀. Ẹ jẹ́ kankan tá à ń tí yìí sọ, wọ́n ní kó máa ṣọ́ ẹwọ́, kó máa ṣẹ́sẹ̀. Ṣé wọ́n ṣépè fún yín ni? Tẹ́ bá gbé pàǹpàrà, kò sí yàrá yẹn tó máa gbà lọ́wọ́ mi. Tí bá wà ní party, ẹ̀rù ò ní bà mí pé máa já gold lọ́rùn mi, my Toronto gold. Ṣé ń gbọ́? So because you're borrowing something, you won't even feel comfortable yourself. You be checking, hey, kò jábọ́, ṣé gold jábọ́? Wọ́n ṣépè fún yín o, wàláì, ẹ máa lọ yá gold lọ party.
Láti ọ̀rọ̀ Àwọn dépò mi ara fẹ́ gbà nǹkan, àwọn Ọlọ́run má jẹ́ bó ṣe gba kinní kan lọ́wọ́ lágbájá ni tó sọ pé gbà ṣe àwo kan ṣe.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ. Thank you, jàre, Adéníkẹ́ Sálàmì.
Pẹ̀lú wà yẹn káàkiri. So that's why this very one, you must look for it whichever way. Na me talk am, you must provide it for her. Tó bá ti di Sunday, mo máa pè wọ́n, mo máa follow up pé mo fẹ́ mọ progress lórí ọ̀rọ̀ yìí. Please, I beg you.
I told them to stop God.
Eh? I beg. Ọ̀rọ̀ ṣíra ara wa wò. If na you this thing happen to, can you take?
No.
If your friend take your own set, gold set, 750 Italia, pẹ̀lú odidi earring ńlá yẹn, can you take it?
With pride contentment.
Can you let it go? It's a, I'm asking you a question.
Ó pọ̀, ó pọ̀.
Can you take it, Ara?
Èmi gan ò lè gbà á. Kò dáa.
Kó má sí kọ́kọ́ àti Sister Bike, I swear to God, ìkan náà la máa wá.
Ah, you should go lay down straight. Eléyìí ò ṣe set kékeré na. How do you compensate someone who is kind to you to give you this thing?
Òun náà ni mò ń sọ.
Solution láti wà. Tó kó jẹ́ pé àbúrò èèyàn gan, ọmọ ìyá èèyàn gan náà ni kò lè bá mi try irú ẹ̀. Bí ìyá ẹ̀dá má tí ìyá ẹ̀ mọ́lé mi ní sọ pé na my papa or mama born am.
Ah.
Ó bá máa ta anything ẹ̀, kó lọ ta, kó bẹ́ẹ̀ mi gbé set tèmi, mi ṣiṣẹ́ owó mi ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ṣe ṣiṣẹ́ fẹ́ ní bọ́dí láì ṣiṣẹ́ pé kó wọ nǹkan mi, kó wá lọ sọ mi kó sọnù.
Wọ́n bẹ̀.
Méjì àtẹ̀gò ẹ̀yìn náà nígbà mẹ́n you provide it. So this very one, ara mo mọ bó ṣe máa ṣe o, jẹ́ jáde o, jẹ́ kó jáde, jẹ́ kó jáde. Tó bá yẹ kó jáde ní gbọ́ngàn ló tẹ ojú ẹ̀ yẹn, and na me I go face you, trust me.
Dr. Ah.
And this is me telling you to your face. You online with this very one, if you don't provide it. It needs
Àǹtí Àrà, tẹ́ ẹ̀ provide, àwa tá a máa gẹnu sí máa pọ̀. Àwa máa wà níbà yìí, a máa bá yín gẹnu sí báyìí ni. A ní nǹkan mi tá à ń ṣe. Bá ti dìrọ̀lẹ́, tí bá ti dé, kàn sáré tanná sí, máa ṣáná sí láòdù ni. Màá ní, "Àǹtí Àrà, ṣe ti dáwó gold oní gold padà?" Máa gẹnu sí ni. Ẹ dá padà o.
To stop. You have to provide it. This is unfair. So if you don't provide it, you have minutes, not just Auntie Annie.
Ah, kò dáa. Ẹ̀gbọ́n mi làǹtí. Ẹ̀gbọ́n mi làǹtí.
For us not to escalate anything, try and sort whichever way, give her a setback.
Ẹ̀gbọ́n mi làǹtí ẹni. Ah.
Sister.
Hello, Auntie Annie. Ọmọ yẹn máa ń gbáyàn o, ẹ̀gbọ́n mi, ó máa ń gbáyàn, mi ò lè parọ́ fún yín.
Ah, ọ̀tọ̀ tún lè
Ó èèyàn méjì nísìn, tẹ́ bá tètè lọ bí ó máa ta gold yẹn, ọ̀ bí dá tó bá rí pé mi mò ń pé wá.
Ẹ jẹ́ ká má torí mi mọ ibi tí eléyìí ti wá.
So Auntie Annie, kí ló tẹ̀ fẹ́ kí n lọ bí náà? Ẹ jẹ́ kí n lọ bí péjọ òun ló máa dá padà náà.
Wọ́n làǹtí Ẹnì gan, ẹ̀rù ń bà àǹtí yẹn.
Ẹ má rówó fún Mi ì lè yáyàn gold one month. Ẹ jẹ́ parọ́ fún yín láàrin mi àti yín. Tí n bá yáyàn gold, date tó fẹ́ lò, tó bá few days ni mo lè yẹ, tó bá dẹ̀ ti ń lò tó bá mi dá nǹkan mi padà. Wáyé tó máa gbé gold yìí dání 8 months, ó ti tà á nìyẹn náà. Ṣẹ̀rí girl tó kú tán sí lẹ́kọ̀ọ́ yẹn, ó lọ gbọ́ funeral ní during the funeral. Ó níbi tíyàwó òun nice day, ó níyà ọ̀rẹ́ ẹ̀, ó gba gold ẹ̀ rẹpẹtẹ. Ó ní títí tíyàwó òun fi kó lẹ́ni yóò di ẹ̀ padà.
Did you hear that? For you ladies out there, please be careful. They said there was one lady that died in Nigeria, and during the burial, the husband said the wife was always lending out her gold to her friends, and that one of her friends has refused to even bring the gold back. The thing is, irú nǹkan ó lè jẹ́ kéèyàn pààyàn. Ẹni tó yá gold ẹ, somebody that borrowed your gold that is not ready to give you back the gold can even get take your life because of that. Do you not know that? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, mo máa bẹ̀ yín. Life is too short. For you guys that you are out there borrowing around, nǹkan tẹ́ ẹ̀ tó. Okay, they say Dúpẹ́ Dada. Wow, that lady that died. Wow, Dúpẹ́ Dada, I know about her. So you can imagine, ó kúkú lè jọ rẹ̀ gan ló mú kópa. Ọlọ́run dáríjì wá o. Ó yá, go on.
Ẹ jẹ́ lọ bí kó lọ kó wá, ó ń ṣe eré ni. Ọmọ tó yẹ pé èmi máa ń gbèjà ẹ ni, mo máa gbèjà ẹ tán bá ń bu àtijọ́ yẹn, mi ò ti gbèjà ẹ mọ́.
Kí lorúkọ ọmọ wèrè cousin mi yẹn náà, mo ti block.
Ẹ jẹ́ ká má sọ gòsì tó kàn wá pẹ̀lú àwọn yẹn.
I'm one of the people after God and the
So that's her speaking now.
Kò séèyàn tó perfect, but you know, tí wọn bá ti mess up a few times, so they mọ̀ fún ara ẹ̀, o dey acknowledge it, stop it so that label you with that behaviour.
Èṣù ní èṣù ní ṣùgbọ́n.
Ah.
Èṣù ara léṣù ni, ẹ gbà mí o, èṣù gègé ni. Èṣù ló ní kó lọ yá góòlù ara. It's the devil's work that told you to go and borrow gold. Why didn't the devil tell me to go and borrow all this my pampa? Èṣù kọ́, ojú kòkòrò ni ara. Èṣù kọ́. Ah, má jẹ́ n bínú o.
Eléyìí, I will leave it now pé okay, you have made your promise, we wait till Sunday, but eléyìí máa jáde. Mo ti sọ fún àǹtí ẹni, whichever way, eléyìí máa jáde, ó máa jáde ṣáà ni.
I told her already that kíní yìí, jewelry yẹn máa gbà. If worse comes to worse kan, owó yín ẹ̀mí eléyìí ò lè lọlẹ̀. That's what I told her. I said, ó ní sùúrù, ṣùgbọ́n èmi ni mo sọ.
Nǹkan sùúrù ọdún mélòó níyàn fẹ́ ní iṣẹ́ ni tó ní nǹkan ò nídìí nǹkan ẹ̀ ni.
Ah ah.
Ó máa pọ́dún kan, èèyàn tó ti ní sùúrù láti July, August, September, October, November, December, January, March, that is fucking 8 months.
Thank you, Mrs. O.
Enough.
Ó pọ̀, ó pọ̀, Mrs. O. Ah, ẹ má yá yan góòlù o, Mrs. O. Ẹ má yá yan.
If it is the set, I mean, Ẹ fún mi ní price ẹ, ẹ gbà 4,000.
Thank you, ma.
Ní nǹkan kan tí mò ń ṣe lórí ẹ̀ ni o.
Ah.
There was I called, I said, "Àǹtí ẹni, ẹ fún mi, ẹ ní sùúrù, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣó ti yé yín."
Ah.
Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn, kí ló dé tí ò ti ṣẹlẹ̀ in the last 8 months lèmi ń béèrè.
Ní ẹ má wọ
Ó ti pẹ́ jù náà ara story, ó ti ń gùn ní story náà, ó máa pọ́dún kan bẹ́ẹ̀ ni. Ẹ̀ nǹkan tó bá máa ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ kíákíá, kò ṣẹlẹ̀ láàrin 8 months.
One year.
Ìgbà wo la fẹ́ how long more does she need to wait for it to come out?
Ah, kò dáa.
Don't worry, Sàbíkẹ́.
Ẹ ó ti wà lọ́wọ́ èmi sí, just so as you know, so you must try your best and make sure this thing is returned to her. Èmi ò jù bẹ́ẹ̀ lọ.
Sí iṣẹ́ wa pa.
Lọ́ọ̀ má dẹ́yà ìyá wálẹ̀.
Ẹ kújọ́ mẹ́ta. Mo tiẹ̀ tíjà láti pè yín bọ̀, ẹ pè mí tẹ́ bá ti busy. Ọ̀la ni mò ń lọ sí Chicago, so àǹtí ẹni ni mo máa bá wọn gba jewelry wà lọ́wọ́ yín.
Nígbà tó ti ń bẹ̀ kó dá jewelry padà rèé o.
Mo máa bá yín lé. Ẹ send address yín, so màá lè wà lénìí.
Bó ṣe ń Ó ń sá fún wọn for almost one year, 8 months.
Or àárọ̀. Ọ̀sán ní flight Ó máa pè mí gan kí n gbà lénìí. Ẹ jẹ́ mọ̀ ṣá. Mo wà ní Richmond axis. Alright, ẹ ṣe, ẹ pè mí tẹ́ bá ti rí message.
Ah, God.
Mi tí ẹ mọ̀ pé ó ti pè mí, mo sùn, ẹ ò ẹ máa pè wọ́n. Máa fún wọn, kò ready.
Kò ì ready. Can you imagine?
Okay.
Number one, fún ẹ̀yin, all of you that you are used to borrowing, it's not good o.
Ready o.
Téèyàn bá yá yín nìkan, ẹ máa dá padà. Èwo ni kò ì ready o? So casually, kò ì ready o. O yá nǹkan, o fi ló fẹ́ fi ṣe photo shoot, o fẹ́ fi jó party. I saw her in the party, she was doing like this with the gold. Bóyá kò bí tèmi rè tó kó sọ́rùn ló ń jó. Ah, ó ga o. Kò ì ready.
Ẹ máa pè wọ́n, máa mail ẹ̀ fún wọn, kò ready.
Máa mail ẹ̀ fún wọn, kò ì ready for 8 months.
Dọ́dọ̀ mi, tó bá ti dọ́dọ̀ mi, máa pè wọ́n ẹ̀. I'm very strong. Mo rí ìgbé call anybody láti mo tẹ̀ pa fóònù ní.
Eh, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Mo pa phone. I'm really stressed out.
Oh.
But yeah. Mo ṣe.
Pẹ̀lẹ́. Brand.
Ṣé wa pa? Ẹ kújọ́ mẹ́ta.
I'm checking. I'm checking.
Mo tiẹ̀ tíjà láti pè yín bọ̀, ẹ pè mí tẹ́ bá ti less busy.
1.8.
Ọ̀la ni mò ń lọ sí Chicago, so mo máa bá wọn gba jewelry wà lọ́wọ́ yín. So ẹ jẹ́ kí n mọ̀ ọ̀gbà tí.
Ẹ bó ṣe tí gbogbo ṣe because of this particular gold kó tó gbé jáde.
So màá lè wà Or àárọ̀.
I saw some people, you understand, saying pé now that whole world, will she get her money back? Ara show. Let me tell you one thing. Wọn kì í jẹ ògùn ní gbèsè. Tí ò bá mọ̀, let the whole world tell you the truth. For people that are saying, now she will not pay it because you have told the world. Listen, Ara, if you don't give her back her gold, àwọn ayé á ké sí ẹ. Ọlọ́run ò ní jẹ́ orí jẹ́ ayé o. Lágbára Ọlọ́run ọba. Because sweat èèyàn kan ni. You have to give her back her gold. And for you people that are saying, gbà tó wá kó síta ń sanwó ẹ̀, ah, no, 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 ẹ̀yin kò ẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá fi oògùn ẹ̀ ṣiṣẹ́, you will not pray pé kó lose anything. Màá rí $20,000, mi ò ní lọ fi ralẹ̀, mi ò ní lọ fi ra property. Those buying those gold are investing. If you don't pay her back her money, ara má sọ wípé ẹ ayé ti pariwo ẹ. Tó o bá fún lówó ẹ, ò ní ní.
And don't ever underrate anybody. Don't underrate anybody. That Aunty Enny you are looking at, tó dàbí mùmú tó ń ṣe, tó ń ṣojú bí ojú smẹ̀smẹ̀, ó lè jẹ́ pé rìndé ẹsẹ̀ ẹ̀gàn ò lè débẹ̀. Don't ever má jẹ̀yàn ní, má jẹ́ kí ogún olóògùn kó gbẹmú wọn lójú kó tó sanwó wọn fún wọn. Don't ever try it, Ara. I beg of you. Mo bẹ̀ ẹ́, mo fi gbogbo nǹkan tó bí tó dúró àwọn ọmọ, mo fi bẹ̀ ẹ́, sanwó ẹnì fún o, torí Ọlọ́run Ọba. Ògùn ni gold. People buy to invest, they invest in it, they invest in it. Ah.
Àárọ̀ because ọ̀sán ní flight mi. Ó máa pè mí gan kí n gbà léni. Ẹ jẹ́ mọ̀ ṣá. Mo ní Richmond axis. Alright, ẹ ṣe, ẹ pè mí tẹ́ bá ti rí message.
Yemi Ogundiran, you can call him.
Kò ti pè mí, mo sùn. Ẹ kò ready o, ẹ wọn máa mélẹ̀ fún wọn kò ready.
Can you imagine?
Okay. Kò í dọ́dọ̀ mi, tó bá ti dọ́dọ̀ mi máa pè wọ́n.
Ṣé rí bó ṣe ń ṣe nìyẹn?
Ẹ lọ gbọ́ nǹkan tí mo send sí. Gbogbo ìgbà tí wọ́n ní kínní bá ń jà yẹn, àràṣọ àwọn àǹtí òyìnbó ló ń bá rí ó mọ́rúṣẹ́ mọ́tún yẹn ni wọ́n ya wọ́n ṣe ní pé etí kan sọ.
You see, along she will you will borrow something and wàá tún wá máa bú wọn tún máa, because some of you think because you're bloggers and you can borrow things, you can deal with people and not give it back to them. You can, because I'm a blogger does not mean pé kí n ṣe nǹkan tí ò da, another blogger ló máa gbé jáde. Do you get me? So ẹ máa lọ gbójú fún wọn bí ìgbà tẹ fọwọ́ lágbàyàn lójú ni. It is unfair. Ara, look at, ẹ wo gold, ẹ wo gbogbo nǹkan tó náírà já, ẹ wo, look at, ẹ wo nǹkan táyà ya, ẹ wo gold, ẹ wo nǹkan táyà ya, ẹ wo ara, ẹ wo kéèyàn yá gbo eléyìí lọ́wọ́ èèyàn káàkiri, ẹ wo ohun tó yá káàkiri. What kind of life is this, ara? Wo nǹkan tó yá. Look at it, look at, ẹ wo. How can you be borrowing about? O fẹ́ ṣe party, gbogbo ohun tó lò látòkè délẹ̀ ó yá ni. I mean, ara ìwọ ló yá gbogbo eléyìí. These are all the items she bought. And that eating is the only they are talking about, and that's the one they are talking about. And the set in the picture, those are the items that was shipped to her. Gbogbo àwọn nǹkan tó yá ẹ, ara wa, àṣírí ẹ ń ta ẹ. Sorry ẹ, àǹtí ẹ má bínú mà, mo wà rude. You can imagine gbogbo nǹkan tó yá, and the lace you wore, okay, that lace tí gbogbo wa rí yìí, look at her, this is the lace. Ẹ wo ara, ẹ wo bó ṣe kúnlé kúnta bí ẹni tó ju báyìí lọ. Ọlọ́run àṣàánú wa o. Ẹ wo ara bó ṣe fine. Ah, àṣẹ̀ṣẹ̀ ló bá dé. Gold yẹn nìyẹn lọ́rùn ẹ̀ o. That's the gold on that day. Ẹ wo gold yẹn lọ́rùn ẹ̀. That ash alone is ₦1.8 million. 1 million naira. Ladies, can you please do not live above your means? Ladies, please stop living above your means. Ara nǹkan tó fi ship ẹ̀, ẹ wò shipping label rèé, wọ́n tún gún wa shipping label tó ṣó pé gbogbo bá ṣe yá ẹ ní nǹkan, shipping label nìyẹn. Shipping label rèé. Ara wọ́n gbé wá o, shipping label, how the whole thing was shipped to you, were shipped to you. HOH. Come on. Hey, àǹtí ẹni ló fi ship ẹ̀ fún ẹ̀ tí yóò máa ṣe o. Àǹtí yẹn tún, ẹ wò, ẹ wò, ẹ wò ọ, àǹtí ẹni, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run, ẹ pẹ̀lẹ́. Èèyàn lè wà láyé kí tiẹ̀ má bàa tí yín ló bá yín yìí. Ẹ pẹ̀lẹ́, àǹtí ẹni, tí yín bá yín. Ah! Owó yín lẹ tó fi ship ẹ̀ fún. Ah, ó mà ṣe o. ₦1.8 million aṣọ ṣe, kò ṣe ìyàwó o, kò ṣe ìyàwó. Ẹ pẹ̀lẹ́ ẹni, ẹ pẹ̀lẹ́ àǹtí ẹni. Òyìnbó rè, ẹni tó yá wọn ní góòlù rèé o. Ẹ wò ó. Ah, àǹtí ẹni, ṣẹ́yìn náà mọ̀ tẹ́lẹ̀ ní ẹ̀ màrà ni? Ṣẹ́yìn ọ̀rẹ́ ni? Allegedly ni.
Ẹ̀yin ò gbọ́n pa ara ni. Alẹ́jì ni wọ́n lára máa ń jẹ gbèsè. Àǹtí ẹni, ẹ pẹ̀lẹ́. Èèyàn lè wà láyé kí ire ayọ̀ ẹ má ba ire ayọ̀ tí yín bá yín. Nígbà táǹtí ẹni wọ góòlù yẹn rèé, ó nígbà táǹtí ẹni wọ góòlù yẹn rèé, nígbà tó yá, ó máa ṣe o. Ẹ pẹ̀lẹ́, àǹtí ẹni, àǹtí ẹni, ẹ pẹ̀lẹ́. Ó ti góòsì. Àǹtí ẹni, ẹ pẹ̀lẹ́. Ah, ẹ bá jẹ́ nìké. Ó máa ṣe, ó ti lọ. Àǹtí ẹni, ká ní pàǹpà mi lẹ́tí ẹ̀ yá kò bá má dùn yín. Ah, ó máa ṣe o. Ẹni ẹlẹ́ni, ẹwà àǹtí ẹni. Àǹtí ẹni, ẹ pẹ̀lẹ́. Ẹ bá mi dárò àǹtí mi. Ah, ó máa ṣe o. Wọ́n wá fi posting of picture. Ẹ wo, ẹ wo ara show. Ẹ wo ìyálàyà yéè pa níjọ́ yẹn rèé o. Upon gold wey you borrow, upon cloth wey you borrow, upon everything. See as she dey dance. Máa ṣó ẹ̀yin náà Facebook àti YouTube o. Yéè pa, yéè pa, yéè pa, yéè pa, ara ara baby. Ẹ wo upon borrow borrow. Yéè, ìwọ lára show. Yéè pa, yéè pa, ìyálàyà, yéè pa. Àwọn ọjà they no born there. Yéè, upon the gold. Yéè pa, ara níṣẹ́ upon wetin I borrow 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 sàmọ. Ara níṣẹ́ wàá jẹ wàá gbà yìí. Ara wọn láìkẹ́ o. Ò dán lára ẹ̀. Ara níṣẹ́ ó yá yá. Ṣé wọn lórí Facebook? Yéè pa, ẹ wà rà upon the gold. Ó pọ̀, ó pọ̀. Ẹ jọ ọmọ Èkó pàtàkì. Ara níṣẹ́. Yeah, you can request to join the program now. Request to join the program and let's talk about ojú kòkòrò. Kí ló ń fa ojú kòkòrò fún obìnrin? Why we go extra mile to borrow? Because a fẹ́ ṣàṣe mo tó tán. You want to ah, okay, I should drink now. I will drink my tea. You can't see. Ganu sí nìyẹn, Ṣọlá, Ṣọlá onítòkòrò. Ẹ ṣe máa ganu sí nìyẹn ní fún yàn ní nǹkan kan lórí Facebook. Ẹ mọ̀ pé yẹ káwọn fún yàn star. I can't see. Ó yẹ ẹ wò, ẹ wò kẹ́ ganu sí. Ojú kòkòrò, ẹ wò, ẹ wò. Yé, ara ń jó lọ́wọ́ ìyálà yá. Á tún máa. No, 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 it's not showing. Ara. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, agbára pọ̀ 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 pọ̀.
Àgbà olúwa ẹ̀ ni torí òyìnbó dẹ̀ ti sọ ẹ lọ ra tẹ̀sán, ẹ lọ ra Brazil, ẹ lọ ra pàpà nítorí ọ̀rẹ́ mi.
Ẹ bá mi advice wọn.
Ọ̀rẹ́ mi ò ṣe ní bínú tó bá yàtọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ò ní bínú.
Ẹ tí ẹ lè yáyàn pàǹpà mi yìí because it's very expensive. Ẹ mọ etí mo ra pàǹpà yìí ni. Very expensive.
Ah, Aunty Àjọkẹ́, do you know one thing? Do you know one thing? Ṣé
Yes, ma, à ń gbọ́ yín, à ń gbádùn yín.
Do you know what? I met this lady ní 19, right? And
Adéníkẹ́ sọ̀rọ̀ mi.
Ó look so gentle for face.
Ó mà ṣe o.
Owó lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
Ta lẹni náà? Ṣára, Ṣára náà ni.
Ara, yes.
Ah, ó tún dáwó lọ́wọ́ ẹ̀gbọ́n ti yín. Hey, àmàwá rògbò.
Ní 2019.
Ah.
Ní 2019. So nǹkan tó jẹ́ kí n follow ẹ̀ ní, so àwọn ẹ̀gbọ́n mi wá ń sọ̀rọ̀, ṣe mọ̀, wọ́n máa ń sọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ní pé ó yáwó igbá kan, àwọn kan ìpàdé máa ṣe ju ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, as you come in, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. When you come in, please mute, ẹ jọ̀ọ́.
So ìgbà táwa jọ lọ sí party.
Tosin Night for Life, ẹ bá mi mute, mute, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ yẹ kí n sọ fún wọn náà kọ́ mute. Ayọ̀fẹ́, ní sùúrù, wọ́n lè dòyìn tán ni. Ẹ bá wa mute ẹ Tosin for Night for Life, ẹ bá wa mute.
Oh, sorry o.
Yes, ma. Please help us to mute as you come in. Mute, please. Mute, mute, mute. Thank you. Okay, go on, Ayọ̀fẹ́.
Okay. So bí nǹkan tí mo sọ̀rọ̀ ṣáà ń sọ̀rọ̀ ẹ̀, ṣe mọ̀ ní pé she borrowed, she borrowed, pé èèyàn kan wá rí bọ́. Mo wá ní mo ṣe fẹ́ meet ẹ̀, Abacha lọ party ní hostel náà ni. I met her. When I saw her, I felt so bad for her.
Telling you.
I pity her because her face was so gentle and she looked calmly that day.
I'm not.
Wọ́n wò nípa àfihàn àtọ́dẹ̀ ṣe ń sọ̀rọ̀. Do you know what my sister said? Ó ní à Ó ní wo, she's not like that, torí pé kò ẹ, sorry, excuse me. Jẹ́ má bínú.
Ẹ kí lẹ̀ ń ṣe, wọ́n ti bọ́ yìí lára ni.
Èwo fi jà àti Àjọkẹ́ ni.
My phone number is +44 74813126 2. Let me.
Wọ́n rí máa wọ́n ò pé kí ló tó ṣe ń sọ̀rọ̀ lédi nígbà tí wọ́n rí wọ́n, she was just dancing and she's on herself, kò ṣe ẹ̀ta síyàn, ó kàm gan. Ó ní pé ah, ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ nípa ìlí pé ah, eléyìí dẹ̀ jẹ́ tó kò jọ ẹni tí ó wá yá nǹkan lọ́ba tèbù.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà ní orí ìṣòwò wa, ẹ máa pẹ́ lẹ́ni o. Wọ́n tún ti gbé dé o, wọ́n tún ti gbé dé o, wọ́n tún ti gbé dé o. Ẹ ní sùúrù o, àyànfẹ́ Elédùmarè ti gbé dé o.
Kí ló ti gbé wá?
Ọmọ Èkó leléyìí, mi gbọ́dọ̀ má ṣe eléyìí. Sister tèmi, òun ni Dabirago tó wà ní Atlanta. Dàbí ló tún jẹ́ òun náà ní gbèsè, ó yá góòlù ní o. Àyànfẹ́, ẹ mute.
Hello, good morning. Okay, so I have to leave this page for you because I don't understand what's happening pẹ̀lú ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ with the beads. I do not run my business this way.
Ah.
I think that you are beginning to take me for granted. I don't understand your game plan. I don't understand what you're doing. But I need you to return those two rabbits. This
Ah, ẹ gbà mí, ẹ jẹ́ iṣẹ́ òyìn kọ́ra bìí.
I did with my own hand. I did not go and do anything with somebody or whatever. This is my business. This is how I take care of my. This is my full-time job. I know I do sell houses, but this is my full-time job I've been doing for the past 26 years in this Houston. So I built my business On a business.
Houston.
I don't play. If I had gifted you those beads, I would say I gifted you. But I did not gift you, madam. You asked me that you want to do a photo shoot.
Ah.
I should give you those beads.
Ah.
In fact, you said I should sell them to you, but I don't. I already know that even if you cannot pay for it, then if you return it, all to do was give me a recognition, which I suggested 2 months ago to borrow the beads and do a recognition. Beads Dabira jewelry and return the beads. But when you called me last two Saturdays, you said I want to get those beads. I'll need them for photo shoot. I let you know the to the beads you picked the one you like. Actually, I suggested the ones to use, which were custom made by me. And you agreed, and I said, okay, I'll give it to you. This is about $600 worth of beads. Now you are telling me that you cannot find it.
Ah.
Èyí owó mi ò gbà.
So eléyìí náà tún sọnù ní o. So is that the modern wọn? So she will borrow gold, she will borrow bead and say it is lost. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bọ́ Dabira, ọmọ Èkó pàtàkì lélẹ́yìí o. Èmi ò ní àwọn gbọ́dọ̀ dá gold ọmọ Èkó padà. I will not take it, no.
Èyí bead mi ò gbà. Money for the bead I don't have.
Ah.
You didn't give me. My bead gangan gangan, you didn't give me. So I don't understand. I've been trying to take this very coolly so it will not look like, hey, this woman, blah, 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 because you're telling me that the Uber driver brought the beads to the house. They picked it up from the store, which it confirms it from the paper, from the screenshot from your daughters.
How do I do big screen?
That you sent to me.
Hold on.
I closed my store at 7 o'clock. You made
How do I do big screen, ẹ jọ̀ọ́? Bá ṣe máa ṣe big screen ni wọ́n ní a ṣe big screen ni o. Hey, ara ti já gbèsè o, ẹgbàá wá o, ó ti jẹ gbèsè, ó ti jẹ gbogbo góòlù o.
Till like 9 something to 10 before this man came and picked up this bead. The bead wasted my time, and now all since that time you are just posting all kinds of things on your gram. You are not even bothering to call me unless I'm calling you, and you are saying, "Sis, don't worry, they are working on it."
Ah.
They have called Uber, tell me, Biteju, I don't know which one of your daughters will take care of it. She's very good, she's very that. But ah, kò yé mi, sis, ah, she ah, agree, but I did not.
Hey,
I mean, I don't understand though. I don't know. It might not look serious on your side, but I'm feeling gaslighted or I don't understand.
Ó lè Sister mi tún yìí sóyìnbó.
Why? This is my business. Why are you taking my business like it's chewing gum? Even if it's chewing gum I'm selling, I do for a living.
Òyìnbó lẹ̀ ń sọ.
I did not say I dashed you now. Ah, should I have dashed you something before? That one is different
Mo ti fún ẹ rí.
From you. I didn't. We did not agree. And even if I was able to dash you acknowledgement, Papa, that, oh sis, thank you, nothing like that. This one just looks like you didn't receive it. Just wasted my time. I don't understand.
Ah.
I hate to leave voice message like this because no, you Show me. I don't want to wahala. I don't want trouble. I just want my beads. Eh, Abi, what is going on now? I didn't look for your trouble. Why are you looking for my own now? Why are you trying to give me of the year 2025 nítorí Ọlọ́run, woman yìí? And you're saying, hey, it's not a big deal. Since I will give it to you. Ó dẹ̀ ń fi ń falẹ̀ láti jọjọ́ yìí.
Ah, olè ló ń pè yẹn.
Ìyá yìí.
Olè ló ń pè yẹn, ìyẹn ò dáa.
Eh? What's going on now? This is not our first rodeo now, but I give another chance and we are doing this. We have settled everything that you have done before. Why are you doing this one again?
So she has done it before.
Ṣẹlẹ̀? What are you doing? What's wrong? Please don't involve me in your drama, I beg.
Hi.
Eh? Ṣé ó tún dáa kí lọ sọ fáwọn ọ̀rẹ́ kí àwọn ọ̀rẹ́ mi ègìdè tó bá béèrè pé kan àbí any one of them ask me anything, "Oh, have you heard that Asho has done this?" You want me? You think I won't tell them the truth, what you have done to me too now? It's not good now.
Kò dáa.
I'm not somebody that talks around me ṣe lẹ́jọ́ wẹ́wẹ́ mi kì í kàn give information out. But you also don't lie.
Ó bá ti pè Should have called me my sister.
I'm not going to come out and I'm not going to come out and say, "Hey, Arasho," because I'm not that kind of person.
Should have called me.
But it looks like you are taking me for granted.
Ah, òyìnbó pọ̀.
What are you doing?
It's not his.
Eh, ìyá yìí, kí ló ṣẹlẹ̀?
I don't know.
What's going on now?
Ah, ah.
Please, for peace to reign, please. Monday, Lele. Throughout the weekend, I was waiting on your call. I don't understand this. I don't know what you're I don't get it.
Kò lè yé yín. You I can get it.
Whatever really happened, I don't care. All I want is either you pay me or you give me back my bead.
Yeah, pay me.
I don't mind you giving back my bead.
Give me back my
Even if you have used to take picture and whatever, or you've rented somebody and they took picture, you don't give me credit, it's okay.
It's okay. Just give my pay.
Just give me my bead. Each of those beads is $350. You They are coral beads, Brazilian gold.
I'll pay it. Wow.
It's not made by me. Come on now.
Come on, baby.
Eh, we are all hustling here now. I don't steal. I don't. Mi ò jalè, mi ìdọ́kọ mi ṣe wọn kan bẹ́ẹ̀ yẹn.
Fẹ́ gba sister.
This is my handiwork that I use to take care of my kids.
Your livelihood.
What are you doing, Mama?
I don't know, Mama. Auntie mi sọ òyìnbó.
That I have to take this voice note for you because I'm tired of calling you. Because when I call you, you talk about it briefly and you talk about Orlando. I don't get it, madam.
She'll talk about Orlando. Did you hear that?
I really, really like you. You know that I'm your husband's friend, Gogo. But I left to be friends with him, to be with you, be friends with you because you're a single mother of three children.
Ayọ̀rìndé Williams. Oh. Hey, n tó fi ń jẹ wọ́n náà nìyẹn.
I then can I help ara wa ni. I said, let's be helping each other. You're in business, I'm in business.
Thank you.
If we can afford something, we can promote each other. We just did this trade fair for Christ's sake now. Thank you, Bella, thank you, thank promote ara wa. We are promoting ourselves. So why are you doing this to me? What have I done to you that you feel like you can take me for a fool or take me for a ride?
No.
Because that's how I feel right now.
Sis mi kò ṣe bẹ́ẹ̀.
You must really think I'm very slow. You can use this for me.
Queen Remy.
I don't understand. Ó ti pẹ́ jù.
N fẹ́ wàhálà o.
This voicemail I had to leave you. Ó ti pẹ́ jù long. It has taken too long. It has taken too long. This thing is off my shelf for too long.
Can you imagine?
For me just trying to be a friend or a sister or my whichever way.
Ha.
Please, I need you to settle this thing today and give me my beads back or pay me.
The number.
I'll give you a discount. Pay me $450 for those two beads
Ha.
Or return them. Please, whatever you need to do. Because the other girl that you said you sent it to,
Ẹ jẹ́ àgbọ̀, wọ́n jalè ní sorry, wọ́n yá gold wọn dá padà náà ni.
Atlanta. And I believe her.
I believe her. I believe her too.
I know this thing was picked from I got my camera. I went to my I have kí ló ti ń pè é, Xfinity. I have video of it. Remember, I have a camera in my store.
Do you?
Outside and inside.
Yeah.
So there's proof that that man came and picked it up.
Wow. So she lied.
There's proof The time, everything. I got that one. And you two have confirmed it that it was.
Òyìnbó àpọ̀jù.
Níbo ló wá lọ? Where did
Okay. Sister mi olóyìnbó, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ náà. Sister mi olóyìnbó, ó yá, ẹ jẹ́ àgbọ̀. Ayọ̀rìndé, come to TikTok or YouTube, one flag ẹ̀ ni. Ó yá, you can go on with your submission before we continue.
Ṣé o mọ̀ yí pé ó tún máa ṣọ náà?
Hey, God.
But when you see Ara show face to face, she calmly, Ọlọ́run, to be sincere.
Hey.
Ó gentle gan. Ó dẹ̀, but I don't know, Ọlọ́run kò ṣàlùfẹ́ ṣe rí, ó ń ṣe ju rẹ̀ lọ ni. But oh, she loves everything. Because ká nígbà tí ọkọ ẹ̀ ti sọ wípé kókò lórí social media ni, bóyá gbogbo eléyìí ò bá ti máa kò bá ti máa ṣẹlẹ̀.
God.
Òun sọ pé torí ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ ló jẹ́ kí n follow ara.
Pé so mo máa wá sọ nípa àbọ̀ lady yìí dẹ̀ nice, ẹ filẹ̀ bọ̀gbà tí mo tó scandal ní 2019, 2020 yẹn, èmi Láti máa bú ọ̀rẹ́ nípa orú ọ̀rẹ́ burúkú wo ló ní tó wá tún gbogbo àṣírí ẹ̀.
Ó lágbára.
She almost commit suicide there.
Of course we ah ah gba gbogbo wa fi mọ̀.
Wọ́n láti pa àwọn ẹ̀gbọ́n mi ní pé ẹ fi lè sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn ọkọ ò lọ́sẹ̀ wá tó wá narrate nǹkan tó tún ṣe pẹ̀lú ọ̀rẹ́ pé ó dálé yẹn rú díẹ̀ ló kú igbá because they were all close.
Please give me one minute. I want to go and wee wee. Ó yẹ ẹ máa sọ̀rọ̀.
You want to go and ṣe kiri jìgì. Tí Àjọkẹ́ want to go and jìgìjìgì.
No.
So mi wà ìgbà yẹn, mo wọlé pé ṣe màánú ẹ̀ ń ṣe mí. Ìgbà kan ó kọ́kọ́ kúrò lórí social media tó block everybody, we a lè rí mọ́ kó tó pé ṣẹ̀ṣẹ̀ tó wá padà. In fact, ó ṣẹ̀ wá ara mi believe pé gold yẹn sọ in the sense that wọ́n yẹ ní earring, ọyẹ ní ọtún wá yẹ ní complete now. Okay, àwa ò wá rí gold yẹn mọ́, ò wá bèrè lẹ́sẹ̀kẹsẹ̀ pé àǹtí ẹni o, ṣé ẹ ti mú gold yìí ni? Ṣó possible ṣe òfin yàn ní nǹkan ẹni adẹ̀ wá pick ẹ̀? Ah, ara, you fold my hand and you always play victim. I love you so much torí mo máa ń tó ṣẹ̀ṣẹ̀ ń dá tọ́ mo tó ṣe máa ń jó tó happy. Ah, ara, you fold my hand. Ó wá ń sọ fún ẹni tó ní gold polo bí ó ti gbé tó mọ̀ pé spirit burúkú ni gold. Tẹ bá ra gold fúnra yín kí earring kan sọ̀rọ̀, ó máa ń yàyàn wèrè ni. Ká má tí wọ́n sọ pé ó rí gold oní gold, ó dẹ̀ tara ní pé earring sọnù, ó ti dẹ̀ pé earring sọnù. Èwo tún wá tún ní complete one tó tún wá ló sọnù, ó dẹ̀ tara. Ṣọmọ yìí tó ń ta per grand sí ṣáàrà tó bá jẹ́ pé òun fún tó fẹ́ rà á, wọ́n wá sọ pé gold.
Ẹ jọ, kí lẹ pé Viagra? Viagra tó kọ́ máa fi ń lè mà nìyẹn.
Àǹtí Àjọkẹ́, tẹ bá bọ́ ẹ̀rí ẹyọ kan tí ẹ̀rí ẹyọ kan, àǹtí Àjọkẹ́, ẹ̀ mọ́ tẹ ṣe máa fíù pé bí ẹ̀ lásán ẹ̀kọ́ jábọ́ ẹ̀ tí ẹ̀ ṣe máa yá wẹ̀rẹ̀ pé ẹ ibo ló wà, ẹ̀ mọ̀ pé spirit.
Thank you, King Leo. Wow.
Á bọ̀sibọ́sí pé nǹkan wá jábọ́.
Thank you so much, Leo.
Ṣé kò ṣiṣẹ́ owó rárá ni? O ò rí gold yẹn rárá.
Ha.
O wá sọ pé àǹtí ẹnì ṣe mú gold ni. O wá sọ pé wọ́n rò bóyá ó ti mú ara ẹ̀ dẹ̀ alẹ̀, ó dẹ̀ jókòó tẹ̀tẹ̀. Ara irọ́ ló pa, ó ta gold yẹn ni.
Irọ́ ni, ṣé kò ta ni? Ara wọn ló ta gold ni, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ta gold mi ìbílí bọ̀rọ̀ tó sọ. Ta gold because báwo ni ó ṣe máa rẹ̀ ẹ máa wá gold tó ẹ fowó yíra sweat yẹn ẹ̀ wá rí. Kọ́kọ́ máa a ní mo ṣe sọ fọ́kọ mi pé gold ọmọ mi ní pé nínú ilé àlejò wá kí wa, ṣé gbọ́dọ̀ sọ pé àlejò ló mú gold? Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ 10, 15 years, ṣé mo sọ pé àlejò ló mú gold? Dí ọ̀la mi tí ì rí gold ọmọ mi tí Ẹ jẹ́ àpárá kan fún yín.
Ó ga o.
Ọmọ mi kan lọ school, tíṣẹ̀ díẹ̀ mú gold lọ́rùn ẹ̀, àwa rí ó wá ní ìwọ ya ìwọ lọ fi ra òun lọ fi ṣe bẹ́ẹ̀dẹ̀ fọ́ ọmọ ẹ̀. Mo kọ́ mo gbádùn ṣá. Then I'm talking about 15 years kẹ́ máa mọ káwọn ṣèbí yẹn ṣe gold yẹn padà tó lóun lọ fi ṣe bẹ́ẹ̀dẹ̀ fọ́mọ ara. Ó ta gold yẹn lọ pa, ó ta, ó máa pọ̀.
Wọ́n ló máa pọ̀. Ẹ jọ, ara ẹ bá fohùn sílẹ̀, tí ò bá filẹ̀ nǹkan, kí la máa ṣe?
Ó ara ó kí ni ṣe mọ̀ pé spirit burúkú ni gold. You don't thief gold. Èèyàn ń jalè gold, ó máa ṣe báṣubàṣu ni. So ó máa pọ̀ gold yẹn.
Ẹ ṣé mà.
Kò ní pọ̀, ó ń tọrọ ẹ̀ ni.
Ẹ ṣe.
Àwọn ará Atlanta, àwọn máa ní tó ń sọ̀rọ̀. Ó máa pọ̀ gold yẹn tó ń ṣe èrè tí mad or something.
Èyí ò ṣe gbọ́, wọ́n tún sọ òyìnbó, wọ́n ní, "Are you mad or something?" You see, you mad or something?
Party ikú ìmọ̀dà, mo pàdé ọkọ ẹ̀. When I met the husband, ó ní àbúrò mi kan tó ń date ọkọ, ah, àánú ẹ̀ ṣe mí ní pé ah, ẹ wo máa yìí igbá ka ọkọ̀. Ọkọ náà jẹ́ tí omi ní parọ́ fún mi lówó, but I don't like his husband because tó ṣe treat ara. But mo ṣe wá reason tí
Ó ṣe ah, ó ṣe kọ́kọ́ fún kọ́lọ̀ ń dáríjì gbogbo wa ni o. Alright, ẹ ṣé gan ni. Àyànfẹ́, ó ti tó, ẹyẹ́kẹ́ lómi sọ̀rọ̀ àbí òun lè jọ. Ó ní ó yá, next, ara ọlá f, ẹ jọ, ẹ bá gbẹnu sí mic. Ẹ kálẹ̀ mà, you're welcome, ma.
With gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí mà, ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀.
God bless you.
Because Yorùbá bọ̀, wọ́n ní wọ́n fún ní not nǹkan téèyàn bá rí lórí internet. For we the young ones, no, I'm not talking about the old ones. I'm talking about we the young ladies especially.
Àwọn ọmọ kéékèèké tá a ṣe ń dàgbà.
Yes, ma. Kì í ṣe gbogbo nǹkan tá a máa ń rí lórí internet. Opportunities wa la máa sọ pé fẹ́ lọ fún. Because most times, irú scenario yìí náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa ní Some people will borrow some things. You that you are hardworking, you are doing well on your own.
I'm have envy.
They will make you feel, yeah, they will make you feel like nothing. And you will succumb to that nonsense. I don't know how that nonsense mentality just come up. You will succumb to it like, oh, I may go hard working me tó. From there, you will be running. No one is chasing you. You'll be running.
Sáré kàtàkàtàkàtàkàtà.
Nothing. Nǹkan tó wà lójú bẹ́ẹ̀ lọ.
Yes.
Before you know it, nǹkan tí ò yẹ kó máa yá, nǹkan tí ò yẹ kó máa gbà. Ìwọ tó jẹ́ pé bóyá o kọ́ṣẹ́ ọwọ́, ọ̀rọ̀ á manage nǹkan kò sí ẹ̀rẹ́ ní tó máa mú lọ kọ́ṣẹ́ ọwọ́ yẹn. Ìwọ tó kọ́ṣẹ́ ọwọ́ tó jẹ́ pé o ti ráwọn kan tó ti fún ẹ ní plan iṣẹ́ ọwọ́ pé òkè o, jẹ́ a lọ síbi ẹ̀kọ́ṣẹ́, tó bá ti kọ́ṣẹ́ yẹn tán, a máa dá lókòwò, a máa ṣí ṣọ́ọ̀bù fún ẹ. So you pick it from there. Ibi tó ti kọ́ṣẹ́ ọwọ́ ló máa rí pé, ah, bóyá àwọn tàjọ ń kọ́ṣẹ́, wọ́n ń lo wig wá, wọ́n ń ṣe kíkan, wọ́n ń ṣàkárá. From there you will start being, you start running. No one is chasing
Chasing you. God bless you.
You start running. Even if before you know it, wàá sọ pé, sorry to use the word hook up, wàá ní òun ṣe hook up just to meet up àwọn yẹn. Meanwhile, àwọn tó ń rí yẹn, they don't even have someone that will even plan for them. They don't have anyone to back them up. They are just fighting the race of life on their own. So irú wọn ló máa dàgbà tó máa ní okay ọ.
Thank you, gifters.
Party wọn o, party tó gbá ski ni àfààní mo rí bàtà kan bẹ̀ yẹn, tí mo rí kinní kan bíbẹ̀ yẹn, Yorùbá dẹ̀ pé gbà bẹ́ẹ̀ kan pé wọ́n ní wọ̀ ìtẹ́lọ́rùn, ìtẹ́lọ́rùn ní bàbá ẹ̀wà. Ẹni tó bá ní ìtẹ́lọ́rùn ní ohun gbogbo. Everything téèyàn bá ń rí ni kò kì í ṣe kò yẹ kí nǹkan wọ̀ ẹ́ lójú. Nǹkan tápà ẹ̀ lè ká, tó mọ̀ pé owó ẹ̀ lè ká ni kó wọ̀ ẹ́ lójú. Ntí owó ẹ̀ má yọjú lọ, má ṣàyọjú lọ. So all these things tó ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ ni, kì í ṣe pé ká kàn gbọ́, ká kàn wòye pé.
100%. God bless you. I do tell people.
A máa fi ṣe ọ̀rọ̀.
Ọ̀rọ̀ gossip online alone. No.
Because it's something that is going on in our environment nowadays.
God bless you.
Most of the people, I need over 200 plus viewers right now. Of Tabalika wo, 98% of people that are watching this show, they are in that shoes presently.
Kàbíyèsí.
Ẹni tó dé la rí.
Bẹ́ẹ̀ ni.
Tó hàn síta dé la mọ̀.
Bẹ́ẹ̀ ni. Èmi ò ń ṣe tó máa ń ẹ wo gold mi rè.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ẹlòmíì, ó jù yẹn lọ. Ó jù yẹn lọ. So let's
You are right, 100%.
Nígbà tí èmi kéré, wọ́n máa sọ pé mo sì máa ní ara igi ọ̀pọ̀tọ́ mi. That is to say, learn from me. Not, don't even go outside. I'm enough.
I'm your mirror, be your mirror.
Má sọ pé mo ti jáde ńlé, mo ti dá wà ṣe kinní kan. Ẹ̀kọ́ tó bá mọ̀ ẹ́ kó fẹ́ yẹ kó ọmọ kan pick ní ara ẹ̀, ìgbé ayé yẹn ni kò gbé, wà yẹn ni kò wù. Wà ń wà ẹ́ pé okay, ah, jẹ́ kí n jayé orí mi náà, wá jayé orí ẹ̀ like you said, but àtúbọ̀tán wá ń kọ́ ló máa. So my own is just that let us pick one or two things from what is going on.
Thank you very much.
Not, Not a joking matter.
God bless you.
So that's my
It is not. Thank you very much. God bless you. Thank you. Gift mummy mi tai tai, màmá wa àgbàlagbà ni wọ́n yá. Mummy, ẹ yẹ ká rí experience ti yín on this. What do you think, ma? Mumsy àdókò. Mumsy tai tai. Ah, ní àwọn náà tún lọ gba nǹkan lẹ́yìn. Àwọn àdìlé wà lọ́dọ̀ wọn. Àwọn grandpa náà máa bí gbogbo eyín tán lẹ́nu mummy ẹlẹ́ni lẹ́dọ̀ grandpa. So bóyá mummy náà lọ gba nǹkan sára. Grandma, ó yá, Flory, you can go ahead. Àbí ta ló dé next? Àbí?
Mr. Tọ́lá ní ọ̀rẹ́ ní ẹkújọ́ 10 ṣe wà pa o.
Sister Tolani, you're welcome. Ó yẹ bá mi mute o. I love you. Thanks. Ṣé rí yín báyìí, inú mi kàn dùn ni mo kàn ń bóyín ni. You're welcome. Ó yá, mummy wa táìtà ṣẹ́ ti dé ni.
Kí lẹ rí?
Mo lè Wọ́n ti pè mí but ẹ ti take over, ẹ má worry, ẹ go on.
Lẹ rí?
Ẹni no, wọn ti pa mummy ti dé padà, wọ́n ti yọ kinní lára wọn. Mummy, ẹ káàbọ̀ mà, grandma. Ó yá, ẹ bá meet others. Táìtàì mummy mi. Mumsy, grandma.
Ah, grandma, ó dà pé network. Grandma, ẹ jáde kẹ́ tún padà wá, ó dà pé network yóò dáa. Ẹ disconnect, ẹ jẹ́ ẹ disconnect wọn bọ́. Ó yá, Flory, go on. Flory.
Good evening, everyone.
You're welcome, ma.
This is my first time, but I'm going to share my experience.
Thank you. Okay, ma.
Because what Auntie Henny Cotton go through, me presently, I'm going through it.
Jesus Christ.
Same thing, yes. Mo yáyàn ní gold. Ńláńlá mẹ́ta last year August, bí July ṣá. Ẹni ẹ gbé lọ Nàìjíríà lọ fi ṣe party. Ńgbà tá a jọ lọ, mo tún ra ticket láti bíbá, mo tẹ̀lé lọ Nàìjíríà yẹn fún funeral.
Kábíyèsí o.
Kẹ́lẹ́ bàbá ṣe close sí because ọmọ yẹn mú mi bí àbúrò ni.
Christ ni.
Bí ẹ̀gbọ́n. Mo wá tẹ̀lé gold mẹ́ta fún un. Mo gbé lọ fúnra mi. Òun lọ ṣáájú mi, mi gbé mẹ́ta, mo gbé gold yẹn, mo gbé fúnra mi, mo gbé dání lọ. Nígbà tá a dé Naija, mo fún ní kan kó fi ṣe casual wear, méjì mo máa lò fún party. Nígbà tá a ṣe party tán tán, mo fẹ́ máa gbé nǹkan mi bọ̀ UK, wá ní kí n má ti gbé wá pé òun sì fẹ́ lo ìkànnì, the first one mi tiẹ̀ lò yẹn rí rárá.
Ọlọ́run ọba.
Lórí mo dẹ̀ ti ra 2020 ni mo ti ra gold yẹn rí. Mo wá ní, ó wá ní, ah, ó ní pé kí n jẹ́ kó, ó ní kí n bá ti gbé lọ padà sí UK pé òun fẹ́ ṣe photo shoot birthday, pé since ó yẹ pé òun ti wọ̀ fún party already. Wọn dẹ̀ sí just exactly bí ara ṣe play yẹn, bẹ́ẹ̀ bó ṣe kan tó ṣe pẹ̀lú mi nìyẹn. Ó ní òun pé ẹ̀kú tí ìwọ̀ rí, òun dẹ̀ ni wọ́n ti rí lọ́rùn òun fún party, kí n jẹ́ kó òun fi ṣe oṣù tún birthday òun. Okay, that's no problem. Mo lè gbé fún, mo lè gbé ẹ̀yọ̀kan tó gbogbo ẹ̀yọ̀kan wá, so méjì wà lọ́wọ́ ẹ̀. Nígbà tó wá ní ìpè, ìgbà wo ló máa gbé gold wá? Abáni, Àǹtí Bọ́lá, kí ló ṣe yín gan? Bọ́lá ń lọ gan? Ẹ̀ ṣáà tí bọ́lá ń lọ, ṣe fẹ́ jáde ni?
Ah!
Kì í wọ gold.
Wọ́n tún dà syrup fún yín.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bí ẹ ṣe mọ̀ ó close mọ́ mi, mo dẹ̀ like ọmọ kan, mo like o. Ẹ dẹ̀ máa pè mí, ẹ máa pè mí.
Hey.
Wípé ẹ fẹ́ wọ̀ jáde, ẹ̀ ṣáà ti wọ̀ ọjọ́ tẹ̀sí ìbá sílé ṣe ìwọ̀ jáde ní ṣe mo lẹ́wọ̀ lọ.
Ah.
Màá tún dákẹ́. Tó wá dé stage kan, máa pè, ṣé nǹkan mi ò máa ṣe mí? Mo ṣe pé ìjọ kan nìyẹn. Mo ní wá ń bí. Ǹjẹ́ òun ló fẹ́ gbé gold wá? Ókè, ìgbà wọlé máa wà ní shop? Mo ní wá sọ time, àwa arrange time, wá gbé gold ẹyọ kan wá. The third one yẹn ní tiẹ̀ wá rántí mo pé yẹn wà lọ́wọ́ ẹ̀ pátápátá. Láti August tó wá di October, ọjọ́ kan mo kàn fẹ́ wọ kékeré yẹn, mo fẹ́ wọ jáde, mo ṣe rántí nìyẹn. Mo ṣe pé nìyẹn pé wá ń bí gold kẹta tó wà lọ́wọ́ ẹ̀ ń dà. Ló bá ní ẹ̀fọ́ nìṣà àti dé láti August láti Nàìjíríà, ṣẹ̀ṣẹ̀ ń béèrè gold ní October, ó mà ti sọnù. Ó mà ti sọnù. Mo ní yẹn. Ó ti sọnù. Ẹ̀fọ́ nìṣàgbà tó ń bá mi bọ́ṣọ, tó ń wé gèlè fún mi, tó ń bá mi bọ́ṣọ. Ẹ̀ǹgbà yẹn ló sọnù, ló ń orí mọ́.
Ṣé kò mọ̀ pé gold ni àbí jewelry ló pè?
Ó gold ni ọmọ. Mo ní ó sọnù, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ sọ nǹkan mi. Ẹ ó ti sọnù, ẹ èlò èlò ni. Mo ní ok, màá gbé ẹ padà because shock yẹn ti kọ́kọ́ mú mi ná. Mo ní màá gbé ẹ padà. Then the first one tó jẹ́ ńlá tí bíjọ́ ló máa gbé yẹn wá, wá gbé yẹn wá. Nígbà tó wá shop ló ti bá mi. Àwọn èèyàn dẹ̀ wá shop mi, lè fẹ́ káwọn èèyàn mọ̀ pé ó yá gold lọ́wọ́. Mo kàn gba gbogbo sí báàgì. Nígbà tí mo wá délé, mo wá ṣe, mo wá rí pé earring ti damage. Mo pé kò gbé fóònù. Mo wá ṣe voice message fún pé, ah, kí ni ìmọ̀ àti kún òde wá gbé wá, òde sọ kankan. Ó ṣe pé padà sọ̀rọ̀. Báwo ni màá ṣe mọ̀ pé ó ti kán? Báwo ni màá ṣe mọ̀ pé ó ti kán tẹ́tẹ́ tí màá gbé wá bẹ́yẹn? Sọ ò ṣíwò kó tó máa gbé bọ̀. Mi ò ṣíwò. Òkè èlò lè fẹ́ fi jó, èlò lè fẹ́ fi ṣe kinní kan ló padà ságídí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú màá, mo fẹ́ bèèrè question. Ṣé láṣìírí lọ́wọ́ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ náà bá ṣe ń bìyàn nìyẹn o. Wọ́n ṣe ń bìyàn mi ìyá kankan lọ́wọ́ èèyàn mi, kò sí kankan tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn. Tí mo bá tí mo ní ó tẹ́ mi lọ́rùn, mi ò ń gbà kankan lọ́wọ́ anybody. Wọ́n máa ń fáwọn èèyàn mi máa ń ṣe.
Thank you, gifters. God bless you.
Oníṣẹ́ lọ́wọ́, mo dẹ̀ ní ṣọ́ọ̀pù, mo ní ṣọ́ọ̀pù náà, so kò sí kankan tó fẹ́ gbà lọ́wọ́ anybody, kò sí nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn kankan.
Ha.
Èmi ni mo fún. Ló bá ní ìgbà tó ṣàyẹ, ló bá ní ẹ ọmọ tí mo sọ èkó kí mi mọ́ báyìí láti last year August láṣà sí déyẹ̀. Ló bá ní ẹ kí ẹ jẹ́jẹ́ mi ni mo wá, jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹ̀yin lẹ ọ́fà. Ẹ̀yin lẹ fẹ́ wò mí láṣẹ ìgbẹ́ gbé fún mi. So gold yẹn báyìí, owó lọ nìyẹn. Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn. So ẹ̀kọ́ tí mo bá kọ́ tí mo fẹ́ káwọn èèyàn lẹ́yìn ni pé nǹkan táwọn bá lágbára ká má ṣe fáwọn èèyàn.
God bless you, ma. Tẹ́ ẹ bá lè yá fì fún yàn.
Ẹ jọ̀ọ́ máa, Sister Flory, ẹ má bínú pé mo interject. Ṣé àwọn tẹ́ ń gbé gold fún yìí, ṣé wọ́n lè máa ṣàṣìyìn ṣá? Wọ́n lè máa ṣoògùn tì í?
God bless you.
Apart from that, ẹ jọ̀ọ́ máa jẹ́ kí n sáré sọ̀rọ̀, mi ní pẹ́ kúrò.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ wá
Okay, go on ma, go on ma, jẹ́ kí n máa.
Mo kí gbogbo lé. Mo kí host.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ ma.
Terry, this is my first time joining you in the first place, yeah?
Thank you. You're welcome. I like your voice. Okay. Thank you.
Thank you. But one thing tí mo fẹ́ kí gbogbo wa kọ́.
You're welcome to our platform, ma.
You're welcome. Thank you. One thing tí mo fẹ́ kí gbogbo wa kọ́ ni pé ẹ jẹ́ ẹ má ẹ bá ìyá anybody lẹ́nìtìn tẹ́ ẹ bá lè fún wọn. Ṣe rí àwọn èèyàn wà, wọn ò kọ́ wọn dáadáa láti bóyá wọ́n dẹ̀ kọ́ wọn, wọn ò gbẹ̀tọ́. Ó yé yín sìn.
Ó yé mi.
Àbúrò mi tó jẹ́ ọmọ ìyá mi kò lè yá nǹkan lọ́wọ́ mi. Ọmọ ìyá, ọmọ bàbá.
N tiẹ̀ mọ̀ ṣe. Sorry.
Tí n bá máa gbà á, máa fún mi.
Má jẹ́.
Tí n bá rí nǹkan lọ́wọ́ ẹ̀ tó bá wù má ní ó máa fún mi ni tó jọmọ ìyá.
Lòdì.
Ṣe rí àwọn mistakes yìí mo ti ṣe rí, èmi máa ń yá wọn ni, mi kì í ṣe kí àìmọye nǹkan tuntun tí mo ti ní tí mo ti yáyàn. Ọ̀tẹ́lẹ̀dá wa ń gbà mí ò gbà á, kò fẹ́. Àwa là ń ṣoore olórí burúkú kan tí ò make sense. Àwa máa gbá ẹ wá máa yáyàn ní nǹkan, ẹni tẹ́ yá ní nǹkan yẹn, kí lẹ mọ̀ tó fi sí ara ọ̀ tó gba ẹrù yẹn ní ọwọ́ yín tó jẹ́ pé ó fi ṣèkà fọ́ta yín ni.
God bless you.
Ìjẹ́ ẹ wò ó spiritual way. Ẹ mọ̀ pẹ́lú mi wà, ẹ mọ̀rú ẹ̀dá tó ń bá fà.
Ẹ rédíò yìí kí ni yóò dà?
Ẹni sweating tá à ń sweat lásán tó bá wọ nǹkan tá à ń gbé sára tẹ́lẹ̀ ìgbà bá wọ̀, ẹ mọ nǹkan tó jẹ́.
Network yẹn ò dá rárá. Network yẹn ò dá.
Tẹ́lẹ̀, a lot of people are greedy. Greed ló ba ayé ẹlòmíì jẹ́. Ṣe rí Instagram, TikTok, Facebook, gbogbo àwọn nǹkan yìí, everybody ṣáà fẹ́ kí wọ́n rí òun ṣáá.
I've tried.
Táwọn náà wà in vogue. Ẹ mọ nǹkan tí alábìnrin yẹn ṣe fún yín, Antiflux. Ẹ mọ nǹkan tó ṣe fún yín. Ó ní ẹ tí ìwọ rí òun fẹ́ fi ṣe photo shoot.
Ah, Ọlọ́run.
Kí ló fún yín níjọ́ mi dá pé kò tó bá máa sọ á lóun lòun yá yín. Ṣé mo fún ọ̀rí lọ́rùn tẹ̀yìn rí? Tó bá máa tọ́ bá wà ní lọ́rùn tẹ̀yìn á nà. Pàtó wá gbà lọ́wọ́ mi tó ẹnu wọn lọ fẹ́ fi sọ pé tẹ̀yìn ni tàbí tẹ̀yìn kọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n níbi tí ẹsẹ̀ dé.
Ẹnu ò dé bẹ́ẹ̀.
Ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀.
It is.
Ẹ mọ how many people tó máa ti fi sọ̀sọ́kùsọ lé lórí.
Ìjọ ìgò lèmi ń tà o.
Gbogbo oore tẹ́ wá ṣe ń sìn kílẹ̀ gbà. Àbùkù lẹ gbà bẹ́ẹ̀.
Ó tún bú mi ni, ó ní jíjẹ́ òun ló ń dúró náà. You are fat.
Tó parọ́ mọ́ yín ni.
Ó ní you are fat.
Bóyá ẹ̀yin náà fẹ́ ṣàǹtí àdúgbò. Eh?
Ẹ̀yin lẹ ṣe ní favour.
Big sis.
Ẹ̀yin lẹ ṣe ní favour.
Big sis.
Tí ò bá ti wà contented pẹ̀lú nǹkan tó ní, is a greedy bastard. Ẹ wo, ó ní lady kan mo máa ra gold lọ́wọ́ ẹ̀. Ó máa ní ẹ máa gbé lọ, màá ní rárá, ẹ gbà dání. Ìjọ tí n bá ti sanwó tó máa wá gbé e. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń tajà? Ẹ fi ṣe àríkọ́gbọ́n. Anybody tó bá gbé gold sọ́dọ̀ yín o, any jewelry kówó kẹta kó kọ́kọ́ fi 50% lẹ́nà.
This is Prada. Prada.
Tó ti yé yín sìn. At the time tó bá fẹ́ wá gba kinní yẹn, ó tún máa mówó míì lẹ̀. Tó bá possible gan, tó bá sanwó tọkọ wa máa gbé. If not, àbùkù tẹ́ máa kàn rí.
Mo kàbùkù lélẹ́yìí wá sí.
Tó ti yé yín, àbùkù ni wọ́n máa kan. Torí pé àwọn ẹni yìí jẹ́rí bí ṣe wà yìí, mi ò nǹkan ní nǹkan.
Tí ẹ dá.
Unfortunately for them and unluckily for me, I'm an eccentric dresser. So mo wọ̀, ó máa ń yí mi lórí àwọn yàtọ̀. Mo dẹ̀ hate pé máa wọ ọ̀kan tí gbogbo èèyàn wọ̀. I want to look different and unique. Yẹ́yìn, I'm a very bogus, extravagant dresser. So nǹkan tó máa wò ní wù ẹ́ láéláé. Tó ti yé yín, ó tọ́.
Ẹ yàtọ̀ sí àwọn tẹ̀ǹtù ẹlẹ̀. Okay now. Yes, ó yé wa.
Ó lè jẹ́ costume, but costume mi máa ná tí.
Ó máa dàbí tèmi báyìí.
Tẹ́ ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ.
À ń gbọ́ yín mà, à ń gbọ́.
Táwọn Yorùbá wà tẹ́ bá ti rí i pé ẹ má máa ṣọ̀rẹ́ débi pé à ń yára wa ní nǹkan.
Gold.
Ẹ ní ká gbàgbé pé ní spiritually náà
It is wrong.
Spiritually náà ńkọ́, ẹni tó bá wá bá yín fẹ́ yá wọn ní nǹkan, ẹ sọ fún pé ẹlẹ́dàá yín ò gbà wọ́n ní ẹ má máa yá wọn ní nǹkan.
God bless you, ma. Ẹ ṣé.
Ẹyẹ yáyàn lájọ, ẹyẹ yáyàn ní jewelry tẹ́ ẹ̀ ń wọ̀, nǹkan tẹ́ ẹ̀ bá lè filẹ̀ kẹ́ fún yàn.
Ẹ má yáyàn.
Because nǹkan tẹ́ máa pàdé náà lẹ ti ń pàdé yìí. Ẹ máa rojọ́ di daikin.com. Àwọn kan dẹ̀ wà, wọn ò lójú tí bó ṣe kéré, bó ṣe wà yẹn. Kò sí ojú tí bó ṣe wù kó kéré wọn. Wọn ò mọ sáìdá. Kẹ́ pariwo látàárọ̀ di alẹ́, kò kàn wọ́n. Nǹkan tó fẹ́ ṣe ni wọ́n fẹ́ ṣe. As long tó bá ti gbà sọ́wọ́ báyìí.
Ló bá tán.
Alọ́ lẹ́ máa Tó máa fà ìfẹ́ jọ ẹyẹ yáyàn ní nǹkan tẹ́ ń fi sára.
Ẹ ní gbá bọ̀. God bless you. Stop borrowing people.
Tẹ́ wọ́n bá láìkẹ̀ tó tẹ́ bá tẹ̀ wá fẹ́ fún ẹ fún pátápátá. Kò yé yín, ẹ má gbà kẹ́ tó yá kẹ́ máa ya sọ́wọ́ ara yín mọ́.
Ẹ̀yà aṣọ, ẹ̀yà bàtà, ẹ̀yà góòlù, wọ́n fi ṣe kún yín ni.
Gbaṣọ ẹni tẹ́ gbàṣọ tó gbàṣọ wọ yín, ó ti lè lọ lé ní nǹkan.
Wọ́n máa ń yá mọ́tò náà. Grandma, wọ́n máa ń yá mọ́tò náà.
Jẹ́ kó lọ sí rental now.
Ṣé ìyẹn tí ẹ yàtọ̀ sáṣọ wíwọ̀? Nǹkan sweat, wàá sweat sí gold èèyàn, wàá sweat sí.
Wọ́n ti sweat sí, ẹ má máa fi nǹkan ṣe rí. Ẹlẹ́dàá wa yìí, ó yàtọ̀ síra wọn. Iye ẹlòmíì ní nǹkan tẹ̀ wọ sára báyìí. Ẹ kàn rí pé gbogbo nǹkan dàrú fọ́ta yìí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ mọ ibi tó ti ń bọ̀ ni. Because
Aside from that, àwọn èèyàn tí ẹ sì tó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nà. Life yìí ti dangerous ju àgbègbè.
Ẹnìkan lọ, ẹ wò ó, ẹnìkan gbaṣọ kan nígbà kan.
Wow.
Ọ̀rẹ́ ẹ̀ gbá sílé olóògùn lẹ́yìn ìgbà tó bọ́ tán.
Lọ́run.
Ẹni tó mọ̀ rí ló lọ sọ fún pé aṣọ tí lágbájá wá gbà, má gbà lọ́wọ́ ẹ̀ mọ́. You understand? Gbà tó máa padà wá, ó ti gba aṣọ yẹn fún ìyẹn, wá ní kó gbà lọ, kóun fún, kóun ò fẹ́. Ṣé oògùn lè ṣiṣẹ́ lóun yọ̀ǹda? Wọ́n ní ó dẹ̀dẹ̀ láti gba aṣọ yẹn lọ́wọ́ ẹ̀, kò lè fún yẹn lóun ò fẹ́ sẹ́. Ó ya wèrè ni.
Ọmọ Téèyàn bá yáyàn ní gold, ẹni yẹn gan lè máa lékún sí èèyàn báyìí.
Kábíyèsí Ọlọ́run.
Ìwọ tó yáyàn ní gold tó pọ̀, ṣọ́pọ̀lọ́ ẹ̀ dúdú ni.
Ẹni yẹn lè máa yá, ó lè máa lékún ipa ikú sí èèyàn náà.
Why will you ìwọ wá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kínní òyà mẹ́ta, mẹ́rin.
Ẹni yẹn bá kú, gold yẹn ti lọ nìyẹn náà.
Kí ló dé tí ò gbẹ ọkọ tó gbà? Even why are you even doing that? Ṣe rí àwọn obìnrin, jẹ́ kí nǹkan ta ní kó máa
Kó máa tọ́ wa lọ́rùn. Thank you so much, ma.
Tó bá jẹ́ àkísà ni, wàláì, bó ṣe máa wà àkísà yẹn kò wọ́n á máa wọ̀.
Kò wọ́ with pride, kò wọ́ bí tèmi sọ́run yìí.
Kò yé yín.
Bẹ́ẹ̀ ni ma, ẹ bá ń ṣàlàyé fún wọn.
80s tàbí early 90s nílùú òyìnbó, afẹ́jọ́ kan.
Gbàgbé gold.
Tó bá níyẹn ní bàbá ńlá gold, ẹbí yẹn yèyé ni wọ́n ń pè ní time, ó ní bàbá ńlá gold gidi. Àwọn ọ̀rẹ́ wa tó kù, wọ́n ti sáré gbago, wọ́n ti gba gold. Wọ́n ní à, ọ̀rẹ́ ò fẹ́ ni ìwọ ń kọ́. Mo lé mi kẹ̀, mo ní ìwọ ò rí bọ́rùn lè gan, ṣé kò tó gold láyé ayé tiẹ̀ lọ́tọ̀ dí ọ̀la. Bèbí yẹn respect mi padì because mo jẹ́ kí nǹkan mú mi ò wọ́
Ẹ wo góòlù, ẹ wo àwọn góòlù mi, ẹ wo àwọn góòlù mi, ẹ wo àwọn.
Ilé ilé mi ìdẹ̀lẹ̀ gbá igbó mi lè wọ̀ torí tó bá máa kọ, tó bá máa sọ wá ní gbogbo wọn ló yá gold lọ́wọ́ mi tó wọ̀.
Ẹ̀rí pàǹpà.
How many gram ni ẹ mà?
Ah, àwọn pàǹpà ni. Wear it with pride. Wear it with what? Pride.
Nǹkan tí yóò bá ní ni kí èèyàn wọ̀ ká gbé kòkòrò.
Unfortunately, unfortunately,
Fún ara ó wá yá góòlù ọ̀rẹ́ mi pàǹpà yìí.
Àti Àjọkẹ́, àti mi, mo ní unfortunately, mi ò yáyàn ní góòlù rí. Àwọn èèyàn dẹ̀ wá bá mi bí ọ̀tọ̀ ti di pé mi ò ní ni. Mi ò ní nǹkan tí ọbẹ̀ yá.
When you have gold, you have for your own
Ó wá rí fún wa yẹn wá yàtọ̀ ọ̀rẹ́ mi máa ya iye yẹn lọ́dọ̀ ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ mi
Àti Àjọkẹ́, àti Àjọkẹ́ ló máa yá mi, àti Àjọkẹ́.
Ẹ̀rí pàǹpà.
Ọ̀rẹ́ mi náà ti kọ́ ọ̀rẹ́ mi ó yá yá ti ta tọ́ra ní.
Àti Àjọkẹ́ yá mi nà.
Please wear with pride. Wear with pride. If you have money, invest in gold. Invest in it for your future.
Ibo mo fẹ́ wọ̀ lọ, ibo mo fẹ́ wọ̀ lọ.
Ṣóyè yín sìn, gold is a very good investment. Ẹ má kó gold yín fún ọ̀rẹ́ kó máa wọ̀. Nǹkan.
Tẹ́ ẹ̀ bá lè wọ̀.
Àjọkẹ́, ṣe rí ọ̀rọ̀ pé wọ́n ń yá gold lọ́ra ara wọn. Tó yẹ pé àǹtí ẹni tó yá wọn ní gold gan, ṣe get? I have her to blame, ṣe get? Because ó gbé gold, that worth of gold, ó gbé fẹ́yàn. Tó yẹ yín, she did not refund the gold to you, she did not return the gold to you. Then ó tún wá gbé another one mọ́ ẹ lọ́wọ́, ó tún gbé fún.
That is stupidity.
Ó máa ní nǹkan tó ń dà wọ́n pọ̀.
Ṣẹ́rí, ẹ máa gbọ́ àwọn méjèèjì.
Àwọn ìlànà tó jọ ń rìn.
Ìkan blogger, then ìkan náà ó wá kó máa gbé òun lọ every time tó bá ti lọ sí party, kó máa gbé sórí page pé òkè o, èmi náà wà ń bẹ̀.
It's bullshit. It's all
Nǹkan tó dá àwọn méjèèjì pọ̀ náà nìyẹn, ṣe get?
Lady tó yá ní
Ẹni tó yá gold.
Why would you give èèyàn that worth of gold? Ó ní kó gbẹ́yẹ̀ kó wá fún, kò gbé fún ẹ, ó ti ń sìn ín, ó tún wá gbé mọ́ ẹ lọ́wọ́, ó tún wá gbà kejì lọ́wọ́ ẹ, ó dẹ̀ tún gbé fún all because ó fẹ́ ṣe dáadáa sí, so wàá lè máa post ẹ pé
Nǹkan náà ni wọ́n, nǹkan kan náà ni àwọn gbogbo wọn ni wọ́n tó lè ṣe rí wọn bẹ́ẹ̀.
Ó yá, ẹ jẹ́ kí mummy wa náà sọ̀rọ̀. Ṣé ti sọ̀rọ̀?
Ṣe rí ẹni ọlá tó gbé wọn ní gold, ṣe get?
Mi ẹ ṣe gan.
God, ma King Leyo, God bless you, ma. Thank you so much, ma. Mummy wa táìtáì lọ fẹ́ sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ ká sáré fún wọn láàyè. Mummy sí iṣẹ́ ti dé.
Ẹ má bínú o, mi ti dé, ṣó dáa?
Ẹ káàbọ̀ mà, mummy, mo ní grandma ṣé kí ọkọ ni. Ẹ káàbọ̀, mummy.
Aago 5 la wà l'Amẹ́ríkà, mo wà, ilẹ̀ ò tí ì ṣú bí o. Ilẹ̀ máa ń ṣú káwa tó gbà á o. Ilẹ̀ ò tí ì ṣú o.
Ilẹ̀ mú mama, grandpa, grandma.
Don't mention that náà rẹ̀ la wà ẹjọ́.
Okay.
Àwọn tó dẹ̀ ní o. Lọ́rọ̀ ẹ̀ inú àwẹ̀ la wà, àwẹ̀ bí Muslim.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ẹ̀yin tí sí mi tẹ wà lórí bíbá àtọmọ àti gbogbo yín náà máa.
Yes, ma.
Ṣé rí, ẹ má gbọ́rò kankan. Kíní yẹn ò dáa. Ṣé rí gold tá à ń sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ̀ Dára àtọ̀rẹ́ ẹ̀, ó jẹ́ pé wọ́n jọ ní ìwọ̀n ṣe. Ó ṣe máa gbé nǹkan tó wọ́ ti $10,000.
No, Dára kan ló gbé $10,000 fún o. Àǹtí ẹnì nìyẹn o.
Ẹnì ló gbé fún dọ́là náà.
Bẹ́ẹ̀ni, no, tí Dára ọ̀tọ̀ tún ni. Dára tún já Dára yá àrà ní bead nìyẹn, yá àrà ọ̀tọ̀ tún nìyẹn.
Ọlọ́run á bá wọn ṣe o.
Àìmọ̀.
Ṣé rí gold yẹn is a very good investment.
Bẹ́ẹ̀.
Kíkẹ́ni yín tẹ bá ní, ẹ tọ́jú ẹ̀. Ṣé rí ìgbà tẹ́mi wá kàwé bíbá ẹ̀ ní 62, mo padà sílé ní 82 ní Amẹ́ríkà, mo ti kàwé. Ní New York, ikán wà Chinatown ní ibẹ̀ láti máa ń ra gold tó dáńgbà yẹn. Gold yẹn. So èmi wá invest sí, mo wá sí school ni. Ṣé mọ̀ pé gold yẹn tí mi rà tí mi gbé lọ sílé, ó ní mo fi tọ́ ọmọ mi. Àwọn ọmọ tí mo àtọ́ máa padà sí Amẹ́ríkà, òun náà ni mo fi tọ́ wọn.
Kábíyèsí.
Mi lọ tà á, mo lọ tà á. Mo dẹ̀ ti gbé ìkọ́kọ́ bẹ̀. Honestly, ẹ má ṣe nǹkan tó jura yín lọ o. Ẹ má ṣe, ẹ ra gold kẹ́ fi ṣe investment, ẹ má fi ṣe show. Kí ló wà nù gold tá à ń sọ yìí? Ṣẹ́rí tí n bá rí ìyẹn, mi ò mọ̀ mọ́. Torí gbogbo ẹ̀ kò jọ mí lójú. Nǹkan èèyàn jẹ́ ń pè mí.
Mi, ẹ má bínú pé mi interject yín mà. Àwọn ká tún máa wá ra, ká tún máa wá yáṣọ léèsì nǹkan, kí ni ìwà yẹn mà?
Wèrè ló ń ṣe wọn ò sórí ìgbà tá jẹ́ ń tún sàn kan fún ẹ. Lagos Island kínní gutter ni mi ti ṣọ́ra àwọn ìyá yẹn ń gbà yẹn, àwọn tó lórúkọ gutter náà wà.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣọ́ra gbà yẹn wọ́n máa ń rent aṣọ. Èmi ò mọ nǹkan tó ṣe wọ́n sìn. Ṣọ́ra àwọn ìyá kan wà tó yẹ pé tẹ bá máa lọ sí party, ó níbi tẹ máa ti lọ yá aṣọ tẹ máa wọ̀ yẹn, tẹ máa ya àti gold àti gbogbo ẹ̀, wọ́n máa yá ni. Wọ́n ti mọ̀ pé rental náà fi ń ṣe ń gbà yẹn.
Nígbà yẹn.
But gbogbo ẹ̀ tó wá ẹ nígbà yẹn ni o. But nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn, ó jẹ́ pé orí wọn ti ó ti
Social media ló fà á, social media ló fà á mà.
Àti poverty, bóyá poverty tó wà Nàìjíríà.
Poverty kọ́, social media ni. God bless you.
Àwọn tó wà ní Nàìjíríà gan ṣì ń ṣe better. Àwọn aráàlú òyìnbó yìí náà ṣe yàmà.
Òótọ́ ni, yẹ àwọn tó wà London.
Àwọn tó wà Nàìjíríà gan wọ́n sì ní tẹ̀lọ́rùn. Àwọn aráàlú òyìnbó yìí gan ti ṣe wá mà.
Àwọn aráàlú òyìnbó tọ́ ni, àtàwọn tó tiẹ̀ ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́ owó yẹn, wọ́n wá ń ná yàfùnyà, wọ́n jà ń ṣe yàfùnyàfùn ni.
Àwọn náà lè máa rí tó máa gba Nàìjíríà tó fẹ́ joyè.
Èmi ò mọ nǹkan tó ń ṣe nígbà tí wa kí la máa ń lò pàǹpà yẹn náà ní nà yẹn ní Eleganza gbé jáde.
Á dáa fún yín, Eleganza gbà mí ọdún dé.
Gbà ní orí ọmọ mi. Wàá rí i pé Eleganza á dẹ̀ gbà wá, wàá dẹ̀ ló báyìí, wàá dẹ̀ gbà wá. Tó bá lo gold, àwọn ló mọ nǹkan tó ń ṣe wọ́n. Ojú kòkòrò ni. Tó bá lo gold, wọn ò rí lára ẹ̀. Láṣẹ máa ń lo àwọn pàǹpà yẹn. Tó bá lo pàǹpà yẹn, wàá dì ní tó bá lo pàǹpà.
Mo dárò mọ́ ilé ni mà.
Rárá o.
Ṣé rí àwa tá a wà lẹ́kọ̀ọ́ gan sí? Ṣé rí Brazilian làwọn èèyàn ń lò latest gold? Even that gold, they will keep it in bank for investment. Wọn ò gbọ́dọ̀ bá lọ sí big 75.
Pàpà ló ń lò mà.
Bẹ́ẹ̀ ni, ìyẹn la ní bíbá, ìyẹn là ń pè ní gold plated. Ó dẹ̀ máa ń last.
Bẹ́ẹ̀ ni.
Plated yẹn máa ń last gan-an. Torí ìgbà èmi náà ní gold plated yẹn, lò lò lò, kò bàjẹ́. But àwọn èèyàn ò mọ̀. Ẹ má jẹ́ a ṣe àfarawé o.
God bless you, ma.
Ẹ má ṣe àfarawé, nǹkan tẹ́lẹ̀ kàn máa sọ nìyẹn.
Ẹ ṣé gan ma.
Àfarawé, ẹ má ṣe.
Ẹ ṣé ma.
Ojú kòkòrò ló ń pààyàn.
Haji Amina, ẹ bá wa mute, ẹ káàbọ̀ sórí ètò. Haji Amina, welcome, ma. Please mute, ma, as you come in.
Over to you. Ẹ jẹ́ Amina àti gbogbo ẹni tó bá kàn kó máa sọ̀rọ̀, but ẹ má ṣojú kòkòrò.
God bless you. Kòfó ab ló kù, Kòfó, àwọn ló kù, wọ́n ti wà níbi tipẹ́. Mummy wa Kòfó, ṣẹ́ wà ń bẹ̀? Àwọn ti dókòó lọ. Ẹ̀hẹ́n.
Ẹ ṣeun mà.
Ẹ ká.
Ẹ ṣe.
Kókó sà máa ń wù
Ohun tẹ́mi fẹ́ fi kún ti àṣà ni pé ara ṣó ni pé gẹ̀yìn ò ń ṣe lójú lágùn pẹ̀lú gbogbo ohun tó ń ṣe fáwọn èèyàn. Ó dẹ̀ mọ̀ pé àwọn mọ́sà àwọn tó ń ṣe fún àwọn onísùúrù tó lè gbaná ojú wọn ni.
Kábíyèsí o.
Ṣé mọ̀ pé máa ní ṣàkárá òṣì kan lọ́wọ́ báyìí? Àwa ọmọ Èkó ń ṣe ṣekúṣe bẹ́ẹ̀ yẹn. Ọmọ àtọ̀hún ìwà dẹ́ ló kó sọ. Ọmọ Èkó ń ṣe kó ń báyàn lójú jẹ́. Tọ́mọ Èkó bá yá nǹkan, ó máa ló máa dá padà níbi
Á dá fún yín. Á dá fún yín.
Òun tún ìṣe máa padà wá lọ́la, sówó dẹ̀ nípa ojú ẹ̀ yẹn jẹ́. Àwọn àṣọ tó bá wojú ẹ̀ dáadáa, gbogbo àwọn tó ń ṣe fún àwọn tó rí pé àwọn tó ní.
Àwọn mẹ́, àwọn ònúmẹ̀, àwọn ònúmẹ̀.
Àwọn náà máa gbọ̀n. Àwọn náà pé ah, bọ̀tún tí mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe ni pé jẹ́ ká drag ẹ̀ bí wọ́n sọ àní. Kó go back to her depression yẹn.
Ah.
Because olè olójú kòkòrò.
Á dá padà, ó máa dá padà, ó máa dá padà.
Góòlù ẹ mọye tó ń ta gíráàmù ń sìn ni. Ẹ tó ó dẹ̀ ìtọ́jú ọmọ orí ìtọ́jú ẹ̀ kò tí ì tà, ó yìí wà lọ́wọ́ ẹ̀.
$85.
Ẹ kò tí ì tà, ó yìí wà lọ́wọ́ ẹ̀. But ó fẹ́ lo two third fún woman yẹn ni. Tí woman yẹn bá ti kàn wá sọ sókè.
Nìyẹn.
Ó dẹ̀ máa fowó ẹ̀ jẹun náà.
Ó fẹ́ máa raṣọ ẹbí every week. Ó fẹ́ máa every week.
Fowó ẹ̀ jẹun ló dẹ̀ jẹun sí ilé.
Imagine.
Ah, má ní tẹ́lọ́rùn.
Ó lè ní àìnítẹ̀lọ́rùn náà ló ṣe fọkọ ẹ̀ sílẹ̀ náà. Títorí owó
Gold yẹn ó máa pa àti Àjọkẹ́ pariwo, ó máa pọ̀ gold yẹn o.
Ó máa pọ̀ o.
Hopefully, hopefully o.
Because owó ojú egun ni gold ní sí, kò ṣe irun mú ni kò ṣe é fà tu. Ó máa pọ̀ gold tí wọ́n gan nísìnyí.
Ẹ ṣe.
Notice me ló ń ṣàwọn èèyàn. Ẹni tó bá ti ní nǹkan tó ní tí ò tẹ́ lọ́rùn.
Ṣé mo lè sọ̀rọ̀ sí àbí?
Ẹ̀yin tẹ̀sẹ̀ èdè ṣé àwọn tó ti tò síbi tó ti gbọ́ tó wọn hàn lọ dókó látẹ̀kan nítorí pé ká lè ro kán lè ṣèké.
Kókó Beauty ni mi ò mọ.
Ó yá, ta ló máa sọ̀rọ̀ ṣé dà pé Tony
Ẹ lè gbẹ́ lómi wọlé.
Irọ́, ó yẹ sọ̀rọ̀, Tọ́lá ní ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kẹ́ tó sá lọ.
Ó ti sọ̀rọ̀ díẹ̀.
Ok, kí lẹ wí? Kí ni contribution yín?
No, mo ti sọ̀rọ̀.
Ok.
Tọ́lá ni mo ti kí látàárọ̀, ẹ̀dá mi lóhùn.
Ẹ má bínú mà, ẹ kálẹ́ mà, ẹ má bínú mà.
Ṣé ẹni lóbi Arámidé yẹn after with about 5 years ago? Àwọn tó ń ya ní nǹkan, mi ò mọ ọkọ̀ ṣé wọn ò rí orí íńtánẹ́ẹ̀tì ládọ̀ yìí.
Kábíyèsí.
Ìgbà yẹn mi ò mọ̀ bóyá òun ló ní aṣọ tó ń máa advertise, mi ò mọ̀ gbà tèmi tó bá mọ̀ gbà tó ń ta léèsì lórí IG.
Ẹ wà nínú àwọn tó gbáǹgbà yẹn tó ní ó gbá lìgbà.
Mi ò báwo ni àbúrò mi ló gbá. Ṣùgbọ́n gbà tí mo àbúrò mi yẹn wà ní Texas. Ìyẹn kọ̀ pè mí nígbà àti títí èmi máa wọ one size, mo wọ one size. Báwo lọ ṣe é pè tó bá fi ní kinní ẹ̀. Ìgbà tí máa bẹ̀rẹ̀ láti bíbà kò gba one week, ó dá owó yẹn padà torí àràárọ̀ tí bá ti jí báyìí pé mo máa fi ránṣẹ́ sí i.
Ẹ bá wa ṣe lè náà bóyá á dá góòlù padà.
Ó dá $200 padà lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n mo gba agbáwo yẹn. Àbúrò mi ní ẹ ṣe ìfòkùsẹ́, mo ní mi ò fòkùsẹ́ nu irú wọn yẹn. Ọ̀lẹ ọ̀lẹ ló ń ṣe ọ̀lẹ.
Ó dẹ̀ fẹ́ ó fẹ́ lọ party kiri.
Ah.
I was disappointed in Ìyábọ̀ Òjó. Mo wá pé Ìyábọ̀ Òjó associate. Mo ní ṣé Ìyábọ̀ Òjó mọ reputation lady yìí ni? Ìyábọ̀ ṣe lọ associate mọ́. Later la find out pé àwọn aṣọ tó máa advertise lórí IG òun kọ́ ló ní. Kò rọ́ ni, òun kọ́ ló ní, kò gbowó lọ́wọ́ àwọn
So gbogbo àwọn lace tó ń tà ń gbà yẹn tó gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Tó máa lọ gbé, tó máa lọ leave picture káàkiri page àwọn onípage.
Kábíyèsí Ọlọ́run o.
Òun kọ́ ló ní. À gba tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ láti bíbẹ̀ láàárọ̀ tí bá ti jí láàárọ̀ bọ̀ pé tẹ́ mo máa ń fi èpè yẹn lẹ̀ báyìí. Mo ṣe fi sórí comment ni mo fi voice note èpè.
Ní tìjú rárá rárá, every time òun ní ìwọ ní ìwọ ní.
Kábíyèsí o.
Pẹ̀lú bó ṣe ṣe ló ṣe máa bọ́
For example, máa play victim.
Kò ní tìjú. Àwọn tó dẹ̀, àwọn tó ń ṣe, àwọn tí ó ń gbé kan fowó lóṣì àwọn ẹ̀. This lady has a reputation for the ẹ̀kọ́ ni mo ní ẹ̀ka tàpẹ̀lẹ̀ àti mo kàn máa ń kọjá mo.
Máa ń sọ kọjá pé eléyìí, this non-entity. And that issue of gold kìíní ẹ àtayébáyé, even more than 50, almost 18 years ago now ní London, ayé ìgbà yẹn ní London, kí gbèsè go £15,000. Bàbá wọn máa pàdé ní party àǹtí mi kan bí àti náà ni wọ́n máa ń ta gold. Wọ́n máa tó wà lórí ìjókòó yẹn, wọ́n máa wà sókè.
Ọlọ́run má jẹ́ o.
Ó jẹ́ àti £15,000 owó gold. Àìmọye onígò tó bá wọlé London torí àwọn kìíní.
Nítorí àwọn people yìí.
Ó jẹ́ 50,000, ó dẹ̀ wá party kan tó dẹ̀ wà lọ́wọ́ rẹ̀ sílẹ̀. Èmi láyé mi máa jẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ máa jàgbá yé sí ni. Party àmàdà party.
Ọkọ tó wá fi sílẹ̀ báyìí sí, a kò máa wọ ṣẹ́. Ṣé irú obìnrin tí wọ́n máa gbé sílé lélẹ̀ kẹ́ máa jẹ gbèsè kiri títì?
Àwọn ọmọ ti àmọ̀ bí change sí London o, àwọn èèyàn ra wí gold gan.
Ó má ní tìjú.
Ibù wọn ẹ tí rẹ tẹ máa gbé gold kiri fún wọn máa lọ ṣe Romania, tó máa fi Romania dá padà fún yín.
Irọ́ ni o.
Ṣé ẹrú ẹ̀ ń gbà tẹ máa gbé fún àbí ẹ sọ ṣe ẹ sọ pé tí kàrà tilẹ̀ gbé fún? Tí wọ́n máa dá padà bí tó dá Romania padà fún yín àbí Bangkok.
Ẹ wá lọ tọ́jú ẹ̀ sí sísàlẹ̀.
Pé ẹ wá prove pé kọ̀ọ̀kan tó gbé fún yín kọ́ nìyẹn.
Ẹ jọ, ṣe ń gbọ́ o, ẹ̀yin tẹ́ máa yànyàn ní gold, wọn náà tún máa dá fake padà.
Ayé le o.
Ẹ̀bọ́n títa aṣọ ń kọ́ mà, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sáṣọ lọ́jà tí wọ́n fi ń yaṣọ?
Ó yà mí lẹ́nu náà, ó yà mí, aṣọ pọ̀.
Léèsì 10,000 gan, ó máa wọ̀, ó máa fi tiẹ̀.
Pọ̀ lẹ́kọ̀ọ́.
Léèsì ₦10,000 gan, wàá fi tiẹ̀. Kó làgbọ́dọ̀ máa yá léèsì, máa yá gbogbo ẹ̀, máa yá bàtà.
Mo ti torí ẹ̀ ó pẹ̀lú kan tó yẹ pé ní London, if I see gold, I do just respect, as in, because if there was a time to gold ṣe, you see somebody tí statue ìbá go ma gold tó wọ̀ sọ ma overwhelm go nǹkan tó wọ̀.
Ó ga o.
Nígbà yẹn gba a máa ń fa àwọn ará Ireland ṣe yẹ̀yẹ́ ni pé wọ́n bá lọ party, wọn á wọ aṣọ Primark, wọn á wọ gold.
It's true, you are right. Island làwa ti wá, you are right.
A máa fọ́ ṣe gbà yẹn ní happy as Larry bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ dé inú ẹ̀wọ̀n T-shirt Primark, máa lọ wọ gold 2,500, 3,000, a máa fi ṣe yẹn gbà yẹn. Àwa mọ̀ bóyá Romania rẹ̀ bí apàdà ní, so kò sí nǹkan tó ń jà.
Mi ò tiẹ̀ mọ̀ láti ilẹ̀ nílé ni máa ń wò.
Ní boundary, ní boundary, tó bá dẹ̀ ti ní boundary, you like, as in, some people are shameless.
Wọn ò ní tì ní.
They are shameless because wọ́n wá gold sọ́run, kò dẹ̀ jẹ́ mo dẹ̀ ṣọ́ọ̀pá tí ẹnì kankan ló ra gold lọ́wọ́ ẹ̀.
Ló mọ wọ́n ṣe bí wọn lé.
And now this one, people that call it big girls of London. They bá gbọ́
America, London.
Kìnní kan of London, kìnní kan of London, I am a York of London, ìyá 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 yogi of kìnní kan. Irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀, wọ́n jẹ gbèsè gold káàkiri lọ. Mi ò wá mọ̀ bí wọ́n ti change sí i o.
Wọ́n yìí ń jẹ́ òun làṣírí wọn yìí.
But you have to be very careful.
Ọmọ obìnrin kan ní pé ọmọ wa joyè rọ ọmọ Ẹ ṣáà má jí gold ọ̀rẹ́ mi o.
Àbí o. Àbí o.
Ẹ má jí gold.
Ẹ jẹ́ ń pa o.
Àǹtí Àjọkẹ́, ọ̀rẹ́ ti ra, ó bá ti ra góòlù sọ́rùn báyìí, ó kú kọ́ lọ joyè.
Owó ń ṣe yẹn o, kò ń ṣe ju rẹ̀ o, mo jẹ́.
Oyè yìí ni.
Ọ̀rẹ́ ẹ, ọmọ ẹ̀kọ́ pàtàkì, ọmọ 30 mi, ọ̀rẹ́ mi ò ń ṣe ju pẹ̀lú ọmọ 30 mi.
Bí ṣe máa kó sẹ́wọ́ kó sẹ́sẹ̀ rè bí.
Bẹ́ẹ̀ ṣe máa sùn pẹ̀lú ẹ̀ lálẹ́ yìí nìyẹn.
Àǹtọ́lá ni ẹ ṣọ́ra yín o.
The heaviest one, wàá rẹ̀ tó round tó short, tó bá gbé gold wọ́n mọ̀ pé if you're short and round, you don't need a big bogus. Like you see some of them, just they are just like a walking signboard for Moroto. Ṣé kí ni Moroto boy brothers àti Vicenza.
Wọ́n kì í ṣe original náà ń wọ̀ náà. Gbogbo ìtẹ́ tí wọ́n gbé pàpà yẹn ó wọ̀n.
Original kan ló máa tẹ̀ mọ́ Sometimes when I go to party, what I see is gold.
Hey.
Pàpà yẹn ló dáa.
What I see is like it's too much. It's too overwhelming. Kò jẹ́ kéèyàn ti appreciate dressing.
Màámi ṣe màámi ṣe ṣe mọ̀ pé pàpà yẹn ó ti wọ́n gan.
Ó wọ̀n, mo mọ̀ pé wọ́n bọ̀. Tó ń ló dáa tó bá dé party
Orí
Ibo ló ń wọ̀ ẹ́ mọ́ pa.
Yeah,
Now when they do party in London now, gold no máa mú. Gold no máa mú.
Thank you, YouTubers.
So
Ẹ ṣé gan ni.
Anyway, kì í ṣe original yẹn ṣá.
Ẹ jẹ́ ká gbọ́ Aunty Tosin for life or Aunty Mina.
Mina, bẹ́ẹ̀ ni Mina.
Mina.
Mina mú kọfí lọ́wọ́.
And they go.
Ẹ jẹ́ kí n tẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Okay, Tosin fẹ́ sọ̀rọ̀. Tosin nine for life. Ẹ káàbọ̀ sórí ètò wọn. Ẹ sọ̀rọ̀.
Ẹ ká sọ àǹtí Àjọkẹ́.
Fine girl. Any fine girl Àjọkẹ́. Fine girl Àjọkẹ́.
Kẹ́mi àwa
Ọ̀ tí ẹ sọ fine girl.
Just live. Welcome to Eke Bidus Live. Èké tó gba sí tó gallant. Ọmọ dáàdì, ọmọ Èkó pàtàkì.
Ẹ má jẹ́ kí social media fún wa ní pressure.
Òun ni
Ṣé get?
Ẹ ń wú.
Nígbà náà lè wọ̀. Ṣé get?
Yes, ma'am.
Ó yẹ ká máa wo àpò ara wa ká tó ṣe anything. And moreover, ṣé ìdánwò yìí, if you cannot afford to buy the real gold, imitation ti pọ̀ ń tà, jẹ́ kò tiẹ̀ wọ́n rárá.
Honestly.
You can always go on AliExpress. Ẹ máa rà ń bẹ̀.
$20, $30. Ó wà ń bẹ̀.
God bless you. God bless you.
Mo fẹ́ wọ gold 10,000 lẹ́ẹ̀kan náà.
Trust in me.
Wọ́n lè tó bá ṣiṣẹ́ déédéé, máa láti kò gbádùn. Wọ́n lè ṣe àwọn tó ń rà, they work like they work their ass out.
Bẹ́ẹ̀ ni. That's Fruits.
Like they work too much láti ra gold tó ń wọ̀ yẹn. Ṣẹ́gẹ́ òun jókòó sínú ilé bí alóhùn ṣe blogging. Ẹ jọ, ṣé ẹ̀yin tẹ́ ń ṣe blogging, ṣé blogging nìkan ni gbogbo èèyàn ń ṣe?
Mo ti lọ ṣiṣẹ́ látàárọ̀ báyìí.
Do like iṣẹ́ Uber, you can do Lyft.
You can do a lot of jobs. Àìmọye. Why would you live on kìíní lásán?
Blogging yìí, mo máa fi ṣe, mo máa fi ra jewelry mi. Then iṣẹ́ care mi máa fi máa sọ bill mi. Iṣẹ́ Uber mi máa fi máa always do that. Oh, ní láti borrow anything.
Bẹ́ẹ̀ ni.
Because gold now is expensive. You cannot afford to like lose any gold.
At all.
Ọjọ́ kan tí mo lọ sí party, ṣe rí ring mi ẹyẹ kan ó jábọ́ báyìí. Ṣe rí ní party yẹn, orí mi fẹ́, orí mi yẹ mo kí kára yan.
Gbogbo system yìí máa dàrú ni. System yìí máa dàrú ni.
Kódà jábọ́ ẹ ní olúwa afẹ́dà kó fẹ́ ya wèrè.
Àní ó dà pé ọkọ̀ táwọn ojú sí òun lára bára mi ṣe nínú party yẹn ni èmi ò lè gbádùn ara mi.
Imagine.
I was just going in and out pé kí n lọ máa wá káwọn yẹn má ti ìgbà tí mo pè wẹ́, ìgbà tí mo rí pé mo lè wá kú jàre, ìgbà tí mo padà wọnú mọ́tò ni mo rí pé ilẹ̀ ilẹ̀ ní gold ẹ̀mí ring mi jábọ́ sí. Ó wá ríyàn kan tó gbé gold worth of almost $20,000 fún ẹ.
Ó wá sọ pé ẹ máa sort it out.
Wàá sọ̀ sí gold ẹ̀ that much ọmọ àbí ọmọ kan tó pé 100 grams with $85 per gram.
I'm telling you, èmi ò mọ̀ ń pa ẹjọ́, ẹ ṣàlàyé fún mi. Èèyàn kan ló ń jẹ́ Tẹ́mi Gold yìí, bóyá mọ̀ pa gold.
Tèmi kàrà rárá kan sọ̀rọ̀ bíi pé ṣe mọ̀ time I just feel like pé bí àtọ́rí kò ṣiṣẹ́ owó yẹn kò mọ how much tówó yẹn jẹ́.
Ìgbà tí ò ṣiṣẹ́ owó ẹ̀, ọ̀lẹ ni. Kò lè ní ìtara tó wá pé ṣiṣẹ́ owó ẹ̀ ní àmọ̀ yìí àmọ̀ yìí ẹ̀.
Because he was just talking like normal ni kókó ti sọnù nìyẹn.
Ah.
Which could make any sense.
Ara má jẹ́ ó sọnù o, ara má jẹ́ ó sọnù o, àwọn ayé akéèpé ẹ o, mò ń sọ fún ẹ o.
Ọlọ́run dáríjì mi o. Ah, ah, ibi tó ń tí ojú Ọlọ́run àbẹ̀ ó possible yẹ kó bóyá ó ìwà lọ́wọ́ ẹ̀ kò fẹ́ gbélẹ̀ ni.
Ha.
Kó ti lọ
Ṣẹ̀rí ẹni tó gbé ṣẹ̀rí ó máa ń cheat bí ẹ̀ ni. Ṣe get? Because I love that lady. Mi ò kò ṣe ẹni tí máa ń bá sọ̀rọ̀. But I really love her because bó máa ń ṣe ṣe mọ̀, bó máa ń ṣe.
Bó ṣe máa ń gbéra ẹ̀ yẹn ṣe ń try àti ẹ̀ gbé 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 bọ́dì.
She makes people laugh sometimes tó bá lórí page ẹ̀. But àwọn tó gba nǹkan lọ́wọ́ ẹ̀, ó ti ní pé àwọn yẹn ṣe mọ̀ ọ̀rọ̀.
Ee, àǹtí mi, ẹni ẹ pẹ̀lẹ́ ti yín o.
Àti pé àwọn yẹn gan nǹkan tó ń wá pé òkè táwọn bá lọ sí parí, ó máa gbé wọn, ó máa post wọn sórí iṣẹ́.
Á dà fún yín, nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́ nìyẹn.
Nǹkan tó yẹ káwọn èèyàn fọ́ kọ́kọ́.
Justice for Aunty Enny, ẹ jẹ́ bá a kọ #JusticeForAuntyEnny. Ẹ pẹ̀lẹ́ Aunty Enny. Ẹ pẹ̀lẹ́.
Ó máa ń tọ́jú owó yẹn ni.
Ìwé tí yẹ
Tí kò dẹ̀ bá lọ́wọ́ ọjọ́ tó bá ní ìdòwò, you can always go and sell your gold, get your money back.
That it, you were right.
Kọ́ mi máa gbé gold fún ẹnìkan tẹ́ kò mọ iye ẹ̀, ó kọ́ bẹ̀rẹ̀ fi ṣakọ ni.
Okay, Aunty Tọ́lání, love you. Ó dàárọ̀, ẹ ṣé gan ni. God bless you.
Ó yẹ kẹ́ pé price yẹn is $12,345.
A ní gbogbo ẹ̀, kò sẹ́ni tó ń party. Ó máa gbà mí, ó máa ra gold 10, I mean $15, ó máa wọ̀ ọ́. Èyí kan tó ń wọ̀ tó dàbí ìgbín yẹn, ṣe bí mo ní kò ń ṣe real. Mo ní now, it's kíní ẹ̀ dàbí ìgbín báyìí, Nàìjíríà mo ti rà ní Èkó lọ́jọ́ bọ̀bọ̀ kan, Aláàjì báyìí lẹ́kọ̀ọ́.
You see? Can you imagine?
Kò ṣe real gold, it's maybe like ₦10,000 ni mo rà. Ní òde ní máa wọ̀ kú jáde.
Aláǹgbá gan, aláǹgbá tó jaguar tó fake ẹ̀ wà. Yeah.
Okay.
See?
You can always buy àwọn gbogbo ẹ̀ náà kọ́ ló máa lówó láti ra gbogbo ẹ̀ all gold.
Of course.
Sometimes you just mix them kékèké kékèké báyẹn.
Kéèyàn kàn ní tẹ́lọ́rùn, kéèyàn ní tẹ́lọ́rùn.
Àwọn gold ní $700 wà, ní 1,000 wà, tó lọ kọ́ ni kò ló ńlá. Àwọn ní $500 wà. Ẹ gbogbo àwọn gold lọ́wọ́ tó tún bá lórí ra rówó ra oní $3,000. Kọ́ ló earring ẹ̀ nìkan, wà á lè lo bangle rẹ̀ sí. Wọn ò ní láti wọ chain lọ sí party, wọn wọ chain lọ sí party most of the time. Wàá lo earring, wàá dẹ̀ lo bangle rẹ̀ sí, o ti lọ sí party nìyẹn, kó tó tó máa ní pé o
Kí ló wọ̀? Bẹ́ẹ̀ ni now.
Very cheap, 1,000, 2,000, one five, wàá rà, wàá gbé sínú ilé ẹ̀ ń bẹ̀, wàá rà máa kàn án. Tó bá ní set márùn-ún, ó lè lọ throughout the year, kò sẹ́ tó máa mọ̀ kó mix gbogbo ẹ̀ papọ̀.
Bẹ́ẹ̀ ni,
Tó bá ti gbogbo ẹ̀ máa wọ gold ẹ̀. Mo still wear 140 something at a time.
Ah, God.
At a time. Wọ́n tún ẹni ẹ tí wọ́n á ní gold, ó tún gbélé ẹ lọ́wọ́, àǹtí yẹn gan lẹ́mìí.
Aunty Enny, ẹ jẹ́ ká gbogbo wa náà, no, sincerely o, we should ask Aunty Enny, for her to have waited for about 8 months, why was she waiting long?
Kò jẹ́ tí ní blood pressure.
Àǹtí Enny, iṣẹ́ wo lẹ́yìn lè kígbe sáyé?
Ah, ó mà ṣe o.
Ẹjọ́ ẹ̀kọ́. Òun náà lè jókòó lásán.
Ẹ wo ṣe Ẹ má yẹ kàn máa gbàgbára kan. Ṣé tá bá ti fẹ́ máa di, tá bá máa fẹ́ máa attach ara mọ́yàn kan, that's what happen. Ó máa tẹ́ bọ̀ bẹ́ẹ̀ ni. Ṣe get? Ṣe rí, ṣe mọ̀ pé Instagram ó ti die down a little bit. Like maybe 2, 3 years ago, you see people, they always post picture, they wọ́n máa ránṣọ, wọ́n máa post, wọ́n máa post.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá ní èrè, tí ò bá lámòjú kúrò.
Mummy wa, àǹtí Bímpé Adébímpé, ó dà pọ̀ fẹ́ sọ nǹkan kan.
Ó wá lọ pé kò tí gbẹ̀yìn ló tún gbé, ó ti gbà lọ́dá 34 grams lọ́wọ́ ẹ̀.
Ha, ẹ tún gbé fún àǹtí ẹnì, wọ́n lo nǹkan fún yín lóòótọ́ ni, wọ́n lo nǹkan ni.
Sherry, I think kò lo anything because party tó ń lọ ní ìdí, wọ́n á lè post wọn, "My big sis, my big sis, my big sis."
Ok, ya, wọ́n fẹ́ kọ́ post àwọn ẹ̀pẹ̀lẹ́.
I'm telling you.
Ẹ ṣe.
Tẹ́ bá fẹ́ belong, you want to be relevant on social media will send you back inside.
Bọ́ àwọn yẹn ti wà relevant, wọ́n mà ti wà ń ta tipẹ́, àwọn Chicago ti wà ń ta tipẹ́.
Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, wọ́n lè wà ń ta. They want to be in Picture every time.
To be in the news.
Pé ó kà lè síbẹ̀.
Socialites.
No, wọ́n fẹ́ bring wọn back to the society.
Ok, Madam Adébímpé, nǹkan tẹ́yìn feel nìyẹn.
It's like that. They want to be in the picture every time. Okay, mo lọ pa ti náwó, bí tí wọ́n ṣe báyìí, bí tí wọ́n ṣe báyìí, náà yìí wà ń bẹ̀. No, you cannot.
Nonsense.
Wọ́n wá gbàgbá lórí yín ṣe, ẹ wá ń disturb gbogbo Chicago, gbogbo everywhere.
Ah, gbogbo wa máa fa no wájẹ́ yẹn ni ẹ̀gbọ́n mi làǹtí ẹni o, mo mọ̀ wọ́n ní Chicago.
You are in the same state. You are in the same state. She's a person I know very well.
Òyìnbó Chicago, justice for òyìnbó Chicago.
She's a person I know very well. You have to sometimes you have to like, okay, oh, but ẹ̀yin náà tẹ jókòó yẹn jẹ́.
Ah, nígbà.
Ẹ ní láti máa sọ pé okay o, ẹni báyìí tẹ́ bá tẹ̀ máa jẹ́ sister yẹn mọ̀, sometimes you have big sisters, you get ẹ pé you meet their media, it's fine. But kò ní kó lè máa yá ní kílẹ̀ rò débi pé yàrá yín ní old.
To that extent pé ẹ wá dúró for how many months you couldn't ask.
One year, one year.
Ẹ jẹ́ ká bàǹtí ẹnìṣẹ́ láṣìírí lọ́wọ́ ẹ̀ ní tẹ́ béèrè owó yín, tẹ́ lè béèrè gold yín, àṣírí wo ló pa yín kàn?
Bóyá complex ló ń da àǹtí yẹn láàmú pàápàá.
No, kò yẹ complex o.
Ẹ̀ kí wá dé tó wá ṣe bẹ́ẹ̀? A ní wọ́n lágbára, ní kò lágbára.
Ní inferior problem. She's a person of herself.
Very quiet, ẹ má ṣe o.
Like she's big, bold and beautiful. She's very bold. Mo ṣe ẹjẹ́ pé a lè ní complex, she's not, but she just want to be carried every time. I want to party. Kọ́lá kí n lọ sí party lẹ́kọ̀ọ́, ara she is not there. Ọmọ send video, she has to post it.
Ok, wọ́n fẹ́ wà níta káàkiri táláwà. Kó tó.
This one, báwo ni máa gbàgbá lórí yín báyẹn? That's ẹlòmíì gan, owó tó ní láyé ògùn ò tó $10,000.
What are you talking about? Gbogbo wa kọ́ là ń ṣiṣẹ́ ń bí báyìí. Rí wàhálà wa ni. Ọlọ́run má jẹ́ kí wàhálà wa já sásán o. Má má jẹ́ kó gbẹrù lórí. Má má ti gbẹrù lórí àǹtí ẹni, ẹ má gbà mí o. Ẹ má gbà mí, má ti gbẹrù lórí àǹtí ẹni o. Ah!
Ẹ jọ, ẹ jọ, ẹ ká
Ẹ ká alẹ́ mà, ẹ jẹ́ ká gbá àǹtí.
Ṣé àǹtí ẹni tẹ̀ ń pariwo, ṣé wọn ò tí wọn mọ ara ṣò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé wọn ò tí gbọ́ story?
Kò yé wa, kò yé wa.
Màámi Adébímpé, tẹ bá rí ara, you will love ara face to face. I guess that's what happened.
Bọ̀ kò ní èèyàn tí wọn bá like èèyàn fẹ́, tí wọn bá rí èèyàn face to face, tí wọn bá like ẹ̀, tẹ́ bá ti gbọ́ story ẹ̀, mi ò kí ń judge èèyàn by whatever anybody says. But tí n bá ti wá pé o ṣe nǹkan ìkíní, ìkejì, ṣé mo pé last year.
Mò ń bọ̀, ẹgẹ́ lọ ṣe tíì mi, ẹ má bínú, ẹ máa rojọ́ lọ, mo fẹ́ lọ ṣe tíì.
Ìyábọ̀ Òjó kọ̀ọ̀kan tó
Tọ́jà bẹ́ẹ̀ ni.
Lórí social media yìí, then after that.
Àǹtí Àjọkẹ́ fẹ́ lọ ṣe kéré wà, ó ga ọ́.
Irọ́, mo lọ ṣe tíì mi o, mi lọ ṣe tíì mi, mi ò dókòrò lẹ́ o, mo lọ ṣe tíì mi o.
Funded ni wọ́n ní ó ń taṣọ, ó ń kó kò láṣọ nígbà kò tí mọ̀. Social media ó ń jẹ́ kí everybody learn. Àfẹn tó bá fẹ́ learn, to be honest with you, àfẹn tó bá fẹ́ learn, ó jẹ́ kí àwọn èèyàn learn, because this lady, without not knowing her, ẹ̀yin lẹ́yìn tí rí face to face, without not knowing her, àti rí gbogbo àwọn ìwà kan ló wù. Irú àǹtí tó ń pè sọ pé àwọn ò gbọ́ gbogbo kinní yẹn. That's my own intake. Ẹ má bínú, wọn ò lè sọ pé àwọn ò gbọ́ gbogbo kinní yẹn pé okay, ó ti ṣe báyìí, ó ti ṣe báyìí, wọ́n drag ẹ̀ rí, because mo mọ̀ pé after àgbà tó drag ẹ̀ ni wọ́n máa gbé góòlù yẹn lẹ̀. Yeah, ẹ jẹ́ ká fojú inú wò ó. Mi sọ pé nǹkan tí lady ara yẹn ṣe ó dáa o, mi dẹ̀ lè sọ pé kó má gbà góòlù yẹn.
Ara ò lè gbé gold lẹ̀ because ara has been like that. Ṣé kò yẹ tẹ́ bá rárá àánú yẹn ẹ̀ pìtì ẹ̀ bọ ìwà rárára tó ń wù yìí kò lè fi ara sílẹ̀ láéláé.
Mi ò ó dàbẹ̀ pé àìnítẹ̀lọ́rùn ló ń bàjá, because ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀. Àtẹni tó gbé góòlù fún, àtẹni tó gba góòlù, gbogbo wa iná la ṣì máa lọ. Kí ló dé tí ò ní ìtẹ́lọ́rùn lórí nǹkan tó ní?
Tèmi náà ṣe sọ wípé ẹni tó gbé góòlù fún náà, nǹkan kan láti máa ṣe ó tó máa gbé fún. Mi sọ pé Bá jẹ́ inferiority complex, superiority complex, ìyẹn náà fẹ́ bí Ìyẹn náà dúdú.
Ó tó máa gbé fún. Either one of the two. Because ẹ ti gbọ́ story ẹni yìí kẹ́ tó gbádùrú góòlù yẹn lẹ́fẹ̀ẹ́.
Bóyá Àǹtí ẹni dẹ̀ ní gold púpọ̀ bíi ti Àjọkẹ́ Àdé ni màámi, ó lè pọ̀ ó ní gold púpọ̀.
Rárá o, rárá. Ah, gold la pè náà.
Gold la pè é.
Ọlọ́run á bá wa rí o.
Gold la pè é, gbèsè gidi ló tún ló
Mo lọ débi pé mọ̀mí ta ṣé wọ́n tún wá mọ̀ pé gold náà ṣe lóòótọ́ bá sọ̀rọ̀ méjì tí mo fi máa bìlí pé àrà ta gold yẹn in the sense that ṣé mọ̀ pé gold fúnra ẹ̀gọ́ spirit burúkú ni. Tẹ bá yà kó lè kó lè jẹ́ time yẹn ló máa sọnù. Bọ̀ kò lè sọ pé alákọ̀ọ́kọ́ sọnù.
Gold ò tiẹ̀ dá láti máa yá.
Ó wá jẹ́ ṣé yá o máa Ìyá nǹkan lágbà tí mo délé ayé.
Dá kò dá. Gbogbo nǹkan láyé yìí ni ò tiẹ̀ dá láti yá.
Ó lè jẹ́ ló máa sọnù. Bọ̀ kò wá ṣe kìíní, kò ń ṣe kejì.
Amẹ́ríkà ló wà. Ó pọ̀ ní Ó pọ̀ ní Ó pọ̀ ní Ó lọ
Ẹ Amẹ́ríkà ló, Atlanta ló kúrò Atlanta. Ṣe kúrò bẹ́ẹ̀.
Ẹ máa wò mí.
pọ̀ ní ẹ̀ ní kò wá rówó fi gbà
Ẹ that lady, èmi rí pé ó dà pé laziness ń ba ayé ẹ̀ jẹ́. Kó lọ wáṣẹ́ ṣe nàá.
Pé tí ìmọ̀ ni lọ́kọ̀ ẹ̀ máa ń send láti Nàìjíríà, ilé epo lọ́kọ̀ ẹ̀ ti ń ṣiṣẹ́.
Kó lọ wáṣẹ́ ṣe, gbogbo èèyàn ló ń ṣiṣẹ́, gbogbo everybody ló ń ṣiṣẹ́. Ilé ayé ò rí bí bóun tó ṣe bóun tó live yìí, wọn kò sẹ́ni tó live ẹ̀ mọ́.
Láyé kó lè lọ gba kọ́rà tó lọ gba kọ́rà lọ́wọ́ ẹ̀yìn ló tiẹ̀ dùn mí, ọmọ lọ́mọ tọmọ lọ́mọ
Olóyìnbó yẹn kíyẹn jẹ́ kíyẹn gbóyìnbó kalẹ̀, pariwo ẹ̀ síta kó lè gba kọ́rà lọ́wọ́
Ó ń ṣakọ à ó ti pa kò lápọn. Báwo ló ṣe fẹ́ ṣe? Kò lè bá àgbà mí ìrò kan jọ wà kíní nìyẹn wà kí náà ti ń pè bí Texas ló wà, mi ìmọ̀ ibi tára wà. Ṣó mọ̀ bóyá ó sọ pé òun máa bá yẹn polówó.
Atlanta ló ń gbé tẹ́lẹ̀, ó dà pé ó ti move wá sí ṣé Jersey àbí Texas kọ̀ọ̀kan ṣá. Ìtìjú ló jẹ́ kó kúrò ní Atlanta. Ìtìjú ló jẹ́ kó kúrò ní Atlanta ní hostel níbi tó ń gbé.
Hostel kẹ̀, ó ga òun náà gbé dáadáa.
Tó wà lórí person tó wà ní everywhere náà ló wà lórí social media.
Ó ti ṣìṣe o, gẹ̀yìn àánú ẹ̀ ṣe mí, ó ti ṣìṣe gan-an. Ṣé ọmọ gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ró dáadáa ni.
Kò dáa, tẹnu bá ti pọ̀jù lára èèyàn, tẹnu bá ti pọ̀jù lára èèyàn yóò máa
Atlanta ló ń gbé tẹ́lẹ̀.
Austin náà, Texas náà ló wà. Ibi tí yẹn dẹ̀ wà, wọn ò jìnnà síra wọn. But àánú kinní dẹ̀ ṣe mí o, dábìrà. Òun àti màmá ẹ̀ lọ́jọ́ ń ta kinní yẹn. Màmá dẹ̀ pé màmá ó kù díẹ̀, màmá sick. Gbọ̀gbà tó lọ́mọ lọ́mọ tó ń struggle tó struggle. Àwọn Amẹ́ríkà ti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún yẹn ní ọ̀nà lẹ́jọ́ mẹ́ta yìí ni tó dẹ̀ lọ gba dúró nǹkan yẹn lọ́wọ́ ẹ̀.
Tàtún nìyẹn, ṣé Dàbírà?
Ẹ Dàbírà, mo ní tó lọ gba Dàbírà.
Ó tún gba jewelry lọ́wọ́ Dàbírà. Hey, imagine ọmọlọ́mọ tó rán struggle, single mother.
Ẹ àti màmá ẹ̀ dà pé wọ́n sick díẹ̀ lẹ́jọ́ mẹ́ta.
Èèyà.
Bí àwọn sick díẹ̀ lẹ́jọ́ mẹ́ta, ó tún lọ gbà yẹn náà.
Àwọn sister wa.
Àǹtí àjọ ṣe doggy doggy.
Irọ́ o. I honestly, bàbá tí ò domi, bàbá tí ò domi, ọlọ́ bàbá tí ò domi.
Ó sáré lọ gba one.
Irọ́.
Truth or dare? Truth or dare?
Madam Yetunde, you're welcome, ma.
Welcome o.
Hello, Yetunde. Àbí wọn mọ̀ tán débí?
Àhẹ́n. Wọn mọ̀ gbà tó yọ sà, ẹ káàbọ̀ sórí ètò wa o.
Wọ́n ti jábọ́, wọ́n ti jábọ́, wọ́n ti jábọ́.
Kó lọ wáṣẹ́ ṣe, ẹnu kò dùn òun nìkan, kí ló dé?
Ah, in fact.
Based on she want to live life. Ó fẹ́ live a big life.
Ta nìyẹn? Bá ta ló sọ bẹ́ẹ̀? Ṣé Madam Adébímpé?
Àní ṣé ẹ dára àdí adé adé
Aunty Ayoka, welcome on board, ma. Hello, Aunty Ayoka. Àwọn náà tún jábọ́. Ah, ẹ jọ ó sáré. But she came in now. Ẹlòmíì ò kì í mọ̀ pé àwọn débi. Olúwa ṣeun, are you on? Ah, ah, kí ló dé? Ta ló ń gbé yín bọ́ sókè, ń jábọ́ tẹ̀ ń bọ́ sókè? Ah, òyìnbó lè máa jẹ o, tó lè tó kó òyìnbó méjì sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ wò Dábírà rè. Dábírà tún kígbe síta. Ó kígbe síta. Imagine.
Àwọn yẹn ti lọ already, kò lè rí gbà mọ́.
Kò lè rí gbà mọ́.
Bẹ́ẹ̀ ni Thompson life for life sọ wọ́n lè rí.
And all I need is my money. Or
Ó yẹ gbóyìnbó.
I don't want to fight you.
Ẹ máa gbóyìnbó. Ah, ẹ gbóyìnbó. Su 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 su.
This is business.
Business.
If you had asked me to dash you, I will dash you, but it won't be this one. It will be something that I can afford to dash you from my own mind. Eh?
Eh?
Please.
Oh, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sister mi.
Please. I did not call to fight. I did not leave this way to fight. I just called for a quick resolution, and that resolution is done, be done today. Okay? This is Dabira Jewelry.
Ah, má ṣe o.
Dabira and Fabrics. I'm dancing every day on Instagram, TikTok, Facebook, YouTube, everywhere to make my money. I am not playing. If I look like I'm not serious, why don't you just leave that with me?
God, má ṣe.
This is how I run my business. Please do it. Please. And if I'm giving out things,
Mojid, are you on, ma?
any profit from it, any gain from it, I don't know how I've been in business for the past 26 years. I beg of you, do not ruin me.
Kábíyèsí.
I do not kò tẹ̀ dá mi.
Okay, Madam
Mi ṣọ̀dẹ̀ ìyá yìí tó pé mo dẹ̀ máa dá because I'm quiet. I don't like banter. I don't like all these things. I don't like it.
Hey, God.
I don't want to start it, please. And I don't. Just please settle me with stuff back.
How many people ní lady ti jẹ lówó báyìí tí ò lè jáde sọ̀rọ̀?
Please, madam. Please. Okay.
Sísọ lẹ́ẹ̀kan mo ló ní nǹkan tó ń lò fún gba nǹkan lọ.
Can you imagine?
Mo máa ń
The same thing mo ń pè mí gbọ́ nǹkan. Kí ló ṣẹlẹ̀ ìyá yìí?
Ṣé ẹ̀ ń gbọ́? Ó tún send another message sí.
If you are able to, because kò tẹ́ ẹ yé mi léyìí tí kò yé mi o. I'm confused with all this. Àbẹ̀rẹ̀ báyìí o. Màdẹ̀ ṣóde dáràn o.
Ha!
Business mi màá ilé mi màdẹ̀ fún yín ní kìíní yìí àti ń pẹ́ jù.
Hey.
Ah, ọ̀sẹ̀ mélòó ń sìn? Ó wá di pé mò ń pè, mò ń pè, mò ń.
Ara ṣó.
This is very embarrassing. I don't understand. I don't need to even pay for this thing. Just give me my bid. That's all I'm asking.
Ha!
Because you said you asked me, hello, how much is the money?
This is shameful.
450. I'll pay you if I don't get it or whatever. Now,
Kí ni ń dún?
Mo ń pè, mò ń pè. Kí lélẹ̀ mi ò like ilé embarrass mi èlò ní kí n sàtọ̀ yìí náà. I just asked you to just return it. Kí ló ń ṣẹlẹ̀? Ah, mi tàbí àbẹ̀rẹ̀ bá what are you up to? Did you sell this thing or what? Understand? Kò tó yìí náà kò jẹ́ kó I don't know. Àbí are you trying to start something with me or
Ẹ gbọ́ kan tí lady yẹn béèrè, ó ń ṣó ta ni, did you sell it? Nǹkan lówó mi mo fẹ́ fi ṣe show.
Àǹtí Àjọkẹ́.
Yes, ma.
Àǹtí Àjọkẹ́. Mo sọ fún ilé ẹ̀kọ́ yẹn pé ó máa ń choose àwọn èèyàn tó máa mú ni. When this lady said something, she said, ó ní pé ó sọ òun. Gẹ́gẹ́
Ó yé mi. Ok, bí ìgbà tó pé máa lò ó, wàá máa fi polówó.
Torí post yẹn ló fi ń jà àwọn èèyàn, ló fi ń gbà kọ́ lọ́wọ́ àwọn èèyàn. Ló nothing.
Dára dáadáa ni ó ní kinní.
Ó ní outfit tiẹ̀. Ó ní name ẹ̀.
But what she said was pé òun ó máa tag òun, kò sẹ́ni tó ní fame tí ò fẹ́ more customers.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọmọ yìí lò ó lórí ẹ̀ ní ó lò ó ní nǹkan tó ń lò ó.
Ha.
Ó lágbára fún wọn ni.
Hey.
I'm confused. If it was something I just gave you, it's different. This one, I don't want. Ah, èmi ò like bí mi máa like orúkọ by business man ni mò ń ṣe nítorí mi ò jalè ní ìdọ́kọ mi ṣe ọkọ.
Bí o tiẹ̀ ń dókó gan, ara kọ́ ló ń dó ló máa dó ni.
Ẹ wá ṣe bí nǹkan àdẹ̀ wá ta nǹkan fẹ́yàn àbí káyáyọ̀ nǹkan. Ẹ mo ní you don't even Give me my bill.
Rubbish.
That's all I'm asking. I'm not even forcing you to buy.
You better give my sister her bead.
Ask me, do me a favor. Give me this thing to use in Atlanta. That's your joy.
No, ó ní kó yá òun ni o. Ẹ tí understand. Ẹgbẹ́ nǹkan tó sọ, ó ní give me, I want to use it in Atlanta. Pé kó yá òun, òun á wá bá polówó. Ẹ ti understand. Òun ló lọ bá lady yẹn, ìyẹn ò sọ pé kó bá òun polówó. Ẹ imagine.
Kí ló dé? Ṣé mo máa ṣeré dáràn ni? Èyí wọ́n dà pé mo bẹ̀bẹ̀ fún nǹkan mi.
Ara.
Eh? Business ni mò ń ṣe now. Mi ò fún yín kínní náà. Báyìí mo fún yín is different mi ò fún yín.
You see now?
Why am I having to call you all the time?
Oh.
What are you doing?
I don't know.
I don't understand. This is not normal o.
It is not normal o. Wọ́n lọ wèrè ẹ̀ sorry.
It's not like you are looking for trouble unnecessarily.
No, Mọ nǹkan, it's out of wickedness.
Kò dáa o.
Ó dàbí pé ó ń wicked àwọn èèyàn ni because kí ni kò ló fẹ́ gbé lọ, tó fẹ́ lọ tà á ni.
Ó ń tà á ní máa jẹ́ nìyẹn náà, ẹ̀gbọ́n kan tẹ́ni yìí sọ ni.
According to nǹkan táwọn mummy yẹn sọ lẹ́ẹ̀kan, bóyá ó ń lo nǹkan ni lóòótọ́, because out of wickedness lèmi rí lè ṣe. Wo bí woman àánú woman yẹn ṣe mo pa kó ṣe ẹ̀yẹ pé olóyìnbó olóyìnbó, àánú ẹ̀dẹ̀ wá ń ṣe.
Àánú ẹ̀ máa ṣèyàn náà.
Yẹn ọmọ yẹn ọmọ yẹn.
She's a wicked woman. Ọmọ woman tẹ.
Ẹ ká ní wọn lọ́dẹ̀ tí kù sí àwòwò ẹ kò dá o. Ah! Bọ̀dá Adélani náà tún kú last year. Ọlọ́run bá mi fọ̀rùn káwọn bí bí brothers mi. Ẹ ṣùgbọ́n fún pé
Èèyàn tó bá wicked ló máa ń
ọmọ Èkó pàtàkì ló ṣe léè fún me Àjọkẹ́, me, I will fight you one one on one. Àyànfẹ́ is here, she will help me. All my people are here, we will fight you.
And the funniest thing, àwa máa lọ sórí káàkiri, á máa lọ sórí àwọn orí.
Ó máa pọ̀, ó máa pọ̀ gold yẹn, ó máa pọ̀ torí grant wọn, ó máa pọ̀, ó máa pọ̀.
Àti pé àti ó kú ti sister mi náà tó ń tẹ ìjì ògbè, ó tún gbà yẹn lọ́wọ́ ìjì ògbè ẹ̀.
I don't know to that because I've been reading all kinds of things. I don't know what you're doing, but please don't do this. This is my business.
Ẹ má ṣe o.
I don't fight. I don't make noise. I don't do nothing. Don't put me in all your that you're doing.
Ó ti polóyìnbó nìwọ ni.
I've been calling you. Mo ní sùúrù, mo ní sùúrù. Ẹ̀ṣẹ̀ ń wo inventory mi ń sìn pé kí n palẹ̀ mọ́ gbogbo kíní yìí for the month.
No, this is
Mo kàn dé wò pé náà kíní yìí wà missing. Kí ló ń ṣẹlẹ̀?
Can you imagine?
Mo tẹ̀ ti fẹ́ gbàgbé pàápàá. Mo pa ìyá yóò get back to me àti last week Wednesday. You said you were going to give me the money if you don't.
Ó ń wọ lace 1.8 million láì ṣiṣẹ́.
I don't understand. No feedback, no nothing. What are you doing?
₦1.8 million lace.
Àbí mo ṣe nǹkan kan tí mi ò ọ̀nà kò yé mi. Ṣé nǹkan tí mo wá ṣe yìí tí mo ṣe dáràn ni kò yé mi? Ìyá yìí, kí ló ṣẹlẹ̀?
Oh no.
Àánú ẹ̀ ṣe mí, ó ṣoore dáràn.
Ẹ bó ṣe ó ń dùn náà, business ẹ ní náà.
If you know you can't find it or whatever it is that is going on, just tell me my money.
Imagine.
If you can find, bring it back. Period. You don't need to call me back. Just do one of these two. Today is Thursday. By this weekend, torí Ọlọ́run, pé back and forth, mi ò like it.
Torí Ọlọ́run.
I don't. Àwọn èèyàn ń pè mí pa show March next month nsìn. Mo ń dákẹ́ ni.
Wow.
Wọ́n kí n sọ fún wọn pé, "Oh, this is what is happening. Me, I don't know. I'm not
Láti February ìyá ìdọ̀tí ń gbé kò dáhùn o.
I don't want to spoil because we're all struggling. À ń ṣe business wa ni.
Imagine.
But the way you are doing, I can't vouch for you because you are doing me wrong right now.
Ha.
Kí ló dé?
Mr. Orlando, mo lẹ ti gbára. Mo lẹ ti gbára mi dé.
Hello, Sister Dabira.
Ó dáhùn o.
Voice message.
Ó dáhùn o.
Kì í ṣe voice note. Sábà tó bá long, because mi ò, I like to call and communicate, but since you said I shouldn't call, it's okay. Yes.
Ó tún fakọ sí.
Ọlọ́run ní jẹ́ kí èmi rí ogun tí máa rógun tí máa fi ta nǹkan.
Ha.
Mi kò ta nǹkan kan mi rí láti get owó. Mo hustle ni. Ṣó ti èèyàn náà ní ogun beads ni màá wá tà. Beads ló ní beads fẹ́ fún mi tí mo fẹ́ fi tà.
Ṣé rí?
Ṣé ìyá yẹn ló wá ń jẹ mí bẹ́ẹ̀ yẹn ni?
Ayé mi o.
Ìyá yẹn ò jẹ mí bẹ́ẹ̀ yẹn mọ̀.
Ah, sister mi.
Ṣé ni ẹ mọ̀ pé first time tí mo pè yín, mo fẹ́ ra beads ni pé nígbà anniversary mi. Ẹ rántí? Ẹ̀hẹ́.
Anniversary wo ló ń ṣe?
Ọlọ́run rínú rọ́kàn mi. Àdì Ọlọ́run dẹ̀ máa fight battles yìí fún mi.
Ah.
Ó ti yẹn ẹ̀dẹ̀ tó sàn kankan sẹ́ni bí mo ṣe ń ṣe fáwọn èèyàn nìyẹn.
Nígbà yẹn náà.
Ọlọ́run máa dá ẹjọ́ tó bá yẹ pé bí mo ṣe ń ṣe fáwọn èèyàn nìyẹn. Mi ò kọjá àyè mi. Mi ò kọjá àyè mi.
Ẹ ara ó parọ́ kú, ó ṣe kí ni? Ó lè mọ̀ ṣe kí ni? Ó ń yá nǹkan. Ara ó parọ́, ikú ẹ̀ ti pọ̀.
Do you know funniest thing? Ó tún wá play victim.
Can you imagine?
Look at the way she was talking with confidence.
Ah, ara ó parọ́, mi ò mo hate kéèyàn máa parọ́. Ara ń parọ́.
Wọ́n ló máa ń dàbí born again. Wọ́n ló máa ń dàbí born again.
Ara lòun ò yá nǹkan rí.
Pé tẹ bá rí, àánú yìí máa ṣe màmá mi tẹ bá rí. Àánú yìí máa ṣe àrà tó ṣe máa ń ṣe.
Ara yóò
Wọ́n bíbá ilé ẹ̀kọ́. Ojú àánú.
Ẹ ń pa pìtìpìtì irọ́. Yéè.
Wọ́n sanwó fún ni influencing ni or kì í bá yàn promote nǹkan ẹ̀. I don't do that nonsense. I don't live a fake life. Mi iná rẹ̀ mi jáde. I'm always in my house working.
Ah.
Mi ò ráyè ara tèmi gan ṣọ́ọ̀ṣì.
Ah.
And I've called you and I've apologized. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ sí mi ní láàkì mọ́ week ló jẹ́ kí n pè yín. I have it in mind coming to the store to call you. I have it in mind Coming to the store to see you.
Gbémisọ́lá ló pe dání.
Ṣó ti yé yín? Mi ò tiẹ̀. But I remember yesterday I said, "Oh, I've not gotten to you, that I will call you back."
See the boldness.
That ó yẹ kí n bọ́ sí kí n wá sí town lẹ́nu.
Yeah, you are right. It's not remorseful at all.
But mi ò mo mi ò bí mo ṣe máa ń sọ̀rọ̀ toilet mo wà.
You are right.
Mo sọ ní license mi.
Òun ni mo fi ni mi bá ti wà ní town. So nǹkan tó ṣẹlẹ̀ sí bí tí mo ti sọ fún yín níwájú Ọlọ́run àti.
Ẹ jẹ́ agbọ́n kan tó ló ṣẹlẹ̀ sí bíìdì.
When that girl me a message, my daughter, but the Uber is outside. The Uber has cancelled it. I sent it to you now for you to see what Uber. My phone was not with me. This phone, I don't use it to work. This phone is just about communication, messages, and it's my only number that I have for everybody.
Hey, ògbójú olè.
So méjì tó kù Post on Instagram.
Ògbójú ọdẹ ní gbé ojúmọ́ rẹ̀.
It was 1 o'clock ni mo pè yẹn, iná ẹ̀wò kí ni mo pè yín fún lóru.
Daughters to cover up.
Bethany ló pè mí lóru pé ó pè mí ni, kò tẹ́ ṣe kó send message, ó pè mí ni, or bí yóò dẹ̀ send message, I will check that I've not received it o. Ah, and the first thing I did, I called ọmọ mi TJ. I have sent it.
Àwọn ọmọ yẹn náà ni.
Cancelled, Uber cancelled, and I have sent it. Wọ́n á ní, oh, ọkàn mi ni pé maybe you were busy in the bí Uber ti dúró síta, ó ti bínú lọ. And that was why I called you late in the night.
God. God. Ha. Àǹtí àrà, àǹtí àrà, àǹtí.
Uber ti bínú lọ, ṣé Uber ò ní ọ́fíìsì ni?
Ẹ ṣó wá gbé gold lọ ni? Ẹ dúró, ṣó gbé lọ ni?
And that was why I called you late in the night. Look at when I in the midnight. Why will I call you in the midnight? And mo rí i pé ẹ̀ẹ̀mejì kò rí, mo kò wò pé, ah, why sì ṣe máa jí yín? Màá mọ nǹkan tó ṣẹlẹ̀, máa sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀. Was it? Mo dẹ̀ ọkọ mi ni pé ẹ deliver fún Uber ni.
Ah!
Big deal. I have to express myself. Nǹkan tí mo nìyẹn, mi ò dẹ̀ pé padà gbàtọ́ pé mo busy, iṣẹ́ ni mo ṣe.
Iṣẹ́ yìí náà ni.
Màá pè yín padà tí bá ti dé Atlanta, màá pè, sorry, tí bá ti dé Houston, màá pè yín. Mi tẹ̀wá rántí ìgbà tí mo pè yín, mi rántí. Ẹ pè mí padà gbàtẹ́rí kọ̀, but I was not available. I was working, I was occupied. Ẹ dẹ̀ ń bínú, ẹ kú dẹ̀ wò pé kó ó ṣe salt, it's not a big deal.
Ha.
Tí màá ti rí bead, mo kàn jẹ́ fún mi time tí màá rí bead gbà, màá dá owó padà. I was supposed to come to your shop to talk to you, give you money or give you money. Distraction wà. I've not I've, I've been very strong since last week.
Ah.
There was distraction on media. Of course you would have seen it. Nǹkan tó fà á nìyẹn tí mi ò ṣe pé. Ìfá mi ti rántí pé ọmọ yẹn ní ọjọ́ Sunday tí mo ti ní kó weekend tó kọjá, mo ní kó ọmọ yẹn wò ó. Mi ti rántí pé tó bá délé sí kó wò ó.
Hi.
Màá wo nǹkan tí mo máa ṣe sí again. If not, of course, I told you, I said there's a solution. And lórí ọ̀rọ̀ trade fair mi, ẹ sọ fún anybody pé ẹ wà part of the show, ẹ lè sọ, it's okay. Ṣó ti yé yín? Show mi ni, ó ti yé yín. Ìgbà tó ṣe pé mo ṣe kà tí mo ṣe nǹkan burúkú fún yín, Ọlọ́run nìkan ló rí, ó dẹ̀ máa dá ẹjọ́.
Ah!
Ẹ pé mo ta beat àbí mo ṣe ìka fún yín, miscommunication ni.
Hey.
And I've told you, I apologize on that. I didn't communicate with you after that time I spoke to you. It wasn't intentional. Ó wà lọ́kàn mi pé come down, come down.
Sister.
TJ ti send message to one and they replied that we are on, I can't remember that. Yes, we are calling Uber, we are calling the kini. I'm sure pé ní ẹ deliver sọ́dọ̀ Bethany. Bethany ni ò ṣílẹ̀kùn. Ó gbà lọ́wọ́ yín. Bethany ni ò ṣílẹ̀kùn. And let me tell you, no matter how téèyàn bá bọ́ síta fún wọn, wọ́n máa gbé kinní yẹn sẹ́nu ọ̀nà ni.
Ah!
So it's either they left it or not, because compound yẹn look me. Tẹ bá déwájú ta compound ẹ̀yìn máa tún rìn lọ síwájú.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbèdì, ẹ bá mi gbèdì fún màmá. Is a mama.
Uber ti di delivery man.
Ara show is a mama.
Tó ń ṣerú ẹ̀ o, kò sí Uber tó ń ṣerú ẹ̀ láyé tó máa
So they must have dropped it on the first compound. Somebody must have taken it.
Ah!
Ó yìí wà níbi tree kan, wọ́n lè jẹ́ wọ́n fi síbi tree kan. But it's not a problem. I will fix it. Kẹ́ni mo sọ fún yín sí pé ẹ mi ò lè sanwó yín, lẹ lè máa bá mi jà. Kẹ́ni mo sọ fún yín sí pé kò sí ìtumọ̀, kò sí ìkànnì ṣe Uber ti gbé lọ. No, I will never do that.
Oh, Jesus.
Ọlọ́run, nǹkan tọ́lọ́run dẹ̀ ṣe dúrà mi nìyẹn.
Ah!
Tẹ́ni tí mo ní problem pẹ̀lú tí mo fix, tí mo sort, àti tẹ́ni náà bá ní nǹkan burúkú against mi ni wọ́n máa sọ nǹkan burúkú nípa mi. Ṣó ti yé yín?
Jesus Christ.
Mo ń tún lọ́la, ẹ jọ̀ọ́, ẹ fún mi di weekend yìí, I will sort it out. Next week màá wá, màá rí yín, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, please, thank you.
Ah!
The same thing. The same weekend náà.
Ẹni yẹn wá send me this message. It's been 2 months now that you have been in possession of my beads.
It's also a month since you last messaged me. I'm still waiting for the payment. I can't fight. Only the lace you're wearing is 1.8 million naira.
Wà ó ga o.
But 1.8 million naira.
Honestly, looking at this situation, Ara show, if anybody has not told you the truth, I at least bí òjò ọjọ́ kan màá gbà lọ́wọ́ yín mọ̀ sí. Ah! Ẹ pa pẹ́ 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 irọ́. Ẹ wo bàtẹ́ gíìfù lẹ̀ yìí.
1.8 million naira aṣọ.
Aṣọ ẹ ó dẹ̀ lẹ́ẹ̀ ṣiṣẹ́, ẹ kàn ń ṣe blogging. How can you use blogging? Blogging to buy aṣọ 1.8 million. Blogging ṣe pé àwùjọ àwọn ọmọ tó ń rówó gidi, àwọn pẹ́lá ń rí owó yẹn lójoojúmọ́. Ìwọ tẹ́pọ̀ máa pè é fún show, wàá lọ cover níbì kan, ó tún ní next 3 weeks kó tó tún rí kan. How can you live on that? And you're paying your house rent, you pay for your bills. How do you cope?
Comment gbogbo ẹ̀. That's a lot of money.
Ó wá ń ra léèsì ₦1.8 million.
Lẹ́ẹ̀kan náà.
Ó dàbí pé nǹkan tí most ẹ̀yin obìnrin míì, what you don't understand is pé nǹkan tẹ́ máa kó síra yín lára nígbà míì, ẹ máa ń kó bára yín. I will always say it, for me to buy ₦1.8 million lace, mo gbọ́dọ̀ ti ní 30 million nípamọ́. I am sorry, I cannot buy it.
Omi oṣù tẹ̀ fẹ́ ṣe ìyàwó ọmọ ni.
Ṣó fẹ́ ṣe ìyàwó ọmọ ni? Olóòṣè years of blogging. Blogging what? Kí ló ń blog?
Blog dání wèrè blog ẹ̀ tẹ́ pé òun gan wọ́n blog ẹ̀ ló fi jẹ ló fi mọ̀.
Ẹ́ Àwọn jì gan tó jẹ́ big big bloggers, wọ́n ṣe remembrance àbí anniversary ló ń ṣe.
Ṣèbí gbà táwọn ìyàbọ̀.
Remembrance lélẹ̀, kò ṣe anniversary. It's madness.
Baba madness.
It is madness. Oya gold tó lò.
Ó you need the mental valuation to be. Ó máa.
I don't think you're okay, ma.
It's not okay. She's not right.
She has maybe like a mental disorder.
Yeah, she has something mental. She needs
You going about borrow from people. That was how you lost your marriage. Let us be sincere with ourselves.
The way she's talking, ẹ máa fi pé kò rí pé nǹkan ṣẹlẹ̀.
No.
The way, yeah, the way she's, even the way she's replying that woman, as
Yeah, okay, yeah, she's on her right. The way she's talking, like, oh, okay, kò ṣe nǹkan tó ṣẹlẹ̀, okay, it can happen.
Àwọn wo ni girl yẹn need the mental valuation, ó need àwọn
It's not normal.
Ṣé pé kò gbádùn?
Ó fẹ́ gba ẹrù lọ́wọ́, ó fẹ́ gba ẹrù.
Ẹ̀kọ́ tí wọ́n gbé òyìnbó ni tó ìbò ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti send community psychiatric fún láti máa lọ ṣe wọ́n ṣe.
Evaluate the brain ní ẹ pé because it's not normal.
It's not normal.
It is not. It is not funny. You come out every day, talk about your husband. Èyí tó ti lọ. Look, àwọn èèyàn kan pity ẹ̀ ń gbà yẹn tó ti lọ, ọkọ̀ tó ti ṣí.
She has to accept pé òun ní mental problem yẹn. Ṣé yẹn Nílùú mi.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ ẹ títọ́ sí fún àti ní àlejò kan, àǹtí Adé ló ń jẹ́ kọ́, káàbọ̀ sórí ètò. Welcome, ma.
Thank you very much, ma. Nǹkan tí mo fẹ́ kọ́kọ́ sọ, ṣe rí. Àwọn tó ń gbé gold fún ara àwọn lọ́kọ̀ọ̀sẹ̀, they've made a lot of excuses for. I've known her for more than 10 years now.
God bless you.
I've known her since I was She will jump from one place tó bá ti ba bẹ̀ jẹ́, she will jump to another group. Those ones, they would have seen what those she did to other friends. So she will now jump to those ones and say, "Oh, God is my witness, is proud of me. My family is gonna come from a good home. My mother is the best. My father is the gonna come." Ó máa ka gbogbo story yẹn jọ ni. Orlando himself knows that I'm the best wife. I'm the kẹ́nìkan, I'm the.
Kábíyèsí Ọlọ́run.
Àtúnfẹ́ sọ́dọ̀ wọn. Ìgbà kan wà tó yẹ pé kò nílé tó wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́. She messed the place up. They say she was dirty. She would be smelling in the living room. She won't have a bath. She left there. All them amala, that one that is making amala too.
God.
She jumped to that one. Almost
Okay, Amala Zone. That lady Amala Zone.
Yes.
Wow.
Yes. Amazon gave her a car, like helped her settle down and all that. She dragged her.
Irọ́ ni.
She's a serious bully. She's a bully. Tó bá fẹ́ deal pẹ̀lú èèyàn, tó bá gbà nǹkan lọ́wọ́ èèyàn báyìí, tó bully ẹni yẹn. Hey, ó máa bully ẹni yẹn to death.
Irọ́ ni.
Yes.
Jesus Christ.
They bullied Amalazo that time. Amalazo did a video.
Did a lot of disclaimer and all that, that she didn't want to talk. She doesn't do this normally. She pushed that lady to the They dragged her. A lot of people were so disappointed. Bó tún ṣe parí pẹ̀lú àmàlà ṣùgbọ́n ó tún já sọ́dọ̀ àwọn kan. Àwọn yẹn náà ó tún drag wọn. Ó tún ṣe ìgbà kan ló gbé TV kan bọ́tà, ó fọ́ TV yẹn nìkan ló rà á fóun.
Yé, ó dà pàǹtí kan báyìí tọ́jú ọrọ̀ ọjọ́ bí iye bí kò tí ì ju bí 6 months lọ o.
Yes now, yes now. Then she will always put her at the center of everything.
Everything.
Even my kids, when they were listening to it, they were like, "Mommy, what kind of friend is this?" If everything about kids.
You are right.
Say thank you. Very dysfunctional lady. She will say thank you to the man.
Àyànfẹ́.
Tomorrow, she will drag the man.
Ah ah, You sir.
Next tomorrow.
Ẹ go on, ma.
Next tomorrow, she'll say, "Orlando, I'm Kinikon, I'm feeling you." Give her 5 days. Something will happen again. She'll come and drag the man. Do you know that Temi, the whole issue of the whole blah blah blah? The man was paying because ọmọ yẹn ṣe wọ́n pé Nigeria lọ bí sí.
Bẹ́ẹ̀ni.
In America. The man was sending money to I mean,
The first daughter. The first daughter.
Yes. Yes, 25K a year to pay that girl school fees.
See you.
Sending money from Nigeria, even tó bá yẹ kó nǹkan ní Dangote ni ó máa feel ẹ̀ pé.
I swear.
And at the end of the day, kí wọ́n bá bọ̀ bẹ́ẹ̀. I know the reason why she didn't reply that time, because she's very good at dragging people. It must have been the truth. So she wanted to go further.
Truth about what? Ẹ èmi ò sí ń bẹ̀ o. Ẹ má sọ̀rọ̀ lọ.
Òun náà ni mo sọ pé mi náà mi fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Okay, ah, torí ọmọ yẹn, honestly, torí ọmọ yẹn, ah, Ọlọ́run.
Because of the But tó bá yẹ kúrò ni mo trust ara show.
A ti jáde, èmi ò mọ̀.
A fẹ́ ṣe a ṣe video 1 billion.
Ọlọ́run ṣàánú wa.
Ó lè máa ṣe live video báyìí kó máa jẹun kí gbogbo ẹnu ẹ̀ máa ṣe pàṣàpàṣà. Gbogbo ẹ̀ ilá máa jábọ́ lẹ́nu ẹ̀.
Kábíyèsí. Ah!
Gbogbo ẹ̀ like very irritating. And God so good. Did you see the man? I'm not standing for any man. No, men too can be very funny.
Us with
But at the end of the day, God vindicated that guy. Oh no, man, it's here.
Bẹ́ẹ̀ni, you're right, you're right.
Fault, honestly. But did you see the girl that he met? Very smart,
Very, ah, ah, wọ́n rò pé lady yẹn brilliant gan. I think she's she's a professional.
very intelligent. They are doing so well now in America, you know. Yeah, they've moved to America. The man too is now doing like a computer, whatever. He now works from home. Ah, they are doing. The lady too is now baby ACCA kini.
Can you imagine? Thank gifters, God bless you.
Ó bá tún dọjọ́ kan lára aṣọ bá tún dé ló bá tún drag yẹn. Ló bá tún ní ẹ ó ugly.
Prince B.
Ó ní ẹnu orí ẹ̀ dàbí orí frog.
Ẹ ara sọ pé you're ugly.
Ó ní lady yẹn ugly. Olórí ẹ̀ dàbí orí frog.
It's a lie.
Ẹnu ẹ̀ ṣe kíní kan.
Ah.
Ṣé òun tó jẹ́ olóòórùn yẹn ló ń sọ pé èèyàn?
Ẹ
Àgálẹ̀ yẹn ugly. Ah.
Honestly, she's not well. Ẹni tí ò lè dín kò tí ò lè dín pẹ̀lú hygiene ẹ̀. She's not well. Ẹ má jẹ́ ká
I don't even understand how people. I don't get, but I don't know the reason why they really want to associate with her.
Honestly, somebody that cannot attend her hygiene kìíní.
It's so confusing because even when she's
Sure.
irritating,
Ah, kí ló dé? Wọ́n kì í bọ́ yín lẹ́nu ni. A máa gbọ́ wọ̀nyí mọ̀. Ẹ ń break o, àǹtí.
Oúnjẹ máa gbogbo ẹ̀, everything máa ah. Okay, sorry, ẹnìkan ló ń call me, but mo ti cut ẹ̀.
Okay. Ah, ó ga o.
Hello, ṣe So I think she needs mental evaluation, number one.
Yín.
Yeah, ṣe kò mo sọ bẹ́ẹ̀.
And number
You said it, ma.
Uh-huh.
Hey, ṣé nọ́ọ̀sì àwọn wèrè nìyí ni mà? Ẹ má bínú.
Mo ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ rí. Mo ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ rí.
Ní ọmọdé bíi pé ni àwọn nọ́ọ̀sì kọ́kọ́ sọ fún wa pé ká lọ yẹ lọ́pọlọ wò.
Yeah, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Ti yẹ lọ́pọ̀.
Ah.
Number one, number two, àwọn àti àgbàyà. Àwọn tó yẹ pé wọ́n máa fi yàn jà, wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan, gbogbo wọn náà Ọlọ́run ló mú wọn.
Ah, ṣé àǹtí ẹni lẹ̀ ń bú ni? Ẹ má tí ì bọ́ àwọn, kí ló ṣe fún yín?
Ìbú ẹnìkankan.
Ẹ kàn ń ṣàlàyé.
Ìbú ẹnìkankan bù, ṣùgbọ́n gbogbo wọn is black and white. Is black and white. Báwo lè yẹn ṣe máa gba àwọn ìgbín láì ṣe pọ́n ṣe fún yàn?
Ẹ ó tún gbà àwọn ìgbín, àǹtí. Ẹ ń kọ̀, ẹ ń kọ̀, mo fẹ́ gbọ́ sí mi gbọ́. Wọ́n ṣe kí ni?
Gbọ́ yẹn ni.
Irọ́ ni o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ìgbín. Just
Àrà tún gba àwìn ìgbín, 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 ìgbín. Ó gba àwìn ẹ̀.
Just to show off to people that you are eating good.
Must you show people that you are eating good? Must you show people?
Ọwọ́ ẹ ti wá sú mi.
Ó tiẹ̀ tún wá wà irritating. Ṣé oúnjẹ lèèyàn fi ń ṣòní? Oúnjẹ tó ń sọ pé kí ìrora máa jẹ.
Tí o bá ṣe ni tó ní mental problem.
Onígbìndé.
Ẹ máa gbé odidi ìgbà sí àpótí síwájú báyìí.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ọjọ́ tó ń bu oúnjẹ, ẹja bíi ńláńlá méjì, ó kọ́kọ́ gbé pot, ó bù sí abọ́ kan.
Hey!
Ó gbé ẹran, ó Ó gbé prawn, ó bù sí.
Kábíyèsí o.
Máa pé ṣé èèyàn kan náà ló Even if mo believe pé ó máa ń jẹ, mo fi pé ó kàn máa fi ń ṣe fídíò ni.
Ní ó jẹ léyìí. Ó dẹ̀ jẹ́ tán.
Me believe, I don't think it's possible for somebody to
Ah.
Mo ń wò kan lọ́wọ́lọ́wọ́ yìí o. Ìgbín wà ń bẹ̀, ẹja wà ń bẹ̀, akàn wà ń bẹ̀.
Gbogbo ẹ̀ ló máa ń pè, gbogbo ẹ̀ ló máa ń pè sínú gbá. Ah.
Ó máa jẹ́ tán ṣe dígbẹ́.
So wọ́n wá sọ pé that you're making money to fund that kind of lifestyle. Who are you deceiving?
How can you fund such?
Who are you deceiving when you are not a drug dealer?
Ah.
Are you joking?
Láì ṣe gbé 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 powder, gbé powder.
Wèrè tó ń sọ yìí gan.
Bá mọ̀ nǹkan tó fọ́ ni. Tó bá tún wá ń bá wọn nọ́ọ̀sì jà, wá máa drag wọn.
Irọ́ ni o.
Ó lè ní ẹ, you are just a kinní kan nurse. When did you become a nurse? Ó máa mọ̀ pé ah, I don't understand.
Ṣé wèrè lórúkọ ẹ̀ ni?
Mo wọ́n lè tẹ̀ láti
Me understand.
Exactly. Wèrè lórúkọ ẹ̀ ni for saying that.
Mo lanú lẹ̀ níṣá, ó ti jẹ́ káwọn àǹtí nọ́ọ̀sì bínú. Ah.
Wọ́n máa ní ẹ kíní kan kíní kan kíní kan nurse ni wọ́n, wọn kì í ṣe kíní kan náà, wọn kì í ṣe original nurse. Ẹ̀bí àṣà máa pé ní kíní tó wá jọra wọn.
Wọ́n lè ẹ̀ pa ọmọ àlè yẹn ló ń jẹ gbèsè kiri.
Lamẹ́ríkà máa ṣe take God. Àwọn míì
Ṣé kò ní ìyá mọ́ láyé ni?
Ẹ má mọ̀ dá lóhùn. So àwọn èèyàn ti excuse her a lot, a lot. Even the person that called her out today to excuse that has been supporting her till òun náà wá ṣẹ̀ṣẹ̀ rí pé yes o.
No, no,
Ah,
Ṣé n tó gbé kinní yẹn jáde lénìí?
Ẹ pàdé ẹ̀ ní tẹ́lẹ̀ náà.
Ó mà ṣe o, ó ti yàn náà ni.
Now yín kan fẹ́ drag it too much ni, like yín kàn pé okay, kọ́ fún mi pé yóò yìí máa dá padà ṣẹ̀gẹ̀ yẹn yìí, he's still trying to cover up.
Ẹ jẹ́ n sọ fún yóò ti tà, ó fi san gbèsè kan ni. Gbèsè yẹn, bóyá gbèsè yẹn ti fẹ́ pa á. Ó tún wá pé ah, kí lòun lè ṣe o, ẹ jẹ́ n lò fún woman yìí bóyá àwọn ti.
Ṣe Uber now, ó lè ṣe Uber, ó lè ṣe Lyft, àwọn ṣe party.
Uber ló lé, she just lazy.
Bóyá she's a big woman, big woman yìí ṣe Uber.
Ẹ wo, ẹ ti sọ fún yín ní Chicago táwọn tí wọ́n wà bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ wá wo àwọn big girls.
Gbogbo àwọn obìnrin tó wà ní Dublin, nǹkan tó ń ṣe nìyẹn, gbogbo obìnrin Dublin
When you see them go out, ẹ ní mọ̀ pé Uber ló ń ṣe.
Ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ni wọn ló ń ṣiṣẹ́ kí àbọ̀tà àwọn gbogbo wọn báyìí lọ́rẹ̀ẹ́ tó bẹ̀rẹ̀ rẹpẹtẹ ní Dublin.
Àti kó kúrò bẹ́ẹ̀, kó kúrò níbi tó wà ní another state, kó máa ṣe Uber.
Uber
Ó sì máa kúrò bẹ́ẹ̀ yẹn, á tún lọ sí another state.
Kó gbé fóònù màmá yẹn lẹ̀ kó tó lọ.
Oh.
Kò lè gbọ́dọ̀ ti fẹ́ rí 10,000 nísìnyí báwọn ní gold ti du 20.
Gold yẹn gan ti kọjá 20,000 sí ìyẹn tó ti rà 4 years ago.
And gold is $85 per gram.
Ha.
Right now.
Kí ló ń jẹ́ 85,000? Kí ló ń jẹ́ gíráàmù? Ẹjọ́ torí mi ìmọ̀, ṣé ó tó tèmi yìí ló ń jẹ́ gíráàmù? Ẹ má rẹ́rìn-ín, kí ló wá ń pa yín lẹ́rìn báyìí?
Ọ̀dọ̀ yìí yẹn kọjá góòlù.
Àlẹ́ yìí wà
Ok, ó lè máa wọ́n gan.
Ẹgbẹ́ yìí wọ̀ yẹn, ó máa wé ju
Ẹ̀ẹ́n, ah, ọlọ́mọ ṣe ẹjọ́, èmi ò lè yá ẹ o, ara má pa má wá sọ́dọ̀ tèmi, mi ò lè yá ẹ.
Ó ti kóra bead lásán lásán.
Imagine.
Ó tún yá bead.
Somebody said the money is gone. How can you tell us the money is gone? So she can't pay it back.
Irọ́ lọ́kàn bó ṣe máa ń ṣe ni ó máa bí wọn ní kò tí rẹ tó máa bully ẹ̀ ni o, ẹ forget.
But I don't know, how do you think this woman can get this money back?
Ó dàbẹ̀ pé wọ́n máa drag ẹ̀, ó dàbẹ̀ pé àwọn kọ̀ọ̀kan ti ń drag ẹ̀ yóò gbà náà.
Ó ṣe dragging, there is nothing dragging can do for
Okay, àwọn ìyá àgbà náà ti ń ṣe.
Àwọn ti ṣe kọjá, yóò gbà ti ṣe kọjá.
Wọn lè fi ẹjọ́ máa wọn lè rí dragging, wọn lè fi dragging gbà owó lọ́wọ́ àrà, ẹ jẹ́ sọ fún yín.
Ẹ rántí ìgbà tó drag tó fi lose marriage yẹn ni.
Ẹ
Dragging wọn ló fẹ́ jù gbà yẹn lọ.
Ẹ kábíyèsí Ọlọ́run o.
Wọn tó lè fi irú máa yẹn lẹ̀ máa tó ń ṣe everything.
Ṣe ní tó ṣe show fún gbà then, that was maybe like 2021, 2022 yẹn. Lady yẹn, ó máa ṣe show láàárọ̀, lọ́sàn-án, ó tún máa ṣe lóru.
Mo mọ̀.
Lady yẹn fẹ́ destroy ẹ̀.
Okay, they said they have given her till Sunday. They are involving the law. And this is somebody tí ò ní ìwé ìlú. Kò ní ìwé ìlú o. Ara ṣó, please, ẹ jóná gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bí ara.
Kò níwèé ìlú o, ara ò níwèé ìlú o.
Wọ́n lè kọ́ ìwọlé fún un.
Wọ́n àgbẹ̀wò ọkọ ẹ̀ ti gba ọmọ méjì tó kù ẹ̀ pé first born ti kàwé, ó ti dàgbà, méjì tó kù.
Ṣẹlẹ̀ àwọn ọmọ ilé ti ṣèwé fún ìyẹn ò ń ṣe problem fún.
Ee. Ah.
Ìwé lè máa ti jáde ṣẹgẹ.
Ah.
Ọmọ yẹn kò yí sí bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn kan ló bí síbẹ̀.
Ọmọ kan ló bí sí bíbáyìí, so bí sí Amẹ́ríkà.
Well, me, I don't know.
Mo bá ọmọkùnrin kan sì wọ́n.
You sir, you sir, are you here? You sir. Ẹ pé network àǹtí Adé ò dáa.
Ìwé tán lè fi rí owó gbà wàrà lọ. Ah, mo dẹ̀ wá ń gbọ́ yín o.
Káàtì yẹn lọ involve long sígbà yẹn, bóyá tó bá involve àwọn ọlọ́pàá gbá rí pé kò gbádùn.
Bọ̀bá, kí ló máa ṣe? Báwo ló ṣe fẹ́ gbọ́? Kí ni evidence tó máa fi sọ pé òun yá, òun gbowó ṣe aláwọn yá ní nǹkan ni or what?
Ṣẹ́rí, no, ṣẹ́rí, wọ́n ti ní voice ẹ̀ ṣe get. But ẹni tó fẹ́ gba gold gan lọ́wọ́ ẹ̀ láti gba lọ́ọ̀yà, one sitting, 1,000, almost $2,000. Ẹ̀rọ gangan ni gold.
Oh my God.
No, tó bá jẹ́ mi láti ẹ̀ tó fẹ́ bá fẹ́ bá fà gan. Tó bá fẹ́ bá gan mi nípa ìlànà
Tó ṣe ń ṣe nǹkan tó ṣe ni pé ó mọ̀ pé kò sí nǹkan máa ṣe fóun.
Má ṣe o.
You can only drag her.
Àbí kémi náà kúkú yá gold lọ́wọ́ àwọn tó sí ní for life adé, kí n kúkú kémi náà dà sí rọ́ọ̀fù ni, àbí kémi náà kúkú ṣe yẹn, ṣàánú.
Àti gba lọ́ọ̀yà kò easy láti gba lọ́ọ̀yà. It's a lot of money. Ẹni àyà kówó kan àyà lọ fi ra gold mi.
But that's unfair.
Òun dẹ̀ máa lóun ò gbà á lóun ò lówó lọ́ọ̀yà.
That is unfair, unfair on that woman.
Pàtó bá lóun ò níṣẹ́, kò dẹ̀ níṣẹ́ lóòótọ́ lóòótọ́.
Oh, má ṣe o. Wọ́n wá ní kó máa san díẹ̀díẹ̀, á wá bo owó yẹn jẹ́ fún woman yẹn.
Kò tiẹ̀ ní san ṣìngbáyìn. Kò ní san.
Ah.
Gbogbo nǹkan yẹn náà ló ń tẹ̀lé life ẹ̀ tí gbogbo life ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn. God forgive me. Nǹkan tó ó kọ́ lè máa gbẹ̀rù lọ́wọ́ àwọn èèyàn, kó máa ká máa sọ pé ó ní mental issue, kó máa gbẹ̀rù lọ́wọ́ àwọn èèyàn, kó máa wà òṣì kiri, kó tún débi kan kó tún máa pọ́n rẹ̀ lé, kó tún wọ the same ìwà.
Gbèsè ló
We might say she have the problem. She get. As far as America is concerned, tí ọ̀hún bá tóun gangan fúnra rẹ̀ ò bá tó pé òun ní kó àṣẹ pé òun ní, wọn ò lè treat ẹ̀ because another time máa ní pé another lawsuit fún mi ẹ sọ pé.
Ah, fundamental human rights now. You can't just say somebody has the mental health. Hey, ah, no.
No, you just said that She need to be assessed now before then, and she needs to agree with it pé òun ni tó bá assess tó bá rí pé ó ní kò dẹ̀ tí harm èèyàn.
Òun, bẹ́ẹ̀ni. Because she's not a danger to anybody in the society. So,
Òun náà mọ̀ náà, ó mọ̀, kò sí wọn máa ṣe fún Amẹ́ríkà jẹ́ pé.
Auntie Tosin, it's not about I don't want to believe. I understand, Madam Adebimpe and you, maybe you people are in the medical line and her as having a mental issue. My dear sisters, apart from being deranged, something is not right with her personality. Ìwọ tó bá ti ní ojú kòkòrò, ojú kòkòrò is different from pé èèyàn ní ó ní àwọn ọpọlọ. Èmi kà sójú kòkòrò ni, honestly. Àìmọye àwọn obìnrin wọ́n rí bẹ́ẹ̀ náà that you know they have, but they are not contented with what they have.
Is what is called mental issue.
Oh God. Ìyẹn àwọn ọpọlọ náà tún ni.
It's not mental
Tí wọn bá accept pé àwọn ní problem yẹn.
Ó ga o.
It's not mental issue. It's just when you're unsatisfied with your life.
With your life.
Looking at other people.
With your life. Tẹ́ pé nǹkan ní nǹkan ló máa ń wù ẹ́, ojú kòkòrò ni.
Àrùn ọpọlọ ní o. Kí ni àrùn ọpọlọ ní o? The other side of it ni pé kó máa ná owó tẹ́ pé kò sí lọ́wọ́ ẹ̀. Àrùn ọpọlọ ní o.
Behavioral. Ó wà is behavioral.
Owó ó máa lọ jí chief.
Ẹ̀yẹ́ ẹ̀ kó kàn máa lọ spend owó, kẹ máa spend owó, kó kàn máa náwó, kó máa náwó tí ò sí nínú kí ẹ. Àrùn ọpọlọ ní o.
Kò tún lọ yágò àǹtí ẹni.
Ó máa lọ gba mọ́tò 50,000.
Hey, God.
Ó dẹ̀ mọ̀ pé tó gbà kò ká.
Kò ká.
But at the end of the ọmọ àwọn máa, "Please, can you borrow me 500?
Ẹ́ẹ́.
You borrow me 500."
Wèrè ọlọ́pọlọ nìyẹn. Hey.
Ó kọ́ ìpè tí mo kàn ń ṣe pé ẹkún gbogbo wèrè kan ló máa ń wà títì.
Bẹ́ẹ̀ ni, àìmọye aláṣọ.
Ó dáríjì wá ṣe get. Sometimes kò yẹ kó bóyá ó really pọ̀ náà, but it's just like sọ yẹ pé ó máa ń ṣe wọ́n ṣe gúngùn kékèké.
Ah.
But something is not right up there.
Oh, you know the funny, ẹ sọ̀rọ̀ mà táìtáì mà.
Ẹ sọ̀rọ̀ mọ́.
Oníwòrè aláṣọ.
Wèrè aláṣọ.
Tíjọba tó fẹ́ sọ ní tìbílẹ̀ tiwa, kárí èèyàn kan tó ti ṣe kán ti fún un ní nǹkan tó máa máa sìn. Ẹ jẹ́ ká tún think it like that.
Bó kò
Kán ti fún ní nǹkan tó máa sìn because nǹkan bí ìwà tó wù yìí normal.
Ṣé ẹni she's a bully o? Ó mú rántí lady kan gbà kan tó máa ń ṣe advert fún lady yẹn.
Irọ́ ni o.
Ṣe rí lady yẹn, ó máa ń ṣe advert fún lady yẹn. But ìmọ̀ lady, I see the lady is doing well. But you know those people that they are not too, bí pé wọ́n really lajú. She's in America. She's a very, like, very intelligent lady. Lady yẹn wá birthday, ó lọ birthday yẹn o. Ó blog birthday yẹn, ó ṣe everything o, bọ́n ṣe jà nìyẹn. Jesus Christ. She dragged this lady. She started birthday. She was like, "Eh, you that you wore Cinderella gown." When I got there, I was like, "What this? What kind of party is this?"
Irọ́ ni.
Ah! Ó drag lady yẹn tó ṣe pé ó bully lady yẹn jọ ẹ̀bùn, ó fi ní kó wọlé tó wọ̀, irun tó wọ̀ lọ́jọ́ birthday ẹ̀ kíní kan, ó lady yẹn, ó ní, "You are so local."
Ah.
Local kíní kan. Ah! Èèyàn tó ti jọ ṣọ̀rẹ́, tó ti jọ ṣe everything together.
Because ó fẹ́ máa ṣe ńláńlá. Mo wọ dress iye báyìí, mo wọ dress
You can imagine, Àyànfẹ́, you're back.
Ńlá ńlá ńlá, ó máa ń kó báyọ̀ ni.
Ẹ but ẹ dúró ná, tó bá ní kò ní sanwó yìí, or ó máa bà owó yẹn jẹ́ fún woman yẹn. Others will still do business with Ara Show. Honestly, anybody, if Ara does not pay this money, and anybody that does business with Ara Show should be dragged, or anybody that moves with Ara Show.
There's somebody currently in her house now supporting her, or she's in somebody's house now.
Irọ́ ni.
That's the fact. Oh, okay. There's one big auntie there now telling that.
Please, ẹ máa sọ̀rọ̀ lọ́mọ bọ̀. Ó dà pé a ti ní àlejò kan. Ó yá, classy up. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ah, ó ṣe fèmí náà o, ẹ kálẹ́ everybody. Ó ṣe fún mi ìgbà tí gbogbo ìgbà tí wọ́n ní pé ó ń gbọ́, ó ń gbà yẹn. I paid for a fabric two times. This woman did not give me. Ó máa pè mí, ó máa sọ fún mi pé àwọn driver òun gbé aṣọ bọ̀, driver òun gbé aṣọ bọ̀. I called this lady for good 6 months, gbogbo àtọ́ fi ń drive, and at the end of the day I let it go. So later ló tún wá padà text mi pé ṣé mo need náírà Naija kí n fi send the dollar sóhun bí báyìí. I was like, "Ah, ẹni tó jẹ mí lówó tí ò tí ì fún mi." Ó wá ní lady kan tó ń pè ní Ìlàmọ́dé tó close mọ́ Ìlàmọ́dé tó wà tẹ̀jọ́ máa ń show báyìí nígbà yẹn. I had to send that lady DM. Mo bá lady yẹn sọ pé kó jọ kó help mi pé ara ṣó kó jẹ mí lówó owó aṣọ méjì, and she's not even giving it to me. She threatened that she will post me on social media, ó máa drag me, and then èmi kẹ̀dẹ̀ mi ò fẹ́ wàhálà. So Arasho has always been like this, and I'm sure that àwọn a lot of people tó ń bá ṣeré, tó ń gba nǹkan lọ́wọ́ wọn, she's using something. I don't think it's ordinary. I don't think it's ordinary because this lady will call you in the middle of the night. She will send you a text. Òun nídìí owó kọjọ kọ́ yá òun lówó. And I just jumped out. I was thinking pé, ah, maybe èmi náà need the naira. Bẹ́ẹ̀ mo tẹ̀lé send naira lọ until my sister-in-law said, "If you try it, òun máa fẹjọ́ mi sùn ọkọ mi." So I don't think Arasho is making things easy for herself. So she can never change. Àwọn èèyàn tó wà lára ẹ̀ lọ́ máa make sure pé àwọn smart. Arasho can never never change.
Kó àǹtí kíláàsì yẹn sọ pé wọ́n yí àwọn náà lówó àbí kí náà ṣe?
Ó gba owó aṣọ, ó lóun ta aṣọ ni. Èmi kẹ̀dẹ̀ mo fẹ́ ṣe wedding anniversary, mo lè ṣe sanwó aṣọ fún yẹn. Arasho fún mi láṣọ, aṣọ méjì ni mo sanwó. Arasho tún sọ fún pé òun máa threaten mi.
Ah!
Ó lóun máa gbé mi, ó máa blog mi, ó sọ̀rọ̀ gan. Ó ní lady kan tó máa ń bá rìn gbà yẹn, Lámọ̀dé. I had to text Ìlámọ̀dé kí n jọ kí n mo bẹ̀. Ìlámọ̀dé wá lóun máa bá mi ṣe meeting. Arasho ní láti pè mí. Ó sọ pé báwo lèmi ṣe máa lọ fẹ́ jó òun Ìlámọ̀dé. But that's the only person I can report to. Because I was going for my wedding anniversary and the date is approaching already. The style tí mo fẹ́ ṣe, mi ò lè rán mọ́. I will have to sew irú àbùbá. Mo ní láti lọ ránṣọ níbo mo lọ ra
Ah, èèyàn kan tí Glam sọ pé she has always been like that from Ikota shopping complex. Wow!
Ó ti pẹ́. Ó tún wáyá ló tún wá send me message mi. Èmi ní di náírà ní Naija kóun fi fún mi ní dọ́là.
Ah!
Ẹ bá ti ní kókó fún yín náírà yẹn.
Alẹ́ mi ṣé èmi tẹ́ pàyà mi jà, and that's what I'm saying, is not ordinary. Èmi kan ti dìde. Mo ọ̀pọ̀lọpọ̀ sister in law mi tó ta mí lọ́lọ́gbọ́n pé ẹ́ àǹtí tẹ́ bá ṣe bí òun afẹjọ́ sùn ọkọ yín.
Jesus Christ.
This woman ó máa wọnú DM yín ni. So ìgbà tí mo move wá sí Georgia bí báyìí, I moved from Virginia to Georgia. So fortunately, side tó wà ní Georgia mo wà. So àwọn èèyàn nígbà yẹn, àwọn èèyàn wá sọ fún mi pé ṣé mo ní nǹkan pẹ̀lú ara show?
What a character.
Be very careful pé a lot of people tí mo ti mọ̀ through ara show, wọn ò bá show sọ̀rọ̀ mọ́. Ó ní lady kan náà tó máa ń pè ní, I forgot her name, she sells jewelry. Jewelry mo fi mọ̀ ara show dé ní gbogbo wọn pátápátá, kò sẹ́ni tó bá ṣe mọ́. Kò bá ara ṣe.
Ebo kí ló táwọn ilé wa ń fall victim?
I see all the screenshot then I had everything on my phone that one time I sent the text back one time gbà. Èmi náà text ọkọ ẹ̀ gbà yẹn tí mo bẹ̀ sí because ọkọ ẹ̀ àti brother mi lọ bí
Ẹ wà nínú àwọn tó dalé ẹrù. Ẹ pẹ̀lú.
Àmọ́ as a matter of fact, ṣé mo kó tún wá ó wá lọ open page ọmọ ẹ̀, wọ́n á fi page ọmọ yẹn máa threaten yín.
Èé.
Á sọ fún ọmọ yẹn, ọmọ yẹn sọ fún mi pé you are cursing my mom out. Ọmọ yẹn curse me out, ló máa pọ̀ ọlọ́pàá. Mo ní tí wọ́n
A máa kó àwọn ọmọ ẹ̀ sí, a máa kó wọn sí wàhálà.
Ó ń ṣe àwọn ọmọ yẹn, ara show ni. Ó ń ṣe àwọn ọmọ yẹn. Òun ló lọ ṣèbí later lọkọ ẹ padà sọ ìgbà tọkọ ẹ lóun fẹ́ lọ tún fóònù ṣe Naija. Òun fẹ́ òun fọ́mọ òun ní new phone, lòun wá rí wípé ó ti open another page.
Gbogbo
Tó bàbá yẹn fi mọ̀ pé gbogbo pé page gbà àwọn ọmọ ẹ ló
ló máa ń sọ pé ọmọ òun bọ́kọ òun yẹn, òun ló ń ṣe é.
Òun ló ṣe, ọkọ ẹ padà sọ̀nà.
Wow.
No, Arasha has always been like that.
Obìnrin ṣe nínú ìwà obìnrin.
Ajumo said they are doing that because they want IG validation. It's true. No ṣe ń fall victim yẹn.
Ah, ah, Sister Àjọkẹ́, ẹ má sọ pé bí àwọn èèyàn ò ní súnmọ́. Àwọn èèyàn fẹ́ polówó ni now. Ẹ mọ traffic tó wà lórí page ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn fẹ́ polówó ni. I don't have to deal with you. I'm just gonna pay for my business. That's it. I don't have to deal with you.
Wọ́n sọ pé àwọn èèyàn fall.
Wow.
Ah, tẹ́ bá wá sí Georgia yìí, wọn ò gbá tiẹ̀ oníjọ́ àbí Rárá.
Irọ́ ni.
Ah, wọn ò gbá tiẹ̀ ní Georgia.
Wọ́n lórúkọ dèrè ó sọ wúrà àti fàdákà lọ.
Ó jẹun kú. Ó dẹ̀ dọ̀tí bẹ́ẹ̀ ṣe ń rí yẹn. Ẹlẹ́nu ẹlẹ́nu.
Mi sọ fún yín ní pé ìtìjú yẹn ló jẹ́ kókó oúnjẹ ọjà. I told you.
Ẹ wo.
Ti àyànfẹ́.
Tẹ́ bá rí ara show on a normal day, tẹ́ bá rí ara show, ọwọ́ ẹ̀ máa ń gbọ̀n báyìí. She has something going on in her brain. Ọwọ́ ẹ̀ ò ara show ò lè jókòó báyìí. Ọwọ́ ẹ̀ máa gbọ̀n báyìí ni. Ara ẹ̀ máa gbọ̀n báyìí. Ah, irọ́ o.
Ó lè ní problem ká máa mọ̀ o. Pẹ̀lẹ́ àrà pẹ̀lẹ́.
Ọlọ́run á bọ̀ bẹ́ẹ̀.
Because it's normal, honestly. Kójú tiẹ̀ máa tì yẹn mọ̀ pípa míì tó bá rí pé wọ́n bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ lásán. Mo lọ èké wo ni mo lọ ṣe ń jọ yẹn? Èké Mercy Aigbe. Mo pé èké ni mí. Wọ́n bá sọ pé Mercy Aigbe o, wọ́n ní kò fẹ́ ọkọ ẹ̀ sílẹ̀ o. Dẹ̀ ní àwa èké, a dẹ̀ ní pé a dẹ̀ mọ̀ pé irọ́ ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣojú ayé fún gbogbo àwa yìí. Wọ́n sáré lọ pàṣẹ ọ̀pù ni èké yìí náà ni. Bí àwọn ọmọ mi sì wá kan ṣe lọ gbé mi nìyẹn, ló bá lọ gbé mi. Ní bọ̀bọ́ kan bá wọ́ wa lórí, ah, ó máa wọ́ wa o. Ẹ rí. Ó bẹ́ẹ̀ ni àwọn ìyá òṣì, àwọn ìyá kìíní kan, mo yà gbójú, èké is my job. Whether you like or not, o ti bú mi. Àtúnṣe mi. Mo níjọ́ yẹn lásán báyìí, I was shocked. I was like, oh my God, mo ti ṣèké dáhùn. But for somebody to be consistently being on the news for the wrong thing, inú ẹ̀ dẹ̀ máa dùn, kó dẹ̀ máa enjoy ẹ̀. I don't.
No, I'm sure that our first daughter doesn't even agree with that woman. Ọmọ ẹ̀ kò ń ta sí rárá, àwọn èèyàn sọ, àná ọmọ ẹ̀ dẹ̀ mọ̀wé, ọmọ ẹ̀ wà intelligent gan.
Mo ṣe o. Ọlọ́run má jẹ́ ká ní ìyá burúkú. Ha!
Èpè ló ràn ṣe bá ní bàbá ẹ̀ náà rìn lọ ní Ọlọ́run dáríjì mi.
Ìì, ó mà ṣe o, wọ́n lọ sí Mẹ́kà. Àbí bó lẹ lọ lọ?
Àti Àjọkẹ́ wọ́n ní sórí social media lọ́la ẹjọ́.
Tí yá bá yín ẹ̀kú lójú. Èmi náà lọ kúkú máa gbé, má dẹ̀ ra bẹ̀wọ̀n, ẹ má bínú, èké náà ni. Èké yìí náà ni, ẹ má bínú. Abẹ̀wọ̀n náà ni. Ẹ̀hẹ́n.
Àwọn ọmọ ẹ̀ ṣé tó ti láwọn ọmọ tó dàgbà báyìí ṣẹ̀gẹ̀t. Ṣé ó ń try àti protect àwọn ọmọ ẹ̀ ní àbókàn disgrace àwọn ọmọ ẹ̀?
I'm telling you, when you nǹkan tí máa sọ fún àwọn èèyàn nìyẹn, táwọn ọmọ yìí bá ti dàgbà tó stage kan life, are things they must not see you doing. Nǹkan tó máa ṣe méjì wọn, tó máa disgrace ilé, tó máa disgrace ọ̀nà.
Because àwọn ọmọ yẹn ti dàgbà.
Ẹbí ẹ̀ lásán, not to talk of your own children.
Ọmọ yẹn ti fílẹ̀, wọn ò rójú.
Tó bá lọ́mọ tó over 18 years ma, wàá wá máa ṣe òṣì orí.
Wọ́n ti pọ̀ jù, ọmọ 13 years old.
Oh God. Well,
Èmi gan ọmọ 9 years, ọjọ́ tí mo bọ́ta ń bẹ̀ yẹn tí mo kàn mí ò wọ bàtà bọ́ta kọ̀ bọ́ta sẹ́nu ọ̀nà. Mo mi ní mọ́.
Thank you, Joviden.
To wear slippers. I'm sorry.
Ẹ lọ jẹ sàárì, ẹ lọ jẹ sàárì, àbí kí lẹ ẹ àyànfẹ́. Ẹ ti ẹ̀dùn náà kẹ́ tó lọ jẹ sàárì, ẹ jọ sáré kọ́ wa, ṣé èèyàn lè dóko during àwẹ̀? Mo kàn fẹ́ mọ̀ ní ẹjọ́, mo fẹ́ mọ̀. Àyànfẹ́.
Of course that ẹ bá ti ṣírun.
Tá bá ti ṣínu.
Ẹ bá ti ṣírun, tó bá dẹ̀ ti tó time sáré dẹ̀. Orú gbogbo time yìí sìn, ẹ lè máa ṣe kéré wa.
Okay. Cause ẹ mọ gíìsì tí mo fi sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé alájà wa kálà káó káó àbí kí ló ń jẹ́ tọ́lọ́dọ́ àbúrò ọkọ àbúrò wọn, ẹ ṣáà mọ̀ tọ́dọ̀ ọkọ àbúrò wọn. Ṣó ti yé? Tó sọ fún wa pé tá bá ti rí ẹsẹ̀ ọkùnrin àti láti jọ yẹn, àti máa ń jẹ́ kí n lọ wo ọmọ ọ̀ka ọkùnrin ọlọ́kùnrin ni okó ni mò ń wò lára wọn. Àwọn ọlọ́kọ wa, àwọn náà pé wọ́n wá sọ fún wa pé tá bá ti ṣínu, èèyàn lè dó pé kó máa dó ní màá tiẹ̀ béèrè lọ́wọ́ ẹlòmíì torí àti.
Before the sáré. Okay. Àǹtí Àjọkẹ́, ẹni tí ò wá ní ọkọ tó máa dún nǹkan, kí ló fẹ́ ṣe?
Eh? Ah, á lo dídò náà ni, kó má tiẹ̀ lọ ṣe, kó má lọ bá bàbá tí nìkan ló lè ṣiṣẹ́ for now.
Làǹdẹ́ náà ti ń ṣe true and
Láńdẹ́wọ́ èyí tó sọ pé tó máa ṣe wọ́n ní pé òun lo 2 hours, irọ́ ló ń pa, kò lè dóbò. Tó bá lè dóbò.
Ó lóun kó máa romance gan, ó lóun máa romance gan.
Ọ̀ lọ́wọ́ anyway, wọ́n rò má sí náà.
Àǹtí Àjọkẹ́, bóyá ká lọ bá Làǹdẹ́, ẹ jẹ́ á lọ bá Làǹdẹ́.
Èmi kí Ọlọ́run máa jẹ bàbá tí kò lè ṣe ẹ̀gbọ́n tí yẹn sọ pé bàbá tí ó kó bàbá tí ò lè, ó kó bàbá tí ò lè.
Àǹtí Àjọkẹ́, Tó autism yẹn, mọ̀ pé wọ́n máa ń good gan ṣá.
Kí la máa wá ṣe báyìí?
Ẹ
Kí ló ń fi life wọn rò?
Okay, so ẹ rò pé bóyá that guy is autistic, àbí ìyẹn Lande, àbí?
It's autistic, yes. It's because a lot of Nigerians just go
Don't of course, yeah.
The guy is autistic. You should know autistic.
Tóní ó dẹ̀ máa ní ó dẹ̀ tóbi.
When you see children that are stillbirth or have autism, they are on medication. That medication alone, wọ́n máa ń trigger nǹkan tí o by the time tó bá fẹ́ kàn, wọ́n máa ń good. Ah, àǹtí ẹ má jẹ́.
Ó máa ń gùn torí Ọlọ́run sáré kọ́ wa nìyẹn. Báwo ló ṣe máa ẹwẹ́ tó fẹ́ lọ kírun, ẹwẹ́ tó fẹ́ lọ kírun, ó yẹ ìyẹn kọ́ mi jà, ìyẹn sáré kọ́ wa.
Àǹtí Àjọkẹ́, any medication, prescribed medication, when they, sexually they are always good. Àwọn tó ní severe autistic yẹn, tẹ́ bá rí wọn, tó bá ní kinní yẹn lára, jẹ́ pé wọ́n kàn rí obìnrin lásán. Tó bá fẹ́ kàn where I work in the hospital, I must tell you the truth. So a lot of them, I've seen them. I've worked when I just came to United States, I worked with the developmental disability children there. And the teens part of them.
I've worked with them too, and mo máa rí wọn tó máa mú, a máa gbé kinní, a máa ń gbé kinní fún wọn, wọn á máa fi, you are right.
Yes, ẹgbẹ́ ọmọ wà fàtà gan.
Hey, ah,
Tó bá yẹ pé ẹ̀kúlé ni wọ́n lọ, tó bá fẹ́ ní sex, àti Àjọkẹ́, tẹ́ bá rí wọn bí tó ti ní sex, ẹ̀rù máa bà yín pé ah.
Iṣẹ́. Yéèpà.
So that is why ẹ máa rí pé àwọn tí wọ́n àwọn tó ṣiṣẹ́ ní facilities yẹn.
Àǹtí ṣẹ́yìn wà níṣẹ́ máa lọ yọjú Plastic ṣe máa lọ yọjú.
Ah, kíláàsì gbóná o.
Àǹtí Àjọkẹ́ nìyẹn.
So ẹ jẹ́ sòótọ́ fún yín, ẹ mọ̀ pé of them tó bá dé láti daycare wọn yẹn tó máa ń kó wọn lọ láàárọ̀. Wọ́n máa ní girlfriend wọn tó máa ń Sometimes a máa ń supervise wọn because a lot of them máa ń lóyún.
Tó máa wá bá wọn.
Tàbá kàn ní tàbá excuse wọn díẹ̀ báyìí, tẹ́ bá máa padà lọ, wọ́n ti ń ṣe kàn lórí chair báyìí, ẹ máa máa rí wọn. Mi ò mẹ́ni tó ń kọ́ wọn ní nǹkan.
Bọ́ra báwo lára tí ń ṣe máa ń feel tẹ́ bá rí wọn báyìí, ìránú yín máa ṣe mí o.
I came to United States when I was 16, so I was a virgin. If you marry, I was a virgin till I was 30 years.
Ẹ tọ́ wò rárá, ẹ dàbí àwọn àti alájà ká ó èyí máa ṣe o.
I mean, go. I was a virgin because of kind of home tí mo ti like got married.
Good home. Ẹ wá láti ìsàlẹ̀ Èkó, ká ní ìsàlẹ̀ Èkó ni ìwé wá ti fọwọ́ ọwọ́ já gbogbo òbó yín. Ẹ wá bí wá ń sàlẹ̀ Èkó.
Lọ́wọ́ àwọn ọmọ Èkó pàtàkì. Bọ́ 30.
Ah, ìkà ló ṣe fún wa ń sàlẹ̀ Èkó, kò dẹ̀ ní dá fún gbogbo àwọn bọ̀dá àsàkó yẹn Ọlọ́run tí bá rò nǹkan tó ṣe.
Ẹ bèrè iṣẹ́.
Àǹtí Àjọkẹ́, ẹ ṣì máa ṣe program tí máa sọ story mi fún yín.
Eh.
Oh, despite pé mo jẹ́ virgin gan, it was really horrible. Because wọ́n ní program tẹ ṣe ń gbà kan tí mo pè tí mo fẹ́ sọ̀rọ̀, but line yóò dá yẹn. You were talking about marriage. And I really want to share my experience with other
Oh, please. We would like to hear. We would like to hear from you.
Yeah, I changed my name then because I wanted to talk to you so you can share it with women, but Next, I left it. I just let it go.
Okay, we are coming tomorrow. Lágbára Ọlọ́run, tomorrow evening, you can come and share it with us. No network obomi da, bóyá network mi ni ò da. What do you mean by that? We don't mind tomorrow to join us and in the evening like this, and let's share the experience with others if you please.
Oh yeah. But tí bá máa next time, tí bá, I mean, tí bá máa wá lọ́lẹ̀, jẹ́ n change orúkọ rẹ̀ or kí n
Ẹ lè change, ẹ lè ṣe, because there is this program about Tope Alabi. I really want us to talk about it. It's been going on for about 2 weeks now, since the wedding of our daughter. I have somebody that is coming to share she has with Tope Alabi, because Tope Alabi change orúkọ ọmọ yẹn. Gbogbo nǹkan tí Tope ń sọ síta, it is not true. Sorry, allegedly ni o. So we can talk about it tomorrow.
Nàìjíríà ní ẹjọ́.
Allege ni o, allege ni, ẹ má fọlọ́pàá gbé mi o, ẹ ṣàánú ilé èèyàn o.
Don't come for her.
So you were a virgin, so aha, so ẹ máa sọ yìí tẹ̀ ẹ sọ yìí lọ ẹyọ kan.
Not that I went to Osu for a few years because I had fast.
Jovi them.
I went back to Nigeria. So I came in. So I went back to Nigeria and I went to Osu. I now came back, but I was a virgin till I got married anyway. And my marriage was very No, wasn't I married though.
Sweet. Thank God.
I just remarried again.
Yeah, you will come and share it with us tomorrow. Please don't share it now because I want to come tomorrow and come and enjoy. You will share it. If you don't share it with me, you know, Mama, why you kiri ni? Masari follow yín, Masari DM yín. They don't leave us, help us our condition. No. We want to share your experience with others. We want to learn. Like this one we have talked about today. And our show might see that we are talking about the truth of the matter is a lot of ladies are out there borrowing just to live that extravagant life that they cannot afford. How much do I earn monthly? How do I want to cope with buying 1.8 naira lace? So many of these people are being deceived by social media. They go to social media, they see the kind of lives these people are living because they are, you are tempted to go their way. Wàá máa wò pé mo lè bí gbé wá irú ta ni mo ní kí n lọ fẹ́ daddy wa tí mo gbé sílé tí ò lè ra gold 10 million, 20 million fún mi. It's all about fake life. Yes, ma'am.
And you know what? I have had somebody tẹ́ pé ṣẹ̀gẹ́ for the fact pé àwọn èèyàn wọ lace owó ńlá látẹ̀ ń sọ yìí. She approached me and she said, "Ah, lace yẹn, òun náà máa bá wọn rà."
HOH yẹn.
Ẹhẹ́n, wọ́n dẹ̀ máa bá wọn rà, ó máa bá wọn wọ̀ ọ́. Kọ́ lè mọ̀ pé tó bá kíríkíní ẹ̀kan, òun kàn máa wọ̀ ọ́ ni. Wọ́n á sọ fún wọn ní
Thank you so much, Princess. All my gifters, thank you so much.
Bọ̀dá àpẹẹkọ̀ bẹ̀ẹ́ kọ́ mọ̀ pé ẹ ló. You just wait. Òun tẹ̀ tí wọ́n rà ní $1,800 ló rà.
Èyí imagine, ẹ jọ̀ọ́ yọ ló ń bọ́ láti ń rówó yẹn náà, ẹ jọ̀ọ́.
Wọ́n ní kí lẹ fẹ́ rà.
Ọmọ ọ̀rẹ́ mi fẹ́ ṣe ìyàwó ní April. Àǹtí Àjọkẹ́ two point
Ẹ kálẹ́ o, mummy wa, ẹ káàbọ̀ mà o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má lọ já gold o, ẹ má ya gold o.
I love our show so much, so much.
And people are wearing it.
The story today, honestly.
Oh God.
Nǹkan tí mo kàn fẹ́ sọ, ṣé ẹni pé wọ́n lè ra gold 1.8, ẹni tó bá lówó ẹ̀ kó rà tó ti yáwó lọ́wọ́ anybody.
Yes, ma. Of Bẹ́ẹ̀ ni.
Mo kì í ra lace kékeré, lace mọ́ sí mi máa ń tà kan fi kú.
Ee, aṣọ ni màmá yín ń tà ní gọ́tà.
Irọ́, wọn taṣọ ń gọ́tà.
Ah, sorry, sorry, ẹ má bínú, mo bí gọ́tà ló ti ń tà fún.
Nǹkan tí mo máa ń ṣe every year, I told myself, I'm in Canada. I work so hard. Every year I tell myself,
You want to give yourself the best.
I want to give myself one love lace. Wọ́n ṣe mọ̀ wọ́n ti máa ń ṣe. Mo léèyàn tí mo máa ń rà lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, LC Fabric.
Yes, ma.
Ṣé ní táwọn ọ̀rẹ́ mi bá ti ń ṣe party, mo ń bá wọn máṣọ, wọ́n máa ní mi ò máṣọ.
Mi ò lè wọ nǹkan tẹ̀ ń rà.
Because at the end of the day, mi ò ní lè wọ̀ mọ́.
Try máa lọ́ máa gbé síta. Lọ́ máa tẹ̀.
Exactly. At the end of the day, ẹ mọ̀ nǹkan tí máa ṣe This year alone, mo ti dodge aṣọ ẹbí mẹ́ta, which is about 250.
Win what?
So that 250, I will send it to Elsie's Fabric. Ọjọ́ tó wù mí, á kó mi fún mi, á kaṣọ.
Akaṣọ fún yín.
Tó pé èèyàn ra aṣọ ńlá, it doesn't really that pé èèyàn kọjá èèyàn. Tó o bá ti mọ bó ṣe lè plan ayé ẹ̀. Ọmọ nílò òyìnbó la wà, we all know how we do two, three jobs.
Bẹ́ẹ̀ni.
We work so
I have a friend tí ò believe in gold. Kò like ẹ̀. Nǹkan tó ní kálukú ara kó rà, but kí èèyàn máa kọjá èèyàn, oh my God. I think it's not just fair. Thank you so much. Nǹkan tí mo kàn ní sọ nìyẹn.
Ẹ ṣé gan ma, thank you so much. We are with you. Thank you, ma. Ta ló tún join wa? Baba Surulere, you're welcome, ma.
Yes ma, ìyẹn ọkọ mi àtàtà.
Yes ma, ẹ ṣé ma. Ṣé ok, ọmọ Èkó ló ń doyin? Káàbọ̀ ma. Ẹ máa ó àwọn ìyàwó wa ta lọ mú látoko, ẹ káàbọ̀ ma.
Abúlé Ìjẹ̀ṣà. Ṣé ti rí kinní kan tèmi fẹ́ sọ ni pé ṣé dandan lèèyàn ń bá yàn rìn ni? Nǹkan ẹyọ kan yẹn, ṣé dandan ni? Upbringing láyé yìí ó má ta. Bí ṣe wà yìí, mi ìná rẹ̀, mi ìná ta. Ẹlò ẹlò ni. Mi dẹ̀ ń tà. Aṣọ ẹbí wọ́n ṣe ní Korea. Ṣé dandan máa raṣọ 20 million ni?
If you can't afford it, like Auntie said, Auntie Bola, if you can afford it, buy it. But if you can't, má ṣojú kòkòrò.
Apart from pé èèyàn ti dẹ̀, ẹ jẹ́ ká wo aṣọ yìí. Mo ra ìgbà tó mọ mi fẹ́ ṣe graduation 13 years ago, mo ra aṣọ kan 80,000, $80 per yard, ó jẹ́ 400. Àtàjọkẹ́, 13 years yẹn mo ti wọ aṣọ yẹn gbẹ̀yìn o. Ibẹ̀ ni mo ti
$500 ní òwò ó wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀ mà. Èmi wọ́n máa bára wa mà. Bẹ́ẹ̀ ni mà, ẹ jẹ́ káwa obìnrin máa bára wa sùn tọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. Ó tọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. Ìgbà yẹn mo wá wò pé òkè tó bá aṣọ bá ti ju 200, mo wà nílùú tán ti ń ṣaṣọ South Korea, kò mí pé mo gbọ́dọ̀ máa wé mi bẹ́ẹ̀ yẹn. Ṣé you understand?
Yes, ma'am.
Tá bá tún sọ̀rọ̀ gold yìí náà, kò sí ẹni tó ti dàgbà dáadáa, kò sẹ́ni gold kọ́ láti kékeré. Àtàjọkẹ́ ti bá parọ́. Tó bá bímọ láyé àtijọ́, 60 bag.
Nǹkan tó máa fi pé gbogbo ẹ̀ tó máa kó sí wọn rẹ̀.
Gbogbo Ọwọ́ Gold yìí náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ right.
Bàtà máa fi tó bíi 20 years tí ìyá mi gba Jésù, táwọn bàbá Deeper Life dé, Ọlọ́run ìsọ̀rọ̀ ọmọ bàbá mi. Ìyá mi kó góòlù, wọ́n ló dà sómi ní àmọ́, bó dà sí ṣòkòtò ní àmọ́. Tó nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tágbára wa bá ṣe nǹkan, ká ṣe kinní yẹn, but it's compulsory.
Yeah. If you can't afford it, God bless you.
Shine bọ̀bọ̀. Yeah,
You can't afford it, don't go for it.
Lọ́lọ́dẹ̀ kọ́ ni kẹ báyọ̀ ṣọ̀rẹ́. Èwo nítorí mo fẹ́ bára aṣọ ṣọ̀rẹ́, kí ló kàn lára aṣọ? Kí nìkan tó dàbí ìgbín kò nẹ́sẹ̀ yẹn.
Ah, ẹ tún ń búyàn ní èyí.
Mi ìbú màmá ẹ mọ̀ kọ́.
Ẹ kàn ń ṣàlàyé ni. Characteristic wa.
Má wàá fún bàbá sùúrù lérè, ṣùgbọ́n pé mo ní sùúrù lérè lèmi o.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ, ẹ jẹ́ ká sùúrù. Mo bá wọn ṣe gèlè níbí báyìí. Wọ́n lọ ra gèlè yẹn wá. A dẹ̀ ṣe nǹkan kan náà ni, kò sí yàtọ̀. Ẹ má jà tanra wa. Wọ́n gbé jáde. China ni kò ṣe dáadáa. China ò mi lè raṣọ China, mi lè wọ̀. But at the same time, ẹ jẹ́ ká àwọn obìnrin, especially àwa màmá, ẹ jẹ́ ká kọ́gbọ́n díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, yes ma.
Nǹkan tá a bá ní kó máa tẹ́ wa lọ́rùn.
Yes ma. God bless you.
Tá a bá dẹ̀ bẹ́yàn rìn, tó bá fẹ́ yá nǹkan tó ti kọjá ẹ̀mí wa, ẹ má jà yá. Ẹ ṣé mà. Ẹ má jà yá.
God bless you.
Iṣẹ́ yóò easy àṣe.
Thank you so much. At all.
Bí mo mi ọlá ṣe sọ, iṣẹ́ mẹ́ta, iṣẹ́ mẹ́rin. Kò easy rárá.
Issue tó ti ń pariwo gan, sequence gan ló pọ̀ jù bẹ́ẹ̀, sequence.
Òun náà ni mi shine shine bọ̀bọ̀, ẹ̀gbọ́n kan tí mo sọ, mo ní
Wọ́n ní shine shine bọ́bọ́ ni.
Ọmọ ẹ̀ ní April, ó máa ṣọ 25. Mo ní kí ló dé? Ó ní tí ìbára wọn bí mi dáa. Mo ní ṣe dandan ní kí
$2,500.
2.5 million.
2.5 million. Ayé mi.
Nígbà tó máa di.
Náà máa ṣàánú mi o, máa help condition mi o, kémi náà má lè máa báyìí o, help condition mi, Ọlọ́run. Eh?
Àjọkẹ́, má máa aṣọ tó kọjá ẹ̀mí, ẹ ra aṣọ 150, ẹgbẹ̀lẹ̀ 200.
Jọ mú ta glasses, ẹ ṣe help condition mi, ẹ ṣáà ra glasses lọ́wọ́ mi, ẹ help condition Àjọkẹ́.
Glasses lọ́wọ́ yín, owó postage tó wá sí South Korea yẹn àkọ́kọ́ tẹ̀ tó gbẹ̀mí.
Nǹkan tó ń kéèyàn náà ni àwọn tó Amẹ́ríkà dẹ̀ ń ṣe àmú like America, ẹ̀yin Amẹ́ríkà, I love you, I keep you are the best. Àwọn Amẹ́ríkà wọ́n á tún sanwó postage. Mo like àwọn Americans.
Ẹ jẹ́ àgbẹ̀ fún wọn.
Wọ́n ò jọ àwọn UK yìí, báwo wọ́n ṣe káwọ́ sókè bí bọ̀dá mi Fáṣọlá nìyẹn.
Àwọn Amẹ́ríkà, Chicago, ah, Minnesota, ọ̀gá ni wọ́n o.
Ẹ ṣé jàre. So thank you so much, everybody. We have learnt one or two things here. Ká má kẹgbẹ́kẹgbẹ́. Irú àǹtí ẹni yìí, mo bá ṣe fẹ́ cope. I don't know how she's going to, because owó yìí, ah, ó mà ṣe o. Ẹ jọ, ṣé ìwọ́n máa rówó yìí gbà ṣá?
Àǹtí ẹnì wọ́n ní gold rẹpẹtẹ, wọn ò wọ́, but àwa in-law social media yọ̀ là ń béèrè gold yẹn padà lọ́wọ́ àrà.
Ok, ṣé pé Yẹn ò worry mọ́.
No, ẹni sùúrù. Ṣẹ́rí, tó bá ní gold 500,000 naira àbí whatever tó bá jẹ́, tó bá yẹ pé hook ẹ pé hook ni o, kò ṣe the real earring o, hook ẹ péré ló sọnù, o máa túlé bíi pé owó ẹ̀kú ni.
No get shame. T Glam said that money is gone. Ara no get shame.
Wọ́n máa wá kiri ní.
Oh my God.
Máa wá ní ẹ̀párọ̀, àǹtí mi, mo ń wá
Wọ́n máa wá níbi ọkàn yóò ẹ̀ nílé sùn.
Huh.
Ẹ̀párọ̀.
Ẹ mọ spirit tó wà behind gold ni. Tó bẹ́ẹ̀ pé ọmọ mi sọ ẹ̀rìn létí kan lọ́jọ́ kan báyìí, ó sùn, ó sọ ẹ̀rìn létí kan nù lásán. Ṣe tí mo jí láàárọ̀ tí mo ìwọ ẹ̀fún báyìí, ṣe tí mi ò rí kíkan létí ẹ̀ báyìí, ṣe orí mi ti.
Ara yẹn á máa gbọ̀n ni.
Ṣe rí, like 3 days after, ó bá mú wá fún, I found it.
Ah, ara yẹn wá wálẹ̀.
Ṣe rí ẹni hook ẹ̀yìn ẹ̀ àárí o. And tó lè ti kọ́kọ́ sọ ẹyẹ kan nù tẹ́tẹ́lẹ̀, ẹ mọ̀ pé ìkan round, àwọn round yẹn, ẹ kàn máa clip ẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá di other one tó ní hook lẹ́yìn yẹn, ó sọ yẹn nù. Mo lo èyí tó ní round yẹn kan, mo lo ní hook kan fún, mo wọ́ fún bẹ́ẹ̀ ni. Pé wọ́n ti di mi bá yín sọ̀rọ̀ ni. Ṣé wàá rí èyí tó sọ hook ẹyẹ kan yẹn nù yẹn, ṣẹgẹ́tì ìyẹn ìpín yín wá hook yẹn tí mo yín bá yín sọ̀rọ̀ yìí, tó máa hùrà ní dábì $50 àbí $40. Hook kékeré tẹ̀ra wò yẹn, ìkan tí wọ́n ní fún yín lọ́fẹ̀ẹ́. Tó bá dẹ̀ ní $50, ẹ̀yìn máa ti kókó ọbẹ̀ kan.
Ó ga o.
Ṣé nǹkan tí mo sọ?
Ó yé mi mà.
Àwọn ìgbà tí fídíò yìí jáde
Love you all. Bye.